Tó gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ó yá, ẹnì ṣó ń lẹ̀sà, ẹ ṣe.
Ó wà fún gbogbo wa. So àwọn dẹ̀ fi prove ẹ̀ fún wọn otherwise, so a lè jọ learn nǹkan tí àwa ò mọ̀, wọ́n fẹ́ fi mọ̀ wá, wọ́n fẹ́ fi wọ̀n wá. So Mr. Aliwaliyu, mo sì rẹ́yìn náà lọ́sàn-án yìí, ẹ ti tẹ́ ti ṣépè fún mi. Aliwaliyu.
Kí lẹ̀yin sọ kí n tó ṣépè fún yín?
Máa fẹ́ nìyẹn lẹ̀, ẹ má tiẹ̀ máa ṣó concern bọ́ bá ṣe
Ṣe lè bá wa continue ibi tí àfa
Ètò tá à ń ṣe ni pé ẹ ṣe lè ṣàlàyé fún wa bí Ramadan ṣe bẹ̀rẹ̀, ta ló kọ́kọ́ gbàwẹ̀ tí Muhammadu tó gbà.
Ṣebí ẹ̀yin lẹ́ ń ka kí fúnra yín bíbá yìí tẹ̀ ń tù.
Ètò tá à ń ṣe nìyẹn. Tí ẹ bá lè dá sí, ẹ lè bọ́lẹ̀ àráyè ẹjọ́ wẹ́wẹ́.
Ọpọlọ yín ò lọ bẹ́ẹ̀ sí máa lọ kà á tẹ́ sí máa tù.
You can just imagine.
Ṣe get?
You can just imagine nǹkan tá à ń sọ lélẹ̀.
So ẹ má máa tó bá ti dé tó fẹ́ rojọ́ ẹ̀ kàn, tó bá ṣe pé tó bá ti dókè kókàn ká bá sọ̀rọ̀, torí tá bá ti ń bá wọn sọ̀rọ̀ ebú ọjà yẹn, ìyẹn ló fẹ́ sọ, wọn ò ní nǹkan kan lórí.
After all, àwọn èèyàn náà lè, àwọn èèyàn náà, àwọn èèyàn yín kúkú ń rí yín bẹ́yìn náà ṣe ń bẹ́ẹ̀ ṣe ń ṣe. So ká continue. Gbogbo wa rí i pé gbà tí a kírun lẹ́ẹ̀kan, a kà àwọn áyà kan. Mo dẹ̀ mọ̀ pé tí wọ́n bá ka àwọn áyà yìí fáwọn èèyàn wa, ká ní Ọbaṣọlá wà níbí, àní kán bá wa kà á ní Lárúbáwá, gbogbo yín máa àwa jẹ́ kí gbogbo yín ṣe àmì, because normally tí wọ́n bá kà á ní Lárúbáwá fún yín, àmì náà ni gbogbo wa máa ṣe, torí pé a ò mọ ìtumọ̀ ẹ̀. So nǹkan kan tó dẹ̀ ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nìyẹn la ṣe ń sọ fún wọn pé kí wọ́n tó ka, téèyàn kan bá ń ka nǹkan kan fún yín, ẹ mọ ìtumọ̀ nǹkan tó ń kà fún yín kẹ́ tó máa ṣe àmì àṣẹ sí nǹkan tó ń kà fún yín. Ìyẹn ni ó fi hàn pé ọpọlọ wa ó ń ṣiṣẹ́. Kéèyàn kan débì kan, bóyá ọ̀rọ̀ what is a pronoun ni wọ́n ń sọ àbí what is a noun ni wọ́n ń sọ fún yín ní Lárúbáwá, wá ń ṣe àmì ṣe understand? Kò really make sense. So nǹkan tí ó wà nù àyà yẹn àti àwọn àyà tó kù tí a fi kírun, òun ni máa tú, máa kà, máa tún kà, so a lè jọ rí. Ìdí ni pé ẹ̀yin náà lè rí i pé torí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n ka, wọn ò mọ̀ túmọ̀ nǹkan tí wọ́n ń kà fún wọn lórí ìrun, òun ló ń fà á tí a fi wà nínú ìdè ẹ̀sìn yìí, because mo mọ̀ pé ìran Yorùbá ló lọ́gbọ́n jù, àmọ́ torí pé wọ́n manipulate wa pẹ̀lú language, Arabic language, tí wọ́n sọ fún wa pé èdè tó mọ́ ni. Irọ́, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kò sí èdè tó mọ́, kò sí èdè tó dáa tó èdè Yorùbá lágbàáyé. So tẹ bá dẹ̀ wo inú Quran, gbogbo ọ̀rọ̀ inú Quran, ta ló ń bá wí inú Quran? Muhammadu. Muhammadu ni wọ́n bá wí. So aka Quran 65, Atalak talẹ́ni yìí.
Má bínú, àti lẹ́rí ẹ̀ mọ́ káàbà ẹgbọ́n sókè sọ.
Aka Quran 65, a dẹ̀ ka from verse 1 to 1 to 5. Aka 1 to 5. So kí mo mọ̀ bí tó bá kà bá tá bá ń kírun náà lórí ìrun, bá ṣe máa ń kà náà nìyẹn. A máa kà wọn àyà yẹn ní Lárúbáwá, àwọn èèyàn dẹ̀ máa ṣe àmì, wọ́n á dẹ̀ máa kírun lójúra wọn báyìí, wọ́n ti sin Allah. So ó ní ìwà ànábì. So mo fẹ́ kà á ká lè tún jọ gbọ́ lẹ́ẹ̀kan sí i. Nígbà tí ẹ bá fẹ́ kọ àwọn obìnrin yín sílẹ̀, nǹkan tó ń kà ní Lárúbáwá nìyẹn o. Ẹ kọ̀ wọ́n sílẹ̀ pẹ̀lú òǹkà ọjọ́ opó ìkọ̀sílẹ̀ tí wọ́n máa ṣe, kí ẹ sì ṣe òǹkà ọjọ́ opó ìkọ̀sílẹ̀ náà, kí ẹ sì bẹ̀rù Allahu Olúwa yín. Ẹ má ṣe mú wọn jáde kúrò nínú ilé wọn o, àwọn náà kò sì gbọdọ̀ jáde àfi tí wọ́n bá fẹ́ lọ ṣe ìbàjẹ́ tó fojú hàn. Pé àwọn ìyàwó yín tẹ́ fẹ́ kọ̀ sílẹ̀, wọn ò gbọdọ̀ jáde o, inú ilé náà gbọdọ̀ wà, ẹ gbọdọ̀ jẹ́ kán jáde. Tí wọ́n bá ti jáde, wọ́n ti lọ ṣe ìbàjẹ́ nìyẹn. Ìwọ̀n yẹn sì ni àwọn ẹnu ààlà òfin tí Allahu gbé kalẹ̀. Ẹnikẹ́ni tí ó bá tayọ àwọn ẹnu ààlà òfin tí Allahu gbé kalẹ̀ yìí, ó kúkú ti ṣàbòsí sí ẹ̀mí ara rẹ̀. Ìyẹn ni pé obìnrin tó bá ti tẹ́ jẹ́ kó kúrò nílé, time tẹ́ fẹ́ kọ̀ sílẹ̀, kò gbọdọ̀ jáde. Ìwọ kò sì mọ̀ bóyá Allahu máa mú ọ̀rọ̀ tuntun kan ṣẹlẹ̀ lẹ́yìn yẹn. Ó wá tẹ̀síwájú, verse 2.
Nígbà tí wọ́n bá fẹ́ parí òǹkà ọjọ́ opó wọn, ẹ mú wọn mọ́ra ní ọ̀nà tó dára tàbí kí ẹ kọ̀ wọ́n sílẹ̀ ní ọ̀nà tó dára. Ẹ fi àwọn onídéédé méjì nínú yín jẹ́rìí sí i, kẹ́ ẹ tún ní àwọn tó máa jẹ́rìí sí i pé ẹ fẹ́ kọ̀ wọ́n sílẹ̀, kí ẹ sì gbé ìjẹ́rìí náà dúró nítorí ti Allahu. Ìyẹn ni a fi ń ṣe wáàsí fún ẹnikẹ́ni tí ó bá nígbàgbọ́ òdodo nínú Allahu àti ọjọ́ ìkẹyìn. Ẹnikẹ́ni tí ó bá wá ń bẹ̀rù Allahu, ó máa fún un ní ọ̀nà àbáyọ nínú ìṣòro, ó sì máa pèsè fún un ní ayé ní ààyè tí kò ti rokàn. Àti pé ẹnikẹ́ni tí ó bá gbẹ́kẹ̀lé Allahu, ó máa tó o. Dájúdájú Allahu yóò mú àṣẹ rẹ̀ ṣẹ. Dájúdájú Allahu ti kọ òdiwọ̀n àkókò fún gbogbo nǹkan. Verse 4, ó wá ní àwọn obìnrin tó ti sọ̀rètí nù nípa nǹkan oṣù ṣíṣe nínú àwọn obìnrin yín. That is, ìwọ tó bá fẹ́ kọ obìnrin sílẹ̀, obìnrin tó fẹ́ kọ̀ sílẹ̀ yẹn ó ti dàgbà, ó ti wọ menopause. Tí ẹ bá ń ṣe iyèméjì bóyá ó wá ń wò pé ah, ṣó ti wọ menopause ni àbí kò ti wọ menopause, àbó lóyún ni. Allah ní òǹkà ọjọ́ ìkọ̀sílẹ̀ wọn òun ni oṣù 3. So oṣù 3 yẹn, obìnrin yẹn ò gbọ́dọ̀ jáde kúrò nínú ilé, ó gbọ́dọ̀ wà pẹ̀lú yín nínú ilé. So ìyẹn ló máa fi wọ̀nyí pé òkè kò lóyún, ó yá, ẹ lè kọ̀ sílẹ̀. Ó wá ní bẹ́ẹ̀ náà ni fún àwọn tí kò ì tí ì máa ṣe nǹkan oṣù. Àwọn wo wá ni àwọn tí kò ì tí ì máa ṣe nǹkan oṣù? Ìyẹn ni àwọn ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ọmọ ọdún 4, ọmọ ọdún 5, àwọn ọmọ píníṣín tí ò tí ì máa ṣe nǹkan oṣù. Tó túmọ̀ sí pé nínú Islam, o lè fẹ́ ọmọ kékeré tí ò tí ì máa ṣe nǹkan oṣù. Àmọ́ ṣe pé gbogbo nǹkan tí mò ń kà yìí, tá bá ń kà ní Lárúbáwá, àmì la máa máa ṣe. So o lè kọ àwọn obìnrin yẹn sílẹ̀, àwọn tí ò tí ì o lè fẹ́ wọn, àwọn ọmọ píníṣín. So dẹ̀ ní ìkọ̀sílẹ̀ wọn náà ní oṣù 3. Àmọ́ àwọn olóyún, ìkọ̀sílẹ̀ tàwọn yẹn ní pé tí wọ́n bá ti bí ọmọ inú wọn. Mo wá nǹkan tí mo wá ń try láti sọ bí ni pé iṣẹ́ mọ̀ pé tí wọ́n bá ń ka kínní ní èdè abínibí, èdè táwọn èèyàn mọ̀, àwọn èèyàn máa ti fura. Àwọn ọ̀yà wa wọ́n mọ̀ yìí pé ah, wọ́n mọ̀ yìí pé nǹkan burúkú ni kí èèyàn fẹ́ ọmọ kékeré. Wọ́n á wò pé ah, ọmọ kékeré báwo? Ní pé so nǹkan tí Allah ń sọ ní pé àwọn ọmọ ọdún 1, ọmọ ọdún 2 wọ́n lè fẹ́. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ má gbàgbé pé a ti kà á níbí yìí pé ìwọ tó bá fẹ́ ọmọ kékeré, bóyá ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ọmọ tó sì ń mọyàn lọ́wọ́ nínú Islam, irú ìwọ tó jẹ́ ọkọ, ó tún ní bó ṣe lè ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọ yẹn. Wọ́n ní nǹkan ọmọkùnrin ẹ̀ o lè gbé sí lẹ́nu, o lè máa fọwọ́ pa lára, o lè máa tì ká bọ ọmọ yẹn ń dì, àmọ́ o ò ní fi nǹkan ọmọkùnrin ẹ̀ sí nídìí, àyàfi tó bá ti rí wípé ara ọmọ yẹn ó ti lè gbà á. Gbogbo àwọn nǹkan yìí tó bá wọ̀n sí àwọn ìyá wa, tó bá wọ̀n sáwọn ìyá wa, wọ́n á ti fi ẹ̀sìn yìí sílẹ̀ pé àà, irú ẹ̀sìn wo ni ẹ̀sìn yìí? So fún ìdí èyí, ìyẹn ni àwọn àyà tí a kọ́kọ́ kà tí àwọn èèyàn dẹ̀ máa ṣe àmì sí wípé wọ́n ń ṣe àdúrà fún wọn, kẹ́ ẹ lè rí ibi tí ẹ̀sìn yìí tí ó ti ba ọpọlọ àwọn èèyàn tó ti bàjẹ́ dé. Lẹ́yìn yẹn, lórí ìdúró kejì, a ka Quran 33:37. Ìyẹn ni ó ló ń sọ níbi tí àyà tó sọ̀kalẹ̀ nígbà tí Muhammadu fẹ́ gba ìyàwó ọmọ ẹ̀ Zaid. Nígbà táwọn èèyàn bá ń ka àyà yẹn lórí ìrun tó yé wọn yékéyéké ní èdè Yorùbá, wọ́n á máa wò pé, àwọn náà máa wò pé kí ló kàn wá pẹ̀lú Zaid, Muhammadu kọ Zaid, ó yá àti fi fún ẹ, ó yá lọ fẹ́. Wọ́n á máa rò, wọ́n á rò, brain wọn máa ṣiṣẹ́, but wọ́n ti fi language yẹn, wọ́n ti fi shut brain wọn down. Ẹlẹ́ẹ̀kejì, a tún ka Quran 9 verse 5. Quran 9 verse 5 yìí, òun ni ó pa àyà yìí, ló pa gbogbo àyà ibi tí peace bá wà nínú Quran, òun ló parẹ́. Òun ló sọ pé nígbà tí àwọn oṣù ọ̀wọ̀ bá ti lọ tán, àwọn oṣù 4 kan nínú Islam, òun oṣù yẹn ni wọ́n máa ń yà sí pé ẹ má jẹ́ ká jà. Táwọn oṣù 4 yẹn bá ti lọ tán, wọ́n ní kó máa pa àwọn ọ̀ṣẹbọ níbikíbi tí wọ́n bá ti bá wọn.
Allah ló ń sọ bẹ́ẹ̀ fún wọn pé kán mú wọn, kí wọ́n séde mọ́ wọn, kí wọ́n sì bá dè wọ́n ní gbogbo ibùba. Allah ń sọ bí wọ́n ṣe máa pààyàn. Ibẹ̀ láti ń sọ fún yín pé Allah yẹn ò kì í ṣe Ọlọ́run Olódùmarè, torí pé Ọlọ́run Olódùmarè kò lè sọ àwọn ọ̀rọ̀ yìí. So tá a bá wo gbogbo àwọn nǹkan yìí, à á rí wípé Islam yìí wọ́n mú wá, wọ́n fẹ́ wá fi dàárín wa rú. Wọ́n ti mọ̀ pé nílẹ̀ Yorùbá àwọn ẹlẹ́bọ ló wà níbẹ̀, ẹ jẹ́ ká gbé kínní yìí lọ, ká lọ máa pa wọ́n. Táwọn tó bá ti gba ẹ̀sìn yìí, wọ́n á máa pa àwọn tí wọn ò gba ẹ̀sìn yìí. So ìdí tán ṣe gbé ẹ̀sìn yìí wá nìyẹn, láti wá fi da àárín wa rú. A tún tẹ̀síwájú, a tún ka Quran 9:23. Ìyẹn ní ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ lódodo, ẹ̀yin mùsùlùmí òdodo. Tó bá pé èdè Yorùbá náà fi ń kà fún wọn ni, tán wá ń gbọ́ tí ìmọ̀ọ́mù sọ pé ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ má ṣe mú àwọn bàbá yín àti àwọn arákùnrin yín ní ọ̀rẹ́ ayò tí wọ́n bá gbọ́lá fún àìgbàgbọ́ lórí ìgbàgbọ́. Ẹsẹ̀kẹsẹ̀ ń bẹ̀ làwọn èèyàn máa ti béèrè pé ah, nǹkan tẹ́ ń ká yìí kò yé wa o. Nǹkan tẹ́ ń sọ fún mi ní pé irú èmi tí mo wà yín sìn, tí ìyá mi tó jẹ́ Christian tàbí ìyá mi tí ò ṣe nǹkan kan, tèmi wá gba ẹ̀sìn yìí, so ẹ̀ ń sọ fún mi pé kí n má mú ìyá mi àti bàbá mi ní ọ̀rẹ́ ayò torí pé wọn ò ṣe Islam? No, Ọlọ́run ò lè sọ̀rọ̀ yìí now. This is common sense. Gbogbo wa mọ̀ pé àwọn ọ̀rọ̀ yìí Ọlọ́run ò lè sọ, àmọ́ àbòsí kò ní jẹ́ káwọn àáfàá yìí kí wọ́n sọ òdodo fáwọn èèyàn wa. A tún tẹ̀síwájú, a ka Quran 9 verse 111. Ibẹ̀ ni Allah ti ń sọ pé òun ti ra ẹ̀mí ẹ̀yin mùsùlùmí, òun ti ra ẹ̀mí yín àti dúkìá yín, nítorí pé tiyín ní ọgbà ìdẹ̀ra. So kí ni nǹkan tẹ́ fi trade pẹ̀lú ẹ̀mí yín? Òun ní pé kẹ́ máa jagun, kẹ́ máa pààyàn, kí wọ́n sì máa pa yín nítorí Allah. Ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé Ọlọ́run Olódùmarè ò lè sọ ọ̀rọ̀ yìí. Kí ló dé tó fi máa sọ pé kó máa pààyàn? Kí ló dé tó fi máa ní kó máa pa wá? Tí èèyàn bá ṣe nǹkan tí ò dáa, tí ó lòdì sí Ọlọ́run fúnra ara ẹ̀, ó mọ bó ṣe máa múrú ẹni bẹ́ẹ̀ kúrò nílẹ̀. Tí ó gba àwọn ọ̀rọ̀ yìí, Ọlọ́run ò lè sọ. La ṣe ń sọ wípé ẹ̀yin èèyàn wa, ká mọ nǹkan tá à ń ṣe. A wá bọ́ sí Quran 489, wípé àwọn tí wọn ò gbàgbọ́ nínú Islam, ìyẹn ni pé irú àwa tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n máa sọ pé irú wa báyìí, a fẹ́ kí àwọn tó gbàgbọ́ nínú Allah kí wọ́n kúrò lójú ọ̀nà Allah, kí á lè jọ di ẹgbẹ́ kan náà. Allah wá sọ pé irú wa báyìí, ẹ má ṣe mú wọn ní ọ̀rẹ́ ayò, àyàfi tá a bá wá sí inú Islam. Tá a bá tún wá wá sínú Islam, tá a sọ pé a ò ṣe mọ́, Allah ní kí ẹ mú wa, kí ẹ dẹ̀ pa wá níbikíbi tí ẹ bá ti bá wa. Ó yẹ ká mọ̀ pé Ọlọ́run ò lè sọ irú ọ̀rọ̀ yìí. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ jẹ́ ká gbìyànjú ká mọ nǹkan tó wà nínú Quran. Ayé ti lajú, a ò nídìí ẹ̀sìn, a lè gbé ìgbé ayé wa láì sẹ́sìn. Ẹnikẹ́ni tó bá ti sọ pé tẹ́ bá ṣe nǹkan kan, òun máa fún yín ní reward kan, àmọ́ kóhun tó fún yín reward yẹn, ó dìgbà tẹ́ bá kú. Ẹ̀yin èèyàn wa, scam ni, irọ́ ni. Nǹkan tó ti mú yín tó ti mú wọn tí wọn ti lè fún yín ní reward nǹkan yẹn ní ojú ayé yín, ní ojú ayé yín báyìí, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé scam ni now. Ẹni bá ti kú, ó ti kú. Àbí sẹ́yìn wípé iṣẹ́ ìmọ̀ nǹkan tó ń jẹ́ ikú ni? Ẹ mú ẹran, ẹ pa ẹran wò náà. Ẹran tẹ́ ẹ bá pa, ṣé ó ti tó bá ti kú, ó ti lọ náà. Everything is dead. Brain ti kú, every body, everything ti kú now. Wọ́n wá ń sọ fún yín pé kẹ́ ẹ máa ṣe ẹ̀sìn kan pé, but reward ẹ̀sìn yẹn tẹ́ bá ṣe òun yín pé wọ́n máa fún yín láwọn nǹkan kan, but ẹ gbọ́dọ̀ kọ́kọ́ kú kó tó fún yín. Ó ṣòwò wípé àwọn people yìí wọ́n ń finger brain wa, wọ́n brainwash wa, wọ́n parọ́ fún wa. La ṣe ń sọ pé ẹ̀yin èèyàn, jẹ́ ká mọ nǹkan tí à ń ṣe. Ẹ̀sìn yìí, I am kí tẹ́ ẹ ń ṣe pé kínní gbogbo ẹ̀yin tẹ́ ti ń wà pé tẹ́ ti wà pẹ̀lú wa, tẹ́ ti ń rí àwọn nǹkan tá à ń ká, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé irọ́ ni, irọ́ ni. Kò sí nǹkan kan nínú kínní, kò sí iná kankan, kò sí àlùjọ́nà kankan tẹ́ fẹ́ wọ̀. Ẹni tó mo ń tẹnu mọ́, ẹni tó bá sọ fún yín pé ibì kan wà tó dùn ju ayé yìí lọ, tó dẹ̀ ní ẹ̀sìn yìí òun ló máa gbé yín wọbẹ̀, ẹ sọ fún ru ẹni bẹ́ẹ̀, ṣé bóun ti wà nú ẹ̀sìn yẹn, ṣé bíbẹ̀ yẹn dùn ju ayé lọ? Kí ló ń ṣe láyé náà? Àwọn ẹni yìí sọ pé ibì kan wà ó dùn ju ayé yìí lọ, ẹ̀sìn yẹn dẹ̀ ló máa gbé yín débẹ̀. Ẹni yẹn dẹ̀ ti wà nú ẹ̀sìn, ẹ jẹ́ kẹ́ni yẹn jẹ májèlé kó máa lọ síbẹ̀ yẹn náà, kó fi àwa lẹ̀ sáyé. So ẹ̀yin èèyàn wa, Gbogbo nǹkan tí mo ń try láti sọ láti bẹ̀rẹ̀ ni pé ẹ̀sìn yìí, irọ́ lásán ni, òfúùtù fẹ́ẹ̀tẹ̀ ni, àṣà tí ò ní kán. Wọ́n mú wá nítorí pé wọ́n fẹ́ pa wá rẹ́ nínú ayé, wọ́n fẹ́ gba ilẹ̀ wa, wọ́n máa ń fi ẹ̀sìn yìí gbalẹ̀ ni. Gbogbo nǹkan tó jẹ́ nǹkan agbára wa tó lè defend wa, tá a lè fi defend ara wa, wọ́n á ní àwọn nǹkan yẹn ò dáa, ká dàánù. Tá a bá ti wá dàánù, wọ́n máa wọlé sí wa lára. Tá a dẹ̀ rí pé nǹkan tó ń ṣe náà nìyẹn. Ẹ wo bọ́n ṣe ń pa àwọn àgbẹ̀ lóko, ẹ wo bọ́n ṣe ń pa àwọn ọdẹ káàkiri. Tó bá yẹ pé ńgbà táwọn nǹkan ìṣẹ̀ǹbáyé yìí, nǹkan agbára wa yìí ó sì wà lọ́wọ́ wa, ǹjẹ́ wọ́n lè ṣerú nǹkan yìí bí? Wọn ò lè ṣe é. Kí wá ní kókó ẹ̀sìn yìí gan? Ẹ̀sìn tí ò lè dáàbò bò wá tán ní ká máa ṣe, kò ń ṣẹ̀sìn. Ọlọ́run Olódùmarè tó dá wa kò nẹ́sìn. Ìran Yorùbá ò nẹ́sìn. Yorùbá ò kì í ṣe Kìrìsìtẹ́nì, wọ́n mú wá ní àtọ̀húnrìn wá ni. Yorùbá ò kì í ṣe Mùsùlùmí, wọ́n mú wá ní àtọ̀húnrìn wá ni. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí a trace root wa. A lè má ṣe nǹkan kan, nǹkan tá a ní láti ṣe ni pé ká ṣiṣẹ́, ká dẹ̀ tẹ̀lé òfin tí àwọn ìjọba ti làálẹ̀ fún wa nínú ìlú tá a bá ń gbé, ká dẹ̀ nífẹ̀ẹ́ ara wa, a máa ráyé gbé. Àmọ́ ẹ̀sìn yìí tá a gbé dání yìí, ẹ̀yin èèyàn wa, kò lè jẹ́ ká ráyé gbé o, kò dẹ̀ lè jẹ́ kí ìfẹ́ jọba láàárín wa. Ẹ̀sìn tó ń sọ pé tó bá rí Kìrìsìtẹ́nì kó pa, ẹ̀sìn tó ní tó bá ń rí àwọn tí ò bá ṣe nǹkan kan kó o pa, kó gbógun tì wọ́n. Irú ẹ̀sìn báyìí ò lè ní, kò ní nǹkan kan tó mú wá àfi ìkórìíra. Tá a ṣe ń sọ pé ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe, irọ́ lásán ni. Gbogbo àwọn nǹkan yìí Ọlọ́run ò lè sọ. Ìfẹ́ ni Ọlọ́run Olódùmarè. Kò ní iná kankan tó fẹ́ fi sun wá, kò dẹ̀ ní àlùjọ́nà kankan tá à ń lọ. Àtúnwá láyé ẹ̀san. Ilẹ̀ wa ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa. Àwọn bàbá wa àná wọ́n dẹ̀ defend ilẹ̀ yìí kó tó di orí tọ̀dọ̀ tiwa. Ẹ má wàá jẹ́ ká wàá gbé ilẹ̀ wa jùnù nítorí ẹ̀sìn. Ẹ má jẹ́ kí Fúlàní gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. Ṣé bí wọ́n sọ fún yín nígbà tán fẹ́ gbé ṣẹ̀ríà wá, wọ́n ní ṣẹ̀ríà o, Mùsùlùmí nìkan ló ní ṣẹ̀ríà, kò kan Kìrìsìtẹ́nì. Báyìí nísìnyí, torí pé wọ́n fẹ́ gbàwẹ̀, wọ́n ti gbogbo skul pa fódìndí ọ̀sẹ̀ 5 gbáko. Ẹ jọ, ǹjẹ́ rúùlù bẹ́ẹ̀ ṣó lè ní lọ síwájú? Kò lè ní lọ síwájú. Kílẹ̀s kí ni àwẹ̀ fẹ́ dà fún wọn? Nítorí àwẹ̀, wọ́n ní kán ti gbogbo iléèwé pa, wọ́n tún sọ pé private school náà kán ti pa. Ṣé Mùsùlùmí nìkan ló ń gbé ní ìlú yẹn ni? Rárá, Kìrìsìtẹ́nì náà ń gbé bẹ́ẹ̀. Àwọn Haúsá tí ò ṣe nǹkan kan náà wọ́n ń gbé bẹ́ẹ̀. Ibẹ̀ lẹ máa ti mọ̀ pé ṣẹ̀ríà wọ́n fẹ́ wá fi gbalẹ̀ wa ni, wọ́n fẹ́ fi pa wá pátápátá. So gbogbo nǹkan tá à ń sọ, ẹ rí pé a ò tí kó fánlẹ̀, Ifá ti ń ṣe, irọ́ lásán ni. La ṣe ń sọ pé ẹ jẹ́ ká máa ran àwọn èèyàn wa lọ́wọ́. Mo mọ̀ pé nǹkan tó ń gbọ́ yìí wọn ò gbọ́ rí.
Ms Ms ẹ lè dá ẹni lóhùn, ẹni tó ń jẹ́
Aládé.
Zakaria yẹ, ẹ lè dá lóhùn yà, ó ti ń sọ̀rọ̀ ní comment.
Ok, Mr. Zakaria. Zakaria. Mr. Aládé. Ah, hey, kò tún sọ̀rọ̀ mọ́. Wọ́n type in comment section àbí? Mr. Aládé Zakaria. Ẹ̀yin náà ẹ wo orúkọ Zakaria. Bóyá wọ́n yọ orúkọ yẹn láti ara Zaka.
Ẹ káalẹ́.
Ẹ kálẹ̀, Mr. Isaac. Ah, ó dà ń pé Mr. Isaac yìí sì wá rí.
Mo wá lánàá.
Ok.
So ó dẹ̀ ká mi lára díẹ̀ pé ọ̀rọ̀ tí à ń bá lọ, ètò tá à ń bá lọ lánàá yẹn, èmi wá mo bọ́lẹ̀ nínú mọ́tò because mo gbọ́dọ̀ lọ ibi iṣẹ́ ní òní, so mo fi ètò yẹn lẹ̀. Ẹ ní bínú sí mi, èmi ò bá tìjà wá, mi ò dẹ̀ bá kó lè dáná ni. Ìbéèrè lèmi fẹ́ béèrè.
Tí mo bá láǹfààní láti béèrè, kẹ́ jẹ́ kí n mọ̀ kí n béèrè.
Ìbéèrè.
Torí pé àná tí wí tèmi náà wá sórí ètò, èmi àti olówó Èkó, àwọn náà ní ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ mi. Ìwọ̀nba èsì tí mo lè fílẹ̀, mo fílẹ̀ lánàá. So èmi náà fẹ́ béèrè àwọn ìbéèrè lọ́wọ́ yín, tẹ́yin náà bá lè fún mi ní àǹfààní.
Bẹ́ẹ̀ni, tó bá ti jọ mọ́ ètò Islam tá à ń ṣe, Muhammad Allah Saudi, sọ àmàdá yín lóhùn.
Ok. Àkọ́kọ́ náà, ìbéèrè alákọ̀ọ́kọ́ ni wípé tí mo bá gbọ́ àgbọ́yé ètò tẹ́ ń ṣe ni wípé ibi tí ò ti sí peace, ẹ fẹ́ kí peace ó wà, kó wà ńbẹ̀, kí àlàáfíà ó jọba ńbẹ̀. Àbí ṣebí nínú àwọn
Bẹ́ẹ̀ ni, ká lè ráyé gbé.
Kẹ́ ká lè ráyè gbé. Ok, ṣé ẹ rò pé ohun tó kàn kí wọ́n kọ sórí kinní yìí ni wípé wèrè ló ń ṣe Islam?
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè ni o.
Ẹ bẹ́ẹ̀ni, nǹkan tó kàn nìyẹn. Tẹ́ bá lọ gbọ́ àwọn orin Islam tó pọ̀ ẹ náà, mo fẹ́ bí mo ti dáhùn pé bẹ́ẹ̀ni, mo wá fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ sí i, mo ti dáhùn bẹ́ẹ̀ni.
No.
Tẹ́ bá lọ gbọ́ àwọn orin Islam àtàwọn eré tó máa ń ṣe tó bá lè jẹ́ ti Islam, gbogbo nǹkan lẹ́wà, kò sí ọ̀rọ̀ tí wọn kì í sọ tán. So ẹ lè tẹ̀síwájú, ẹ ṣé.
Mi ò gbọ́ àgbọ̀, ẹ padà wá. Mi ò gbọ́ yín yé.
Tẹ́ bá lọ gbọ́ àwọn orin Islam tí wọ́n máa ń kọ, àbí tẹ́ bá ráfà kan táfà bá fẹ́ ṣe wáàsì tí ó bá tí yàkàyàkà ẹni tí ó ṣẹ̀sìn Islam, ẹ wá fọwọ́ gún mi lójú ń bíbà. Tẹ́ bá ti rí àfa náà páfà yẹn ṣe wáàsì látòkè délẹ̀, kò dẹ̀ bú àwọn tí ó ṣe Islam, ẹ wá fọwọ́ gún mi lójú. So ìdí ìlànà náà fi ní ẹ máa a kàn wó pé òkò tó ń sọmọ́ pé yẹn náà káà náà sọmọ́ wọn padà nínú bá ṣe fẹ́ kí ilẹ̀ wa dá.
Ẹ gẹ́gẹ́ bí orin orin wo?
So ẹ tẹ̀síwájú.
Ok, mo ti gbọ́ àgbọ́yé ibẹ̀ yẹn. Ẹ̀kejì, àtàná ni mò ń bá ètò yẹn lọ, wọ́n ń sọ wípé wọ́n ti ilẹ̀ Haúsá. Mi ò ní information kankan nípa yẹn, but ó dá yín lójú lẹ fi wọ́n ti, ok, wọ́n ní wọ́n ti Ya, mo rí báyẹn, wọ́n ní wọ́n ti ilẹ̀ Haúsá.
Ẹ lè kà á.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi.
Wọ́n ti iléèwé pa káwọn ọmọ iléèwé máa kàwé.
Wọ́n ti iléèwé pa Káwọn ọmọ káwọn ọmọ ọmọ kàwé.
Bẹ́ẹ̀ so ẹ lè ka kinní yẹn síta fún wa kí gbogbo èèyàn gbọ́ yín.
No, Ìgbà tí wọ́n ti fi èmi ti ó ti yé mi, but nígbà tí Yorùbá bá wá ń jáde no.
So ẹ má bínú, Mr. Lawal, Mr. Lawal, ẹ má bínú.
No.
Ṣé ẹ má bínú, Mr. Lawal, pẹ̀lú irú ìgbésẹ̀ yìí, ṣé tá a bá wá dìde nílẹ̀ Yorùbá tí nǹkan báyìí tó dọ́dọ̀ wá, ṣó tó bẹ́ẹ̀ àbí kò tó bẹ́ẹ̀?
No. Bàbá ẹ olówó Èkó. Ilẹ̀
No, tẹ bá jẹ́ ẹ bójú àtẹ bèrè ọmọ dáhùn, máa pa máìkì fún yín. Ṣó tó bẹ́ẹ̀ àbí kò tó bẹ́ẹ̀ táwa bá dákẹ́ tí nǹkan báyìí bá wá wọlé sí wa lára, ṣó tó ká dìde àbí kò tó ká dìde?
Tó báwo ló ṣe fẹ́ wọlé sí yín la?
Ẹ kọ́kọ́ yìí dáhùn náà, ṣó ó tó ká dìde àbí kò tó ká dìde? Irú nǹkan tó wọlé ilẹ̀ Haúsá yìí tí wọ́n ẹni ẹni sùúrù, ilẹ̀ Haúsá yìí tí wọ́n fi ti iléèwé, ṣé mọ̀ pé wọ́n ti ti gbogbo ilé ijó, gbogbo tó ti ń ta ọtí wọ́n ti tì, wọ́n ní wọn ò fẹ́ lé ijó mọ́, kò tí ẹni torí àwẹ̀ o, wọ́n lọ́wọ́n ò fẹ́ lé ijó, wọ́n lọ́wọ́n ò fẹ́ ibi tó ti ń ta ọtí.
Èmi fẹ́ mọ ọ̀nà tó máa gbà wọlé náà ni. No.
Àwẹ̀ wá dé ń sìn, ẹni kọ́ ti gbogbo iléèwé. Àwa wá ń béèrè pé ṣó yẹ ká dákẹ́ tí irú eléyìí tó dé ilẹ̀ wa? Ṣó dá bá ṣe dìde àbí kò dá? Àwa fẹ́ béèrè, tẹ bá jọmọ Yorùbá, a máa gbọ́ dáhùn.
Lọ́dọ̀ ti tèmi o, lọ́dọ̀ ti tèmi o, kò dáa. Ìbéèrè lẹ béèrè, mo dẹ̀ fún yín lésì ẹ̀. Tẹ́ bá ní kí n bí fún yín ní Kò dá bẹ́yìn ṣe dìde.
Kò dá bá ṣe dìde. Ok, ẹ ṣe. So gbogbo èèyàn ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú.
Ṣé mi náà lè mú Ok, ṣé mi náà lè fún yín ní reason? Because nígbà tẹ́ fún mi ní reason, ẹ fún mi ní reason torí n tẹ́ fi kọ wèrè ló ń ṣe Islam. Reason tèmi fi ní kò dáa ni wípé ilẹ̀ Haúsá ni wọ́n ti ń ṣe yẹn. Ilẹ̀ Yorùbá tá a dẹ̀ ń sọ yìí, Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, ẹlẹ́sìn àbáyé.
Ẹni sọ, ẹ má bínú, ṣé wọn ni wọ́n fẹ́ ṣe ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá? Ṣé wọ́n ti gbé wá àbí wọ́n ti gbé wá?
Ṣé nínú law?
Ẹni sùúrù, ṣé ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́ pé ẹni sùúrù náà Ọlọ́rọ̀ àbí ti dìdì sọ, ẹ̀yin ò gbọ́ pé àwọn Mùsùlùmí lọ́wọ́n fẹ́ ṣẹ̀ríà nílẹ̀?
Èmi ò gbọ́ o, ẹ̀yin lẹ ń sọ, ọ̀dọ̀ yín lèmi ti ń gbọ́. Ẹ má pè mí ní ọlọ́rọ̀ àgbẹ̀ títí
Náà ẹ̀yin kọ́ mò ń bá wí, fún àwọn ẹlòmíì tí wọn ò gbọ́ bíi tiyín náà ní mi bá yín wí.
No, Ẹ ti
Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀? Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, Sultan of Sokoto tún bá yín kọ lẹ́tà pé ẹ̀tọ́ yín ni kẹ́ ẹ gba ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá. So ẹ máa sọ̀rọ̀ lọ́mọ tí ṣe tán.
Ok, ṣé nínú law kò sí tí wọ́n bá fẹ̀sùn kàn yàn àbí tí wọ́n bá dájọ́ fún yàn, ṣé wọn ò dájọ́ kú fún yàn nínú law?
Pé ẹni tó bá ẹni tó ìka tó bá ṣẹ̀ lọ bá ń gé, pé ok, irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí o, ikú ni èrè ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nínú law. Ṣé wọn ò vote law yẹn? Ṣé kò sí òfin tó
No, kò yé mi, ibo lẹ́ ń lọ gangan ká lè bá yín lọ ẹ bá yẹ fẹ́ ká lọ.
No, ẹ bá ní ṣẹ̀ríà wà ní ṣẹ̀ríà wà nínú ṣẹ̀ríà
So ṣé ṣẹ̀ríà lẹ fẹ́ defend nsìn ká lè máa bá yín lọ?
kínní. No, mi ò Èmi ò wá, èmi ń fẹ́ ní kí nǹkan kan yé wa ni, because nínú ọ̀rọ̀ pé ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá là ń sọ.
So ok, ó yẹ jẹ́ ká sọ, ó yẹ ká sọ Mr. Lawal, ní sùúrù, ṣé ẹ mọ̀ nípa ẹ mọ̀ ṣé ẹ mọ̀ nípa ṣẹ̀ríà?
Mo mọ díẹ̀ ń bẹ, èyí tí mo lè mọ̀ ń bẹ, mo mọ̀ ń bẹ.
Ok, so tábà ẹni sùúrù, tábà dẹ̀ tí wàá gbé síta fún yín, ṣe máa fara mọ́? Tábà fi nǹkan tí ṣẹ̀ríà sọ fún yín, a máa sọ nǹkan tí ṣẹ̀ríà sọ fún yín, ṣe máa fara mọ́?
Pé kí nìyẹn? Ṣe no, ètẹ̀yìn ń túlẹ̀, ètẹ̀yìn
Ẹ tún tí ń fẹ́ lọ bòmí, ibi tẹ́ bá lọ máa tẹ̀lé yín lọ, ṣe fara mọ́?
Mi ò lọ bòmíì. Mi ò lọ bòmíì, bàbá, èmi ò lọ bòmíì, because àná, for example, àná ẹ gbé ẹ gbé
So ẹ má ẹ ní sùúrù, so ẹ fara mọ́ ṣẹ̀ríà lẹ́ ń sọ ń sìn, ṣẹ́yìn fẹ́ ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá?
Bàbá, èmi ò sọ pé mo fẹ́ ṣèríà nílẹ̀ Yorùbá, but nínú òfin, ohun tó òfin bá sọ, ẹ máa gbọ́ná sẹ̀, ẹ máa gbọ́ná sẹ̀.
No, ṣe fẹ́ ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá? No, ẹ kọ́kọ́ ẹ ní sùúrù náà, ṣe bí Muslim ṣáà ní ẹni sùúrù, ṣe bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ já ẹ ní sùúrù, ṣẹ́yìn fẹ́ ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá?
Kí lẹ̀yin ń pè ní ṣèríà? Ṣé nínú òfin law, nínú òfin òyìnbó, law tí wọ́n ń lò ní
Ẹ jẹ́ ẹ wò ẹ wò, ẹ jẹ́ ká fi ẹ má bínú, Mr.
No, bàbá, bàbá, ẹ má wá.
Lawal, kò sí ọdún kan pẹ̀lú òfin òyìnbó alófin tá à ń lò nílẹ̀ wa ní Nàìjíríà. Ẹ máa gbọ́ nǹkan tí wọ́n á ń béèrè lọ́wọ́ yín. Àwọn Muslim wa lọ́wọ́n ẹ jẹ́ ń délẹ̀, ẹ jẹ́ ń délẹ̀.
Nínú òfin tí tá à ń lò, ok, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe no, èmi ń fún yín láàyè láti sọ̀rọ̀.
Àwọn Muslim wa ẹni sùn, àwọn Muslim lọ́wọ́n fẹ́ ṣẹ̀ríà, ẹni sùúrù, ẹni sùúrù, wọ́n lọ́wọ́n fẹ́ òfin ṣẹ̀ríà táwọn fẹ́ máa lò.
Why tẹ̀yin ẹ̀ ṣe máa fún èmi láàyè láti sọ̀rọ̀?
Àwa la ti gbọ́, àwa ń sọ fún wọn pé a lè fún wọn. Sultan of Sokoto ó wá ń kọ lẹ́tà póun lọ̀gá Muslim ní gbogbo Nàìjíríà pé a gbúdọ̀ fún wọn. Àwa wá ń béèrè lọ́wọ́ ẹ̀yin pé ṣé ẹ faramọ́, ṣẹ́yìn náà fẹ́ ká fún yín ní ṣẹ̀ríà lọ?
Ṣẹ̀ríà tí wọ́n ń sọ yẹn, tẹ̀yin ń sọ pé ẹ ẹ̀ fẹ́, àwọn kí ló wà nínú ẹ̀?
No, ẹ má ní mi fẹ́ ṣẹ́yìn ṣe fẹ́ ṣẹ́yìn fẹ́.
Àwọn kí ló wà nínú ẹ̀? Èhun lèmi béèrè.
No, ẹ kọ́kọ́ dáhùn, ṣe fẹ́, ṣẹ́yìn fẹ́?
Mo ní àwọn kí ló wà nínú ẹ̀?
Ẹ kàn lẹ́ẹ̀fẹ́, tẹ bá ti lẹ́ẹ̀fẹ́, a máa gbọ́ náà. Ẹ ti ń béèrè nǹkan mi lọ́wọ́ mi, ṣẹ́yìn fẹ́ ṣẹ̀ríà lọ?
Tẹ bá gbá bọ́ oúnjẹ fún mi, tẹ dé, ṣé mi ò lẹ́tọ̀ọ́ láti béèrè pé kí ló wà nínú abọ́ yẹn?
Ẹni sùn, ẹ lè béèrè bọ́, ṣe fẹ́ ṣẹ̀ríà lọ?
Ṣé mi ò lẹ́tọ̀ọ́ láti béèrè pé kí ló wà nínú abọ́ tẹ fẹ́ gbé fún mi?
So gbogbo lẹ́sìn á ti rí pé wọn ò lè dá àwọn ẹ̀bọ tẹ bá ka nǹkan tí ẹ̀hún tẹ bá ka ẹ̀hún ms tẹ bá wo nǹkan tí wọ́n kọ tí Katsina State yìí, torí pé àwọn ń lo ṣẹ̀ríà lọ ni o, wọ́n wá ní kọ́ ti gbogbo iléèwé pọ̀, wọ́n fẹ́ gbá àwẹ̀.
No, ẹ má sọ pé mi ò lè dáhùn. Èmi ń béèrè pé ṣẹ̀ríà tẹ̀yin sọ.
Ìjẹ́ tó bá ti wá mú ṣẹ̀ríà lọ wá sílẹ̀ Yorùbá ń sìn, wọ́n wá sọ pé àwọn nǹkan wà tó yẹ pé tẹ bá fẹ́ defend àti ojú ti ẹ̀yin tẹ fẹ́ defend nǹkan
No, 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 no. Ẹ má mi ò èmi ò defend èmi ò defend àwọn tó ní kí wọ́n ti school. Mi ò defend ẹni tó ní kí wọ́n ti school pé àwẹ̀ wá kí wọ́n ti school. Bí wọ́n ṣe ń ṣe ní ilẹ̀ títí wọn nìyẹn. Yorùbá tó bá wá mọ̀ pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
No, ṣẹ̀ríà ṣe ẹ máa gbọ́ àwọn nǹkan wà, ẹ má máa sọ ọmọ Nàìjíríà jọ ní gbogbo wa.
Yorùbá tó bá mọ̀ pé, Yorùbá tó bá mọ̀ pé òun ò lè tẹ̀lé tásìkò àwẹ̀ bá dé, òun ò lè gbà pé kọ́mọ òun ó gbélé, kí ló ń wá lọ sílẹ̀ Haúsá? Ilẹ̀ Yorùbá tó ń defend, kó gbélé ẹ̀ náà, kó gbélé Yorùbá ẹ̀ náà.
So ẹ̀hún Mr. Lawal, Mr. Lawal, ẹ má yẹ ká máa fa ọ̀rọ̀ gùn, nǹkan tá a fẹ́ ń sìn ni pé Mr.
Mi ò fa ọ̀rọ̀ gun, èmi ò bá yín sọ̀rọ̀.
Lawal, ẹni sùúrù, ṣẹ́yìn fẹ́ ṣẹ̀ríà lọ àbẹ́ ẹ̀fẹ́?
Ṣé ẹ mọ̀ pé àná tí mo wá, àjọ sọ̀rọ̀ peace, peace wá.
No, mo àbá yín jà yín lẹ́kan tí ń bẹ̀ kò ṣáàbù yín bíbá yín ni mo ní ṣẹ́yìn fẹ́ ṣẹ̀ríà lọ àbẹ́ ẹ̀fẹ́?
So no, Èmi wá ń béèrè lọ́wọ́ yín pé kí lẹ̀yin fi sínú ṣẹ̀ríà law yẹn, kí ni ó wà nínú ẹ̀?
Mi ì fi kankan sí ìṣèbẹ́yìn lẹ ní ẹni sùúrù náà ṣẹ́ èmi ò ok ẹ máa gbọ́, mi ì mọ̀ ń pa ẹ̀ bọ̀,
No, kí ló wà nínú ẹ̀?
Mo tó ń darí ètò
ṣẹ́yìn fẹ́ ṣẹ̀ríà lọ? Ṣẹ́ fẹ́?
Ok, ẹ̀yin ẹ̀ mọ̀ ń pa tẹ́ ní ẹ̀fẹ́.
Ẹ ṣe fẹ́, àwa kàn ń béèrè tẹ bá lẹ fẹ́ ń sìn, a máa bá yín gbà, a máa bá yín sọ fún ìjọba kọ́ fún yín.
No, ẹ̀yin ní ẹ̀ mọ̀ ń pa tẹ́ lẹ́ẹ̀fẹ́. Definitely, No, definitely, ohun tẹ́ bá lẹ́ẹ̀fẹ́, that's mean pé ẹ ti mọ ohun tẹ́ lẹ́ẹ̀fẹ́ gẹ́gẹ́ bí gẹ́gẹ́ bí mo ṣe fún yín ní.
No, ẹ Mr. Mr. Lawal, nǹkan ló ṣẹlẹ̀ ni pé ẹ máa gbọ́, mi ì mọ̀ ń pa ẹ̀ bọ̀, ṣẹ́yìn fẹ́ ṣẹ̀ríà lọ?
Èmi náà wá ń béèrè lọ́wọ́ yín pé ohun tẹ̀yin ẹ̀ mọ̀ ń pa ẹ̀ yẹn, tẹ̀yin wá ń béèrè lọ́wọ́ ti tèmi, kí lẹ̀yin ń béèrè lọ́wọ́, kí ló wà nínú ẹ̀?
Ok, ẹ jẹ́ dá yín lọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mo gbọ́ pé àwọn Muslim lọ́wọ́n fẹ́ ṣẹ̀ríà lọ nílẹ̀ Yorùbá, ọlá pé mi ìmọ̀ nǹkan tó jẹ́, àwa ní àfẹ́.
Ẹ̀yin wá ń defend pé ẹ̀ mọ̀ tó jẹ́, ẹ mọ̀ bí bóyá ó máa ṣe yín láǹfààní ni o àbí kò lè ṣe yín láǹfààní àbí?
Ẹ jẹ́ nílẹ̀ Mr. Lawal, àwa ti rí Muslim ń sìn tó mọ̀ ń pa ẹ̀, àwa wá ń béèrè lọ́wọ́ yín Mr. Lawal pé ṣé lè ẹ máa gbọ́, ṣé lè ṣàlàyé nípa ṣẹ̀ríà lọ fún wa, torí àwa ti
Jẹ́ kí wọ́n sọ fún wọn.
Ok, èmi náà wá ń béèrè lọ́wọ́ yín sẹ̀.
láàfẹ́.
Ẹ̀yin ẹ ẹ
But ẹ máa gbọ́, tẹ bá ṣàlàyé fún wa dáadáa tó bá dáǹsìn, a máa sọ lọ́la, a máa kéde pé à àwọn Yorùbá wá fẹ́ wọ, ẹ bá wa gbé wá o. Nǹkan tèmi fẹ́ gbìyànjú àti ṣe nìyẹn. Kí lẹ rí pa ṣẹ fẹ́?
Èmi náà wá ń béèrè lọ́wọ́ yín sẹ̀, ẹ olówó Èkó, ṣé mọ̀ pé èmi ìbéèrè lẹ béèrè, èmi wá ń béèrè lọ́wọ́ yín. Ẹ jẹ́ fúnra wa ní example.
Mo ti dáhùn, mi ìmọ̀ ń pa ẹ̀mí ìfẹ́ ká máa ṣàlàyé ju mi ìmọ̀ ń pa ẹ̀.
Mo fẹ́ fún yín lóúnjẹ. No, Àlàyé kọ́ ni là ń ṣe ju kí nǹkan bá lè yé gbogbo wa ni, kí nǹkan bá lè yé gbogbo wa là ń sọ.
So Mr.
Ẹni ẹ fẹ́ ẹlẹ́ẹ̀fẹ́ nǹkan kan.
Lawal, ok, mo ti gbọ́. Ẹ jẹ́ ká ṣe báyìí. Mo ti rí pé tá a bá ń ṣe báyìí, ẹ fẹ́ ká kúrò ńbẹ̀.
Èmi wá ń béèrè lọ́wọ́ yín pé ohun tẹ́lẹ̀ fẹ́ yẹn, kí ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
So Mr. Lawal, ẹ jẹ́ ń ṣe báyìí, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín.
Yà.
Ẹni tó bá jalè, kí lẹ gbọ́ nípa òfin ṣẹ̀ríà? Kí lẹ gbọ́ pọ́n ní kó ṣe fún un?
Kí lẹ̀yin gbọ́ ń pa rẹ̀?
So èmi máa ka Kùránì fún yín ni ẹ máa kà. So ms ẹ bá mi ṣe ẹni sùúrù, ẹ jẹ́ ń fún yín, èmi ò ń
No, kẹ́yìn tó kà á, kẹ́yìn tó kà á.
Ẹ ní sùúrù náà.
ráyè kíkọ́ máa fẹnu ṣàlàyé fún yín. Ẹ jẹ́ ń fún yín ní
Yeah.
Ah,
Quran. So ms, ẹ bá mi ṣí Quran fún wọn, Quran 538.
Ẹ tiẹ̀ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ kà.
So Mr. Lawal, ẹ ka Quran yẹn. Tó bá ti kà yẹn tán, a máa fún yín ní Quran 489. So kẹ wá sọ nǹkan tí Quran sọ nípa nǹkan yẹn, ìtumọ̀ ṣẹ̀ríà náà dẹ̀ nìyẹn. Kẹ wá ṣàlàyé fún wa tẹ bá ti kà. Ẹ ṣe, èmi ò fẹ́ kàkàn máa ṣàlàyé bí ó ṣe pé ká.
Bàbá mi, ẹ jọ̀ọ́, ṣé kẹ́ tó ka Quran, ṣé mo lè sáré sọ ọ̀rọ̀ gbólóhùn kan? Ṣe rí ọ̀dẹ brọ́dà mi
Ok, ẹ tẹ̀síwájú tó gbé Quran dé.
Naam.
ẹ kọ́ tó gbé Quran dé, ṣebí ẹ̀sìn yín ló ní Sharia? Kí ló dé tẹ́ tún máa bi ẹni tí ò kí ń ṣẹlẹ́sìn yín kí wọ́n ṣàlàyé nǹkan tó wà nínú ẹ̀ fún yín nígbà tó jẹ́ pé ẹ̀yin lẹ ní?
Á dà fún yín. Ẹni no, ẹ dúró náà, ṣé bẹ́ẹ̀ béèrè béèrè lọ́wọ́ mi ni?
Fún ẹ má béèrè, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe àwa ti yanjú ẹ̀.
Ẹ béèrè béèrè lọ́wọ́ mi ni.
So Mr. Lawal, Mr.
Èmi dẹ̀ wá, èmi dẹ̀ ń ṣe kí ni?
Lawal, ẹ má bínú, ẹ má bínú.
Èmi dẹ̀ ẹ jẹ́ kí n fún yín lésì yẹn.
So ẹ ka Quran yẹn báyìí, ẹ ka Quran yìí náà, a máa tẹ̀síwájú lọ, ẹ má bínú.
Mọ ṣẹ̀rí àwọn, kò mọ ṣẹ̀rí àwọn, kò mọ fún wọn.
Ẹ jẹ́ ń pa mic.
Bàbá, ẹ̀yin ẹ̀ nídìí láti fún èmi ní eléyìí because ohun tèmi mọ̀ ni.
No, Mr. Lawal, ẹ ka kinní iná, àlàyé bá ṣe máa sọ náà lélẹ̀.
Ohun tó no, ohun tèmi mọ̀ ni. Èmi wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin náà pé the reason why tèmi fi ń béèrè lọ́wọ́ yín pé oúnjẹ tẹ
So Mr. Lawal, tẹ bá ti kà á, gbogbo wa la máa gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ.
I don't èmi ò need láti kà á because ohun tí mo mọ̀ ni.
Ẹ ṣe.
Bóyá kẹ́ ẹ bọ́lẹ̀ tẹ́ ẹ bá need láti kà á, ṣe ti gbọ́.
Ẹ fi wọ́n lẹ̀.
Ohun tí mo mọ̀ ni lèmi fi wá ń béèrè lọ́wọ́ yín sẹ́.
So ms ẹ jẹ́ ká kà á tí wọn bá lè kà á, ẹ jẹ́ ká kà síta fún gbogbo ayé.
No.
So lára àwọn ìdájọ́ tó wà nínú òfin ṣẹ̀ríà la fẹ́ kà síta. So ms, ẹ lè jẹ́ ká ka Quran yìí.
As for male and female thieves,
Fún ọkùnrin àbóbìnrin tó bá jalè tí wọ́n mú,
cut off their hands for what they have.
ẹ gé ọwọ́ wọn. Ms, ẹ wá dalẹ̀ bẹ́ẹ̀, ẹ má bínú, ṣé lè gbé fọ́tò kan báyìí tí wọ́n gé ọmọ ọdún 12 tó jí 3310, ṣé lè gbé síta?
Àkànbí, Àkànbí, Àkànbí ló ní.
Akànbí, ọ̀dà Akànbí ń ṣe nǹkan lọ́wọ́. Ẹni tó bá bá wa ní ọmọ ọdún 12 tó jalè tí wọ́n gé ọwọ́ ẹ̀ nílẹ̀ Haúsá nípa òfin ṣẹ̀ríà.
Ẹ bá gbé fọ́tò ọmọ tó ń gé lọ́wọ́ yẹn, Àkànbí.
So àwọn tó bá ní àmọ́ pa ṣẹ̀ríà kọ́ wá ṣàlàyé fún wa.
Àkànbí.
Bàbá, èmi
Ẹ bá gbé fọ́tò ọmọ tó ń gé ọwọ́ ẹ̀ yẹn.
No, Mr. Lawal, mi ò tí ì sọ̀rọ̀, mo kàn fẹ́ fi kí gbogbo ayé gbọ́ kẹ́yìn wá tẹ̀síwájú
Fọ́tò ọmọ tó ń gé ọwọ́ ẹ̀ yẹn, bá wa
ẹ má jà fàágùn because ibi tẹ́ ń lọ, èmi ti mọ ibi tẹ́yin ń lọ.
lọ kẹ́ wá. No, àfa kankan, òfin
Ní fọ́tò
Ẹ̀hẹ́n, ibi tẹ́yin ń lọ.
ṣẹ̀ríà náà làwa fi ń hàn yìí, àbá yín fà kankan.
Ọmọ tó ń gé ọwọ́ ẹ̀ yẹn, ọmọ tó ń gé ọwọ́ ẹ̀ yẹn.
Bàbá,
Ọmọ ọdún 12, fọ́tò ẹ̀ bá wa gbé síta. So òfin ṣẹ̀ríà dẹ̀ ni wọ́n tẹ̀lé. So Muslim tó bá jẹ́ ọmọ Yorùbá tó bá lóun fẹ́ kó sọ.
Ó mò ń gbọ́ ẹ wàlí o.
Tọ́jọ́ ti ní àwọn ò mọ̀ ń pa ẹ̀, àwa dẹ̀ ń sọ nǹkan tá a mọ̀ bọ̀ díẹ̀ táwa mọ̀ láti ń sọ yìí.
No, mi ò sọ pé ẹ mọ̀ ń pẹ̀.
So Mr. ẹni tó bá wá mọ̀ ń pa ẹ̀ náà kó wá sọ tiẹ̀ jáde.
Ẹ má get me wrong. Olówó Èkó, ẹ má get me wrong. Mi ò ní ẹ mọ̀ ń pẹ̀. Èmi ń béèrè lọ́wọ́ yín. Ìgbà tẹ́yin ń béèrè lọ́wọ́ mi pé ṣé mi fẹ́ ní kí wọ́n gbé ṣẹ̀ríà wá sínú sí ilẹ̀ Yorùbá, mo wá béèrè lọ́wọ́ yín pé ṣẹ̀ríà tẹ́yin ní ẹ fẹ́ yẹn, kí ló wà nínú ẹ̀?
Tẹ̀gbọ́n-tàbúrò ni wọn.
Ẹ dẹ̀ gbé jáde pé ẹ no, mo dẹ̀ láì pé bẹ́ẹ̀ ṣe gbé jáde tẹ́ ẹ èmi béèrè lọ́wọ́ yín ni.
Ẹ díẹ̀ tí mo mọ̀, ẹ díẹ̀ tí mo mọ̀ ni mo ti sọ yìí. Ẹ̀hẹ́, díẹ̀ tí mo mọ̀ ni mo ti sọ yìí. Tẹ́yìn bá wá mọ̀ jù bẹ́ẹ̀ lọ, lè wá sọ fún wa. Díẹ̀ ní eléyìí ó yí
Èmi ok,
Bàbá, ẹ
pọ̀ o.
ìwọ̀nba ìtẹ̀yìn mọ̀ yẹn, ẹ jẹ́ mi wá
ti ń bá wọn gbófà ni.
No, ó yí pọ̀, ẹ kẹ̀yìn ẹ wá sọ ìtẹ́yìn mọ̀ fún wa.
túmọ̀ rẹ̀ fún yín. Ẹ jẹ́ ok, ẹ jẹ́ kí èmi wá túmọ̀ ẹ̀ fún yín.
Ok.
Àkọ́kọ́ náà, wọ́n ní kí wọ́n gé ọwọ́ ẹni tó bá jalè, àbí?
Bẹ́ẹ̀ ni, yes. Yes.
Ó tún wá lọ síbòmíì, ó tún lọ, ó tún tẹ̀síwájú, bóyá ibi eléyìí kò tẹ̀síwájú o. Wọ́n tún ní tó bá tún kí wọ́n gé kíni, kí wọ́n gé apá kan. Tó bá tún kọ̀ tí tó tún jalè, kí wọ́n tún ṣe kíni, kí wọ́n tún gé kejì.
Ibo lẹ́yìn tí ń ká ìtẹ́ ń ká yẹn jáde ká lè jọ kà á.
No, kì í ṣe pé ibi tẹ̀yìn ibi tẹ̀yìn.
Ó ti ẹ ọ Mr. Lawal, ó yẹ kẹ́ ti mọ̀ wá ń bí báyìí. Ẹ lè sọ nǹkan lórí fún wa, àwa náà ní sọ nǹkan lórí fún yín.
Ok.
A máa ń mú ẹ̀rí jáde ń bí báyìí ni.
Ok, ẹ jẹ́ ká ẹ jẹ́ ká wà lórí ẹ jẹ́ ká wà ẹ jẹ́ ká wà ẹ jẹ́ ká wà lórí ẹ jẹ́ ká wà lórí ìtẹ̀yìn gbé wá yìí.
Àwa ẹ máa gbọ́, àwa máa fún yín láti Quran, a dẹ̀ máa fún yín ládìs, a máa fún yín fatwa. Gbogbo òwe yín la máa ń lò, àwọn ò kí ń fẹnu sọ̀rọ̀.
Bàbá, bàbá olówó Èkó, ẹ jẹ́ ká wà lórí ìtẹ̀yìn wá yìí pé wọ́n ní kí wọ́n gé lápá kan.
So ẹ ṣé bàbá.
Ṣé nítorí nǹkan tí wọ́n sọ nìyẹn, nǹkan tí ìwé sọ nìyẹn pé ẹni tó bá jalè kí wọ́n gé lápá kan.
Kò ń ṣe pé èmi mo sọ nǹkan tí ìwé yín sọ ni, èmi kọ́ mo sọ. Bẹ́ẹ̀ ni.
Èmi wá fẹ́ béèrè lọ́wọ́ yín wípé ìyẹn lẹni kò dáa àbí? Pé tẹ́ni tó bá jalè, òfin yẹn ni ẹ̀yin takò àbí?
Bàbá Sheikh Isaac Lawal, ẹ má bá wọn pariwo.
Yeah.
Gbogbo àwọn tẹ́ ń bá fà á yìí, Kọ́lọ́run fi gbogbo wọn mọ̀nà ni.
Ali Istijabi.
Al
Ali Istijabi, just calm down a sì máa bá yín sọ̀rọ̀ náà.
Ẹ̀hún ms ẹ má bu ẹ fẹ́ ní yẹn lẹ ayé má bá sọ̀rọ̀ àlìsíjàbà sẹ́yìn lẹ́fẹ́ sọ̀rọ̀ àbí kí Mr.
Ẹ ò ní gbogbo eléyìí náà.
Lawal ṣe tán?
Ẹ jẹ́ kí n mọ, ẹ jẹ́ ẹ gbà mí láàyè láti sọ̀rọ̀.
So àlìsíjàbà, ẹ ní sùúrù náà, a máa dá yín lóhùn, ẹ ní sùúrù.
Alisijaba Alisijabi, tẹ́yìn àsìkò bá dé, ẹ̀yin lè tẹ̀síwájú.
Àwa gbà pé yín lẹ mọ gbogbo nǹkan, ẹ máa ṣàlàyé nǹkan tẹ́yin bá mọ̀ fún wa.
Bàbá, ṣé ẹ olówó Èkó, ṣé ẹni tó jalè tí wọ́n gé lápá kan yẹn, tí wọ́n ní kí wọ́n gé ní apá kan tí wọ́n bá mú yẹn, òun lẹ́yìn ń jà fún, àbí pé kò dáa pé kí wọ́n gé lápá kan, àbí? Ìbéèrè ni mo béèrè.
Ok, Ẹ má wàá bínú, Mr. Isaac, ẹni mélòó ni wọ́n ti gé ní apá nínú àwọn olóṣèlú ní north tí wọ́n kówó jẹ nínú àwọn politicians?
Bàbá, gbogbo wa ló lè o.
Ẹ
Ms, ẹ jẹ́ kí ẹni yìí, Mr.
ẹ wo ọmọ
Lawal, ẹ bá wa wo ọmọ ọdún 12 tí wọ́n gé lọ́wọ́ yìí.
Ìbéèrè lèmi béèrè, wáì tẹ̀yìn ò ṣe fẹ́ fi mọ́ dáhùn ohun ìbéèrè tí olówó Èkó.
No, Mr. Lawal, èmi máa pa máìkì sí mo ní kí lẹ rí nípa ọmọ yìí tí wọ́n gé lọ́wọ́, ọmọ ọdún 12, ó mú 3310, wọ́n dẹ̀ gé ọwọ́ ẹ̀ méjèèjì, kí lẹ rí sí i?
Olówó Èkó. Olówó Èkó. Olówó Èkó. No, olówó Èkó. Olówó Èkó. Olówó Èkó, ṣé ẹ mọ tá a máa ṣe?
No, èmi máa pa máìkì, èmi kàn fẹ́ béèrè kémi pa máìkì fún yín ni. Mo ní kí lẹ rí sí ọmọ ọdún 12 yìí, ó jí 3310, wọ́n dẹ̀ gé lọ́wọ́ torí Allah ló pa wọ́n láṣẹ. Kí lẹ rí sí nǹkan yìí?
Ok, ohun tèmi rí sí i, eré ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ní ìlú tó ń gbé, ohun tí wọ́n téèyàn bá dé ìlú kan. No, ẹ má rẹ ṣé bẹ́ẹ̀ béèrè béèrè lọ́wọ́ mi.
Mi ìbá yín wí, ẹ sọ̀rọ̀, èmi kàn ń ṣe tèmi bí ni.
Ẹ béèrè béèrè lọ́wọ́ èmi nèmi dẹ̀ fún yín lésì ni. Tí wọ́n bá dé, ok, ẹ jẹ́ n fún yín ní example kan.
Ẹ mò ń gbọ́.
January, mo lọ sí Morocco. Kí n tó lọ sí Morocco,
Ẹ jọ, ẹ kọ́kọ́ fi yẹn, ẹ sáré sọtọ ọmọ yìí, ẹ má bínú.
ẹ no, ẹ mo fẹ́ fún yín ní àpèjúwe ni mo fẹ́ mú wá fún yín
Wọ́n tágìdì gbogbo àwọn tó ń gbọ́ lẹ́nu.
Mr.
gẹ́gẹ́ bí gẹ́gẹ́ bí òfin òfin ẹ̀dúró náà.
Lawal, ẹ sáré sọ ẹ àwo ní táìmù, ẹ má bínú sà.
Ẹ ṣe rí, téèyàn bá fẹ́ kọ́ nǹkan àbí téèyàn bá fẹ́ ẹni tí ò bá yéèyàn, téèyàn bá fẹ́ because èmi ń wò wípé lọ ẹ̀yin ń gbé wá, ẹ̀yin tún ń gbé mi wá, ẹ̀yin ń gbé mi, ẹ dẹ̀ fẹ́ ṣe ní pápápá.
Ẹ afẹ́kẹ́ ṣe kọ́mọ kóbó kẹ ṣe pápápá ni, Mr. Lawal.
Báwo ló ṣe fẹ́ wà ní pápápá? Kó lè wà ní pápápá. Ẹ jẹ́ ń gé ní kúkúrú. Mo fẹ́ lọ sí Morocco. Ìgbà tí mo fẹ́ débẹ̀ yẹn, wọ́n dẹ̀ fi yé mi wípé ní ọ̀dọ̀ títà wọn o, obìnrin tí o ò bá fẹ́, tí ò sí àrídájú pé ok, ọ̀fẹ́ ní ṣùlọ́kà, ìwọ àti ẹ̀ ẹ̀ lè jọ gbé inú hòtẹ́ẹ̀ kan náà àbí kẹ́ ẹ jọ gbé inú apartment kan náà. So obìnrin tèmi bá tí mo bá mọ̀ pé èmi àti ẹ̀ làjọ ń fẹ́ra, òun èmi àti ẹ̀ la lè jọ ní àǹfààní láti lodge sínú hotel àbí inú apartment yẹn. Bàbá, ṣé mo wá máa sọ fún wa pé why tí wọ́n fi gbé òfin yẹn dé?
Ẹ̀hún bẹ́ẹ̀ ni, yìí tẹ́sọ̀ yẹn da ẹ̀hún nǹkan tẹ́sọ̀ òótọ́ ni, ẹ ṣàtẹ̀lé òfin wọn. Nǹkan táwa wá ń sọ, ẹ yẹ ká fìyẹn lẹ̀, àwo ráyè àtàmọ́.
Mo tẹ̀lé òfin wọn.
Nǹkan tá à ń sọ ń sìn pé àlá lẹni tó bá jalè kó gé ọwọ́ ẹ̀. Ṣé irú òfin yẹn tó bá ti ń lò nílẹ̀ Yorùbá, ṣe ó tẹ́ yín lọ́rùn làwa wá ń sọ pé ṣe fẹ́?
Ó tẹ́ mi lọ́rùn, ó lè máa dínkù. Ok, for example, ní Ìlọrin, ní Ìlọrin, mo fẹ́ béèrè béèrè kan ní Ìlọrin.
Ẹ ok, ìyẹn one one. Ìkejì, ẹ yẹ ká lọ kejì. Ms àti gbọ́ Mr.
Èmi náà fẹ́ béèrè béèrè, ẹ béèrè.
Lawal, ẹ mútù náà, Mr. Lawal, ẹ ti ló tẹ́ yín lọ́rùn, ẹ jẹ́ ká lọ síbi ẹlẹ́ẹ̀kejì. So ms, ẹ bá mi ṣí Quran 489 àti Sunan Nisai 4059.
Bàbá, So tẹ́yìn ẹ̀yin tó bá wá so tẹ́yìn bá wá sórí ètò títí yín, ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ lẹ́tọ̀ọ́
No, ẹ ní sùúrù, Mr. Lawal, ẹ ní sùúrù náà. No, ẹ ní
Allahu Akbar.
láti máa béèrè béèrè.
sùúrù, ọ̀rọ̀ tá a fẹ́ yanjú nìyẹn. Ẹ ti lẹ́ẹ̀fẹ́ ṣe rí à, èmi máa dákẹ́ ń sìn.
No, mo ní ṣé téèyàn bá wá sí orí ètò títí yín, ṣé ẹni tẹ bá ṣé tí mo bá ní mo like pé ok, mo fara mọ́ pé kí wọ́n practice sharia, ṣé mi ò lè lẹ́tọ̀ọ́ láti sọ pé ohun ìdí ni?
Mi ìbá yín jà múlẹ̀ àti mo ti gbọ́. Ẹ no, ẹ máa gbọ́, ẹ sọ pé ó dáa, mo dẹ̀ ní mo ti gbọ́, a ti accept nǹkan tẹ́ sọ, ẹ má mú tún, a ti accept nǹkan tẹ́ sọ. A fẹ́ bọ́ sí chapter míì la fẹ́ ṣe ń sìn.
Ẹ mọ́ ti kẹ́ ẹ tó bọ́ sí chapter, èmi náà gbọ́ béèrè béèrè lórí ẹ̀.
So ẹlẹ́ẹ̀kejì ń sìn, wọ́n ní kó pa ẹni tó bá fi Islam lẹ̀.
Ẹ jẹ́ kémi náà béèrè béèrè lọ́wọ́ yín. Ẹ jẹ́ kémi náà béèrè béèrè.
Lórí kí lẹ tún fẹ́ béèrè béèrè? À ń sọ nípa ṣèríà, ìbéèrè lẹ tún fẹ́ béèrè.
Olówó Èkó, èmi ní ìbéèrè fún yín, ẹ̀yin gẹ́gẹ́ bí olówó Èkó, èmi ní ìbéèrè fún yín, mo fẹ́ béèrè béèrè lọ́wọ́ yín.
Ok. Ok, ó yẹ ó yẹ ó yẹ, ẹ continue.
Ok, for example, ẹni tó gé orí arábìnrin yẹn ní Ìlọrin, ṣé tí wọ́n bá ní ṣẹ̀ríà ní kí wọ́n gé òun náà lórí, ṣé máa faramọ́?
Kí ló dé tí máa yẹ faramọ́ ṣèríà?
No.
Ṣé mo jọ́mọ Àràbù ni?
Ok, tí ok tí òfin òfin Nàìjíríà, òfin òfin ká
Kí lẹ̀ ń tẹnumọ́ yìí náà? Kí lẹ̀ ń sọ nípa ọ̀rọ̀ ṣèríà tẹ̀ ń tẹnumọ́? A ní ẹ máa gbọ́, alófin wa ń lù wá, kí ló kàn mí pẹ̀lú òfin onílù ìlú onílù tẹnumọ́?
Ok, ní kápá kápá ti ṣẹ̀ríà tì, ká ṣe sọ pé ẹ̀yin tako, ká sọ pé ẹ tako, ká no àtakò.
So no, ẹ ti mo ti mo ti dáhùn, mo ti dáhùn nǹkan tẹ́ sọ. Ẹ no, ẹ máa gbọ́, mo ti dáhùn, mo ti No, mo ti dáhùn nǹkan tẹ́ sọ. Ẹ má ẹ lè ká lẹ́yìn nǹkan tẹ́ kọ́ fẹ́ sọ lẹ́lẹ́kejì lẹ́fẹ́ sọ ni màá gbà yẹn ti lọ.
No, mi ò lè.
No, ẹ jẹ́ ká ka ẹ jẹ́ ká ka ẹlẹ́ẹ̀kejì fún yín.
Ok,
So ní ẹlẹ́ẹ̀kejì ń sìn ni pé ẹni tó bá fi Islam lẹ̀, Allah ní kí wọ́n pa. So a fẹ́ gbọ́ nǹkan tẹ́ máa sọ nípa yẹn náà.
ẹ̀yin people yìí, ẹ̀yin people, ẹ̀yin especially ẹ̀yin tó ń mute mi, ẹ jẹ́ ká fi ẹ jẹ́ ká fi
Ẹ má mú tu wọn ẹ̀wọ̀n ms ẹ̀ka kínní, ẹ jẹ́ ká kà á lọ.
So Mr. Isaac, Quran
So Mr. Lawal, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká ka ẹlẹ́ẹ̀kejì fún yín. So ẹ jọ.
Òun ni Quran 4, Suratul Nisa.
Pé kí ni?
Verse 59.
Ẹni tó bá fi Islam lẹ̀, wọ́n ní kó pa. Ẹ jẹ́ ká kà ó yá.
Wọ́n ní they wish you would disbelieve as they have disbelieved,
Wọ́n rò bó ní gbàgbọ́ bí wọ́n ṣe gbàgbọ́.
so you may all be alike.
Ẹ lè jọ jẹ́ bákan náà.
So do not take them as allies
Má ṣe mú wọn lọ́rẹ̀ẹ́, má bá wọn ṣe o.
unless they emigrate in the cause of Allah.
Àyàfi tí wọ́n bá gba Islam, tí wọ́n di Muslim.
But if they turn away,
Tí wọ́n bá yí padà tọ́lọ́hun ṣẹ̀sìn Islam mọ́,
then seize them
ẹ jí wọn gbé bọ́n Boko Haram ṣe ń ṣe àwọn Fúlàní.
and unalive them wherever you find them.
Kẹ́ẹ̀dẹ̀ pa wọ́n níbikíbi tẹ́ bá ti bá wọn. So ms wá gbé Sunan Nisai 4059 síta ká fi kún kéde dákẹ́ kẹ́yìn wá sọ̀rọ̀. Mr. Lawal, tẹ́ bá ti fẹ́ ilé nílẹ̀ Yorùbá, àwọn báyìí láyé sọ pé a máa mọ àwọn èèyàn wa dáadáa, a lè máa mọ àwọn tí à ń bá gbé nílùú, torí so àwọn èèyàn wa lè ti máa múra lẹ̀, wọ́n á ti mọ nǹkan tó dé bọ́ wọn. Ọjọ́ kan kọ́ ni tilẹ̀ Haúsá bẹ̀rẹ̀, díẹ̀díẹ̀ lóyún wọn padà débi tó dé.
This is Sunnah Nisai 4059.
4059, ó yá.
Ibn Abbas said,
Ibn Abbas gbé wa débẹ̀ pé
the messenger of Allah said,
Muhammadu òjíṣẹ́ Allah sọ wípé
whoever changes his religion,
ẹnikẹ́ni tó bá fi ẹ̀sìn Ìsìlámù sílẹ̀,
unalive him.
ẹ pa nípakúpa, kẹ pa nípa àyà. So mo lè pa máìkì ń sìn kẹ́ ṣàlàyé.
Ok. Bàbá olówó Èkó, mo máa mú example kan wá.
Ibo lẹ́yìn tí àní
Akọ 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 Àkànbí ó àbí báwo ó kọ tó kọ síbẹ̀ yẹn, Germany ló ń gbé. Adẹ̀jọ́ mọ́ra dáadáa, adẹ̀jọ́ kíra, àmọ́ ń bara wa lọ́wọ́. Kì í ṣe ọmọ mùsùlùmí náà. Ṣé Àkànbí, ǹjẹ́ mo ti pàdé ẹ̀ lójú ọ̀nà rí tí mo tí mo kọjá ẹ̀ pé èé ṣe mùsùlùmí?
ẹ̀ tí fẹ́ ká sọ.
Mr.
So no, no, no.
Istijaba, ẹni sùúrù. Ẹ̀yin kọ́ mò ń bá wí, mò ń bá fatwa lókè. Ẹni sùúrù, Mr. Istijaba, ẹni sùúrù. Tí wọ́n bá ṣe tán, ẹ̀yin máa sọ̀rọ̀.
Ok.
Mr. Lawal, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ̀hún òfin ṣẹ̀ríà ni ó sọ nǹkan yẹn, lè tẹ̀síwájú.
Ẹ bá mi Naam. Òfin ṣẹ̀ríà ló sọ, wọ́n ní òfin ṣẹ̀ríà ló sọ. Islam ẹ̀sìn àlàáfíà ni. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Bàbá, ẹ̀yin nìkan kọ́ lẹ lè máa sọ̀rọ̀, ẹ jẹ́ kí èmi sọ̀rọ̀ ti tèmi. Ok, ṣé ìgbà tẹ̀yin ń ṣe ètò tẹ́ ẹ ní wèrè ló ń ṣe Islam, ṣé ńgbà tèmi dé, ṣé mo bú yín? No, ìbéèrè ni, ṣé mo bú yín, olówó Èkó? Ṣé mo bú yín látànà títí dòní?
Ok, now Mr.
A ti ń A ti ń prove ẹ̀ fún yín, Mr. Ishaq.
Lawal, Mr. Lawal, ẹ jẹ́ ń dá yín lóhùn.
Àtànà títí dòní, ṣé mo ti ṣé mo bú yín?
Mr. Lawal, kò ń ṣe pé ẹ̀yin a sọ pé ẹ̀yin ò dáa.
Naam.
Ẹ̀sìn yín, nǹkan tá Allah sọ nìyẹn, òfin Allah nìyẹn, ẹ lè yí padà.
Pé
Ẹ̀yin ò lè beautify Islam. Allah ní ẹni tó bá ń ṣe Islam tí ò ṣe mọ́, òfin ṣẹ̀ríà kí wọ́n pa, wọ́n pa Deborah. Ẹni tó bá bú Muhammadu kí wọ́n pa. Gbogbo ẹ̀ wà bí a máa kà á fún yín. Àwa mọ̀ nípa ṣẹ̀ríà tí tẹ̀dọ̀ a ní ẹ máa gbẹ́jẹ́ ẹjẹ́ délẹ̀, ẹjẹ́ délẹ̀, ẹjẹ́ délẹ̀.
Ok, nílẹ̀ Haúsá tí wọ́n ti gé apá èèyàn.
Olówó Èkó, olówó Èkó, olówó Èkó.
Àwa níwèé ta a níwèé ń bí báyìí. Ms máa gbé jáde fún yín. A ní fatwa, a dẹ̀ ní hadith tí wọ́n kọ gbogbo òfin ṣẹ̀ríà, a máa kà á fún yín.
Olówó Èkó, bàbá bàbá ń pè yín. Bàbá bàbá ń pè yín.
Bàbá bàbá, ẹgbọ́n sókè.
Bàbá bàbá fẹ́ sọ̀rọ̀, bàbá bàbá.
Ẹ jẹ́ kó sọ nǹkan tó fẹ́ sọ kẹ́ tó dá lóhùn, ẹ jọ̀ọ́. Mi ò sọ̀rọ̀, mo ò bú ẹ, mo ò bú anybody o, but tó kò máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa fún wa ní gáàpù, ẹ jọ̀ọ́, ṣẹ gbọ́.
Bàbá á dà fún yín. Olówó Èkó, bàbá bàbá lélẹ̀, bàbá bàbá ní orí ètò ni mo ti bá bàbá bàbá pàdé. Wọ́n ń ṣe ètò kan lọ́wọ́ ní ọjọ́ yẹn ni mo dẹ̀ wọlé, mo dẹ̀ testimony, mo dẹ̀ gbọ́ wọn ṣe ń sọ òyìnbó yẹn. Ah, Ọlọ́run! Èmi náà dẹ̀ mú àpèjúwe kan wá because mi ò gbọ́ òyìnbó, mi ò dẹ̀ gbọ́ Yorùbá, Faransé ni mo gbọ́. Ẹ má bínú sí mi. Mo dẹ̀ sọ ohun tó happen sí mi, mo sọ lórí ètò ibi tèmi àti bàbá bàbá ti jọ mọ́ra nìyẹn. Èmi wá fẹ́ béèrè lọ́wọ́ yín pé Àkànbí ò Àkànbí bó ṣe tó wà lókè yẹn, Germany ló ń gbé, àjọ pàdé àbí Àkànbí, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé mo ti pàdé ẹ̀ lójú ọ̀nà rí tí mo ti
Mr. Lawal, a mọ̀ pé yàn dáadáa ni yín, a bẹ́yìn sọ̀rọ̀ individual.
tí mo ti tí mo ti sọ pé torí pé o ò ṣẹ̀sìn.
Mr. Lawal, Mr. Lawal, ẹ fi individual ti yín lẹ́sẹ̀. A ní òfin Allah làwa ń sọ.
Kì í ṣe pé èmi nìkan kọ́, àwọn èèyàn lọ bẹ́ẹ̀, àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀, bàbá.
Ok, Mr. Lawal, ṣẹ́yìn fẹ́ yí òfin Allah padà lẹ́ ń sọ ń sìn? Àwọn ò fẹ́ àyè fún ìtàn ìtàn Adam and Eve.
Bàbá, ok, ní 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 ilẹ̀ Haúsá tí wọ́n ti gé ní ilẹ̀ Haúsá tí wọ́n ti gé apá èèyàn pó jalè yẹn, ǹjẹ́ kò sí Kìrìsìtẹ́nì kankan níbẹ̀?
Ṣe fẹ́ yí òfin Allah padà là ń sọ fún yín? Ẹ yes. Ah, oh.
Ms ṣe lè gbé kinní yẹn síta? Kí ni wọ́n sọ fún àwọn Christian kan má ṣe nílé wọn? Wọ́n ní wọn ò gbọ́dọ̀ ṣe fellowship gan nílé wọn. Wọ́n lọ ń jó ṣọ́ọ̀ṣì, wọ́n ń jó mosque. A máa fún yín lọ́wọ́ ẹ̀rí yẹn ibi tí wọ́n bá ti ń lo.
Ìlú Haúsá níbo? Níbo ibo?
Mr. Lawal, ẹni sùúrù.
Èmi náà fẹ́ mọ̀
Ẹ̀hún
Ẹ kí n fún Quran 9
ni, èmi náà ṣe mọ̀ pé ẹ mọ̀ pé mo ní níbo Information ni mò ń béèrè náà.
Mr. Lawal, ẹ jẹ́ ká ẹ jẹ́ ká bá àfa kankan sọ̀rọ̀. No, Mr. Lawal, Mr. Lawal, ẹni sùúrù náà, ẹ jẹ́ ká bá àfa sọ̀rọ̀. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ní ẹni tó ń ṣe Islam tí kò mọ àwọn fatwa, tí ò mọ hadith, tí ò mọ Quran, tóun kàn ń ṣe Islam bí àwọn bí sínú ẹ̀, àti àáfàá tóun lọ kọ́ bí iṣẹ́. Ẹ jẹ́ ká bá àfa sọ̀rọ̀. Nǹkan tá à ń sọ fún yín, à sọ pé ẹni sùúrù, ẹni sùúrù, à sọ pé ẹ̀yin ò da.
Ayé pé èmi èmi
Òfin tí Allah ṣe, ẹ̀yin ò lè yí padà tẹ́ bá ti gba ṣẹ̀ríà. Nǹkan tá Allah sọ, ẹni tó bá ti ń ṣe Muslim tó bá ti lóhùn ò ṣe mọ́, ó ní kí wọ́n pa á. Ẹni tó bá jalè, tó bá mú, ní kí wọ́n gé ọwọ́ ẹ̀. Allah dẹ̀ tún pa yín láṣẹ pé àwọn tí ò bá ṣe Muslim tó bá wà lágbègbè yín, ó ní kẹ́ bá wọn jà. Àwọn ń kà á láti inú ìwé yín, mí sọ pé ẹ̀yin gangan ìjọ ọmọ ènìyàn yín kọ́ làwa ń sọ.
Olówó Èkó, ǹjẹ́
Ẹ máa gbẹ ní sùúrù. Ẹ̀sìn Islam, ìwọ tó bá ti tẹ̀lé ànábì àti Allah, nǹkan tó sọ mọ́ sọ, a lè kà á fún yín. Ó ní kẹ́ má bá Kírísítẹ́nì ṣe, àwọn tí ò wá ṣẹ̀sìn kankan, ó ní kẹ́ pa wọ́n. Inú ìwé yín ló wà. So tẹ́ bá ti gba ṣẹ̀ríà, ìlú tẹ́ bá ti ń lò ó, gbogbo àwọn nǹkan ilé máa tẹ̀lé. Nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Àwọn ò bẹ́yìn jà, ẹ̀yin kọ́ lẹ níṣòro.
Ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jọ̀ọ́ Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Bá mi.
So ẹ jẹ́ ká bá ẹ̀wọ̀n àfa yìí sọ̀rọ̀. Adẹ̀lẹ́yìn kan lókè ẹ̀wọ̀n Mami Kandi, Muslim ni wọ́n.
No, olóògbé
So ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀.
ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ó dọ̀ mọ́ wọlé.
So Mr. Lawal, à ń bọ̀, ẹ gbọ́.
Isaac Lawan.
Náà bàbá.
Ibo ló wà?
Mo wà ní Germany, mo wà ní.
Ah!
Ẹ ti gbàgbé mi ni.
Ẹ́ẹ́, mi gbàgbé ẹ̀, mo rántí báyìí.
Ẹ ti rántí.
Ṣe rí ẹ, olówó Èkó? Ok, má jẹ́ n sọ̀rọ̀ mọ́.
Bàbá bàbá ẹ mo sọ fún wọn pé kán jẹ́ ká bá àfa sọ̀rọ̀.
No, ẹ sọ̀rọ̀ bàbá, ẹ sọ̀rọ̀. No, ẹ sọ̀rọ̀ bàbá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Àwọn àfa yẹn kí àwọn lè fi gbọ́ nǹkan tí à ń sọ.
Bàbá, ẹ sọ̀rọ̀. No, ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀, bàbá fẹ́ sọ̀rọ̀, bàbá ẹ sọ̀rọ̀.
Ẹ tiẹ̀ dúró ná, ṣé
Ẹ fi.
Torí nǹkan tí kò yẹ ni pé
òfin ṣẹ̀ríà ni wọ́n ń lò ní Germany ni? Ká ní pò ká ní pò ni wọ́n ń lò ní Germany.
No, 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 ẹ ó dọ̀rọ̀ jàre. Ògbórí ẹ̀fọ́ ní sòròsòrò sórí.
So ẹ̀hún Istijaba àbí Mami Kandi, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ bá wọn tó jẹ́ àfa sọ̀rọ̀ náà.
Bàbá bàbá mo kì í jù.
So Mr. Lawal, ẹ ní sùúrù, ẹ wà pẹ̀lú wa.
Àwàlẹ̀.
So Istijaba, ẹ lè ṣí máìkì yín. Istijaba, ṣé Istijaba wà ń bẹ̀ àbí Mami Kandi yẹn? Ẹ lè ṣí máìkì yín.
Istijabi, Istijabi, Ali Istijabi.
Tí ìsìjábì bá wá, èmi máa mo máa mute. Ok, wọ́n ti dé.
Istijabi. Istijabi, ṣe wà ń bẹ̀? A ti ń sọ̀rọ̀ lọ́lẹ́ẹ̀kan.
Mo ń gbọ́.
Alright. Ẹ
Jábì, tẹ bá mọ̀ nípa ṣẹ̀ríà, a fẹ́ sọ nípa ṣẹ̀ríà, ṣe lè sọ fún wa kí ni Allah sọ nípa ẹni tó bá fi Islam múlẹ̀, àbí ẹni tó bá jalè, ìdájọ́ wo ni Allah sọ tó ní kó ṣe fún wọn ní ti ṣẹ̀ríà o, ibi tó bá ti ń lo ṣẹ̀ríà?
Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe kà láti ilẹ̀, ẹ ti ń kà á bọ̀ tipẹ́. Mo ń gbọ́ bóyá bẹ́ẹ̀ ń kà látàárọ̀.
A fẹ́ kẹ́ ṣàlàyé fún wa. Ẹ mọ̀ pé àfa lẹ́yìn, torí a ní ẹni tó jẹ́ bọ́dà wa ń bí Mr. Lawal. So wọ́n ní àwọn kì í ṣàfà àmọ́ pa nǹkan tá à ń sọ. So ẹ̀yin tẹ́ bá jẹ́ àfa, tẹ́ bá ti mọ̀ nípa ṣẹ̀ríà, a fẹ́ kẹ́ ṣàlàyé fún wa, torí nǹkan táyé sọ bẹ́ẹ̀ ni pé àwọn ọlọ́wọ́n fẹ́ ṣẹ̀ríà lọ nílẹ̀ Yorùbá, àwa dẹ̀ ní àfẹ́. So ẹni tó bá dẹ̀ fẹ́, ó yẹ kó lè mọ bí ṣẹ̀ríà lọ ṣe ń ṣiṣẹ́. So ọ̀tọ̀ ní ìfẹ́ inú èèyàn, ọ̀tọ̀ ní ìfẹ́ inú Allah. Nǹkan tá Allah bá dẹ̀ sọ lẹ máa tẹ̀lé gẹ́gẹ́ bí Muslim. So la ṣe ní ẹ̀yin tẹ́ jẹ́ àfa, ṣe lè ṣàlàyé fún wa nípa ṣẹ̀ríà lọ.
Àkọ́kọ́ náà, èmi náà bí yín níbèrè. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, àkọ́kọ́ náà, kí ló fà á tẹ́yin náà fi bẹ̀rẹ̀ ní pé ìtẹ̀wáwọlé náà lẹ́yìn náà fẹ́ máa ṣe, kí ló fà á?
So ṣé ẹ lè dáhùn nǹkan tí a fẹ́ kẹ́ ṣàlàyé? Àwọn Muslim náà wà tó fẹ́ kẹ́kọ̀ọ́ látara yín. Ṣé ẹ lè fi yẹn kẹ́ tó fi kọ́ wọn lẹ́kọ̀ọ́?
Mi ò ní mọ̀ ní dá yín lóhùn.
Ẹ yẹ kẹ́ kọ́kọ́ fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́, kẹ́ kọ́kọ́ ṣàlàyé yẹn náà tẹ́ bá fẹ́ sọ nǹkan tí ṣẹ̀gẹ́ nǹkan tí mo sọ. Ẹ mọ̀ pé àwọn kan ò mọ̀ pé òfin Allah ni àwọn òfin yẹn. Wọ́n kàn gbọ́ pé nílẹ̀ Haúsá wọ́n máa ń gé ọwọ́ olè, wọ́n máa ń pa ẹni tí ó ṣẹ̀sìn Islam mọ́. Wọ́n rò bí Haúsá ń ṣèfẹ́ inú ni. Wọ́n ò dẹ̀ mọ̀ pé Haúsá àti Fúlàní gangan ló ń tẹ̀lé Islam. Àwọn Muslim ilẹ̀ Yorùbá, wọn kì í ṣe Muslim gidi. So tá bá ní wèrè ló ń ṣe Islam ńlẹ̀ Yorùbá, òótọ́ ọ̀rọ̀ la sọ. Torí bá Allah ṣe ní kọ́ ṣe, wọ́n mọ̀ pé àwọn ọmọ Yorùbá ò lè hùwà bẹ́ẹ̀ láì kì í ṣe dìgbòlugi. Òun ló fi mọ́ àwọn ọmọ Yorùbá máa wò pé ah, gbogbo nǹkan tá Allah àti Muhammadu yìí sọ yìí, eléyìí kò bá kò sí ìjọmọlúàbí ń bẹ̀.
Ẹ lè sọ pé àwọn tó ń ṣe Muslim nílẹ̀ Yorùbá wọn ń ṣèyàn gidi.
No, ẹ lè ẹ ṣàlàyé fún mi eléyìí tọ́nà ọmọ tí Allah àti Muhammadu sọ yìí, kò sí ìjọmọlúàbí ńbẹ ni wọ́n ṣe yẹra. Fúlàní, ṣé Fúlàní máa ń rí yín bí Mùsùlùmí gidi? Ẹ sòótọ́ fún aráyé, wọ́n gbọ́ yín.
Kò sí bí wàá ṣe ní ríra wa bí Muslim, gẹ́gẹ́ bí inú àwẹ̀ tá tún wọ̀ yìí náà, tá bá pàdé ra wa, á kíra wa lójú ọ̀nà ẹ̀sìn Islam bá Ọlọ́run ṣe ní ká máa kíra wa.
No, ẹ ìfìyẹn ẹ ṣàlàyé nípa ṣẹ̀ríà fún wa bàbá àfà. Àfà, kí ni Allah sọ fún ẹni tó bá jalè àtẹni tó bá fi Islam lẹ̀? Ìdájọ́ wo ni ṣẹ̀ríà sọ nípa ẹ̀?
Ìdájọ́ kọ́ lẹ fẹ́ gbọ́, àgbọ́yé gangan tó wà ń bẹ̀ ló yẹ kẹ́yìn náà béèrè kẹ́ gbọ́.
Ìdájọ́ yẹn la fẹ́ gbọ́. Ẹ̀hún ms àti gbogbo ẹ̀yin tẹ́ gbogbo ilé, ẹ má bínú, nǹkan tá a máa ń sọ nìyẹn. Tẹ́ bá ti réyàn tó ń bú èébú bí a nínú post wa ni wọ́n bú wa àbí nísàlẹ̀ nínú comment, ẹ̀yin ẹ má dá wọn lóhùn.
Nítorí
Tó bá ti dókè, ẹ máa mọ bẹ́ẹ̀ nìyẹn ṣe tó.
nítorí àkọ́kọ́ náà, gbogbo nǹkan tó ń jẹ́ ṣẹ̀ríà kò yé yín.
Ẹni tí ń bú èébú látijọ́ yìí, ẹni ìdókè ń sìn, wọn ò lè sọ nǹkan kan. So ẹ jẹ́ n pa máìkì mi.
Kò sí pé ẹ ò lè sọ kankan, àgbọ́yé ọ̀rọ̀ gangan lẹ́yìn ò gbọ́. Tó bá jẹ́ pé ẹ ní àgbọ́yé ọ̀rọ̀ ni ẹ máa ẹ gbọ́ ṣẹ̀ríà yìí, ẹ gbọ́ yé, ẹ fẹ́ fi máa dájọ́.
Ẹ sọ fún wa ká gbọ́ yé.
Ṣẹ́ni tó ń sọ̀rọ̀ náà, ẹ̀yin náà ẹ̀ ń ṣe mùsùlùmí ni. Ṣùgbọ́n Ọlọ́run bá náà ló sọ láyé Kùránì pé ní ẹni tó bá jalè kó ṣe ìwádìí lórí ẹ̀, pàápàá tó bá ṣe ń pòrò nǹkan.
Ẹgbẹ́ ń dákẹ́jàre.
Ìyá Múlíkà, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ kọ́ mọ̀ pé mùsùlùmí ni yín ṣe get a ní láti bá wọn ṣe anything.
But èmi mo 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 sorry gan tó bá di no ẹ olówó Èkó, mo olówó Èkó.
Ìjọ àti ní ká má bú àwọn tó bá wá, ẹjọ́. So torí tẹ bá bú ẹlòmíì tó bá ń bú yín padà, ó máa dìjà. Ẹjọ́ gbolé. No, ẹ má, Mr. Lawal, mo ti yanjú, ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká má bú àwọn tó bá wá sókè, ẹjọ́. So Mr. Afa Isijaba, ẹ ṣàlàyé fún wa nǹkan tá a mọ̀, ẹ lè ṣàlàyé fún wa àgbọ́yé tí a nípa ṣẹ̀ríà yẹn. Kí ni ìdájọ́ tí Allah sọ pẹ́ni tó bá jalè àtẹni tí ò ṣe ìsìlámù mọ́, kí làlá sọ?
At least já bí ẹtàn mike, èmi àti wọn jẹ́ ti ń sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀, wọn náà fẹ́ proof fún wa pé Islam pé it is meant.
Bàbá, èmi máa lọ bí iṣẹ́ lọ́la, so tí mi ò
Ẹ ṣe sùúrù Isaac.
Ẹ ẹ no no no, ẹ
bá tí mi bá
Ṣé ẹ gbọ́ mi
hold on.
lọ.
Ṣe rí
látàárọ̀?
A gbọ́ yín, ẹ ti mute, ẹ ti mute.
ẹ no, ẹ hold on, hold on, ẹ jọ, ẹ má bínú. Ṣe rí ìstáàkì tó làwọn àti tẹ́ ń pè yẹn, ṣé ń gbọ́? Ọmọ mi ni, kò ní tó fẹ́ sọ.
Ẹ
Ọmọ mi ni.
níta ni.
Orí ẹ̀ burú, ṣé mo pè é ni? Ìstáàkì làwọn mo pè kò rí ọmọ gbórí.
Yá bàbá, bàbá, mo mo ń gbọ́rọ̀, mò ń gbọ́rọ̀, mò ń gbọ́ yín.
Ẹ tó sọ̀rọ̀ iṣẹ́ ń gbọ́.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Mo ní ọmọ mi ní ẹjọ́ tó lọ, ẹ ṣe díẹ̀ díẹ̀ fún.
Ẹ àbá ti ṣe díẹ̀ díẹ̀ bọ̀
Ti fi Mr. Lawal, a fẹ́ kí afa yìí ṣàlàyé. Mr. Lawal fẹ́ gbọ́ nípa ṣẹ̀ríà ni. So afa Isijaba, ṣé ẹ lè sọ̀rọ̀ mọ́ ń sìn ni?
Ṣé ṣe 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 làwa yìí, ṣe ń gbọ́? Ẹni tọ́lọ̀ ń kẹ́, tọ́lọ̀ ń kẹ́, tọ́lọ̀ ń kẹ́ ni òun fúnra ẹ̀ kò yé. Wọ́n fi yí tó gò, wọ́n yẹn sọ̀rọ̀, wọ́n fi yí tó gò, ó lè ràn tó gò. Sì má sọ̀rọ̀ ẹ̀ tẹ́yìn bá tẹ́ gbé sí yìí.
Ms, ẹ rí pé ẹ̀hún, ẹ rí pé àfa yẹn, nǹkan tó máa ń sọ nìyẹn, kàn máa béèbú bọ̀ tó bá ẹ rí pé báyìí fún láàyè ta fún mike, ẹ rí pé kò lè sọ̀rọ̀, kò lè defend nǹkan tó gbé dání bọ̀. Lọ́wọ́ pé bí èèyàn kan fẹ́ bú ń sìn kọjọ búra wọn, á sáré sọ dìjà wá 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 wá, á wá padà lọ, ó máa ní wọ́n bú òun, á fún ní máìkì ń sìn kó ṣàlàyé, ẹ rí pé kò lè sọ̀rọ̀. So ms, ẹ ká tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Ramadan wa lọ.
Kí wọ́n yé anybody bá ti wọlé bá ti ẹ̀ bú wa, ẹ ṣáà rà fún wọn lẹ̀. Ẹ bàbá ẹni ká take it easy pẹ̀lú Mr. Lawal, a lè take it easy pẹ̀lú wọn.
So wọ́n làwọn tí ń lọ bí iṣẹ́, so Mr.
Isaac Jami ló wà, ọmọ mi ní
Lawal kí
Àwọn fún ara wọn àbí wọ́n ṣé wọ́n fẹ́ ṣẹ̀ríà, wọ́n ní àwọn fẹ́ ṣẹ̀ríà.
ẹjọ́ ẹ ṣàánú. Lórí ẹ̀ burú ni, kò ṣe ọmọ Nàìjíríà kókó sì lọ, ọmọ Tógò ni, ó já wèrè ní.
Ọmọ tó.
Bàbá, ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín, bàbá.
Gbẹ́nu sọ̀hún ṣe Nàìjíríà.
Náà bàbá, ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín.
Ilé ayé ẹ̀ bá sọ̀rọ̀ ayé ẹ̀ wà lẹ́wọ̀n àwọn àti TikTok lẹ́nìí.
Bàbá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà yẹn,
Irọ́. Shut up, shut up, sẹ̀yẹ́ òṣàyé wa.
Ẹ bàbá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣé rí ẹ, olówó Èkó ni ò gbọ́ àgbọ́yé àjọ fúnra wa ní àyè, because èmi ń fún wọn láyè láti sọ̀rọ̀, but tó bá wá di orí ti tèmi, a máa rẹ́ni tó máa mute mi, wọ́n dẹ̀ máa tún gbé ìbéèrè mi wá. A lè jọ conversation wa ò lè jọ yéra wa. Ṣé rí ṣẹ̀ríà tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ibi tí ó tí ò wà báwo ni mo ṣe lè sọ òyìnbó yẹn, humanity ibẹ̀, ibi tí humanity tí wọ́n ti da humanity ibẹ̀ rú, ibẹ̀ ni làwa ń fojú wò pé báwo wọ́n ṣe lè máa gé apá ọmọ ènìyàn àbí báwo wọ́n ṣe lè gé orí.
Lawan, Lawan.
Náà bàbá.
Máa pè é lọ́la, gbẹnu ẹ̀ sọ ohun tó ń sọ irọ́, ẹnu ẹ̀ ń rùn bí gọ́tà ni.
Kò sí wàhálà. But bàbá, ẹ jẹ́ kí n sọ ohun tí mo gbọ́dọ̀
Ẹ̀wọ̀n ẹ jẹ́ ká tẹ̀síwájú náà.
Mo ẹ ẹ jọ
sọ yìí kémi bọ́lẹ̀.
Ẹ̀wọ̀n, ẹ ká tẹ̀síwájú alálejò.
mo ẹ máa pè é sórí tó ń sọ yìí.
Mrs Queen.
Òṣì ló ń sọ.
Mrs Queen, ṣé Muslim ní God is not man? Ṣé Muslim ní ẹjọ́?
Bẹ́ẹ̀ ni sà, ẹ kálẹ́ sà.
Yà ẹ kalẹ̀.
Ẹ rà sà, Muslim ni mí sà.
Ok, so nǹkan tá à ń ṣe, à ń sọ nípa Ramadan, a dẹ̀ tún sọ nípa Sharia law. So ṣe lè sọ bí Ramadan ṣe bẹ̀rẹ̀ fún wa? So ta ló kọ́kọ́ gbàwẹ̀ Ramadan? Tẹ́ bá dẹ̀ pé Muslim ní, ṣe fẹ́ Sharia law ní ìlú yín?
Mo rò pọ́rọ̀ ṣẹ̀ríà là ń sọ tí mo fi gòkè ni.
Ẹ méjèèjì náà ní ti Ramadan, ta ló kọ́kọ́ gbàwẹ̀ Ramadan? Báwo ló ṣe bẹ̀rẹ̀? Ṣe dẹ̀ fẹ́ Sharia law nílùú yín? Ṣe dẹ̀ mọ bí Sharia law ṣe ń ṣiṣẹ́? Ṣe mọ nǹkan tí Sharia law sọ nípa ẹni tó bá jalè? Ṣe mọ nǹkan tí Sharia sọ nípa Muslim tó bá lóun ò ṣe Muslim mọ́? So tẹ́ bá mọ̀, ẹ lè jẹ́ ń pa máìkì kẹ́ tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, mo bóyá màá tiẹ̀ fi ṣẹ̀ríà yẹn màá fẹ́ fi bẹ̀rẹ̀. So ṣẹ̀ríà fúnra ẹ̀ nínú ẹ̀sìn Islam, ṣẹ̀ríà means path, okay? So but tẹ́ bá wo ṣẹ̀ríà, ṣẹ̀ríà ó pín sí bí ọ̀nà méje, ṣóyè? But ọ̀nà kan ní gbogbo ìtẹ́ focus lé yẹn, gbogbo ìtẹ́ dárúkọ yẹn, gbogbo ẹ̀ ọ̀nà kan ló wà, ṣóyè? So a ní hudud, a ní qisas, a ní diya, a ní ta'zir, a ní síyà, a ní ọ̀pọ̀ ọ̀pọ̀ rẹpẹtẹ, a ní ìbádà, ṣóyè? But èyí tẹ̀yìn focus lé òun ní hudud. So mo lè last time tí mo wò ṣẹ̀ríà kan tó fẹ́ establish ní Yorùbá land, mo rò kó máa ní hudud nínú, ṣóyè? Torí ní ilẹ̀ Nàìjíríà tàwa yìí, a ti ní òfin wa, ṣóyè? So but ibi tẹ́ bá democracy dẹ̀ allow kí ló ń porúkọ ẹ̀, another type of court tó máa ń pè ní mímọ́ bóyá non-legislative àbí nǹkan kan ló máa ń pa àwọn court yẹn, tó yẹ pé wọ́n lè carry out kíní fúnra wọn, ṣóyè? Wọ́n lè carry out àwọn hudud yìí. Irú ẹ̀ lèmi rò kọ́ fẹ́ establish sí ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ fi pé ó ti exist for some time báyìí sìn. So bóyá tẹ̀yin bá ní specific question tẹ́ bá béèrè lọ́wọ́ mi pa ṣẹ̀ríà tí màá fi dá yín lóhùn sà, ẹ lè jẹ́ kí n mọ̀.
Mo fẹ́ sọ, ṣé mọ ẹgbọ́n nǹkan tẹ́ sọ́nsìn, ẹ̀ṣẹ̀ ẹgbọ́n nǹkan tẹ́ sọ́nsìn, ẹni mọ̀ òdúdú yẹn ò lè ṣiṣẹ́ nílẹ̀ Haúsá no.
Mo gbọ́ sà.
Ẹ wojú kínní nílẹ̀ Haúsá, òfin wo? Ṣé kò ń ṣe Nàìjíríà náà níbẹ̀ ni?
Mo ò dárúkọ mo ò dárúkọ Maudud.
Ṣé ṣẹ̀ríà yẹn kọ́ ló gé ọwọ́ ọmọ yìí? Ẹ máa gbọ́, òfin ilẹ̀ Haúsá, ṣé ṣẹ̀ríà kọ́ ló gé ọwọ́ ọmọ tẹ́ ń wò yìí?
Àwọn Ṣẹ̀rí ṣẹ̀ríà nílẹ̀ Haúsá.
No, ẹni sùúrù náà. Ẹgbẹ́ mọ̀ nǹkan tẹ́ sọ ni mo ń dáhùn. Ẹni ní Nàìjíríà, ẹni ẹjẹ́ ń délẹ̀ náà, nǹkan tẹ́ sọ lèmi ń jù sí yín padà.
Ṣẹ̀ríà. Bẹ́ẹ̀ni.
Ẹni ní Nàìjíríà pa ti ní òfin bọ̀, wọ́n dẹ̀ ti ń lo ṣẹ̀ríà nílẹ̀ Haúsá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nàìjíríà dẹ̀ lófin, àmọ́ wọ́n gé ọwọ́ ọmọ yìí, wọ́n dẹ̀ ń pa ẹni tó bá fi Islam lẹ̀, wọ́n tún pa Kìrìsìtẹ́nì, wọ́n tún pa ẹni tí ó ṣẹ̀sìn.
Mo dẹ̀
So kí wàá ní nǹkan tẹ́ ń sọ tí ò tí ì yé wa?
Kò sí nínú ṣẹ̀ríà pé kakọ̀ pa Kìrìsìtẹ́nì, ṣóyè? Bọ̀ ó wà nínú ṣẹ̀ríà abẹ́rẹ́ ti gbé. Tẹ́ bá ní àdìsí àbí Quran tẹ́ fẹ́ fi tako yẹn, ẹ lè gbé wá.
No, ẹ má tí ì lọ jìnnà. Ẹni tó bá fi Islam lẹ̀, kí ni òfin yẹn sọ pé kẹ ṣe?
Bẹ́ẹ̀ni.
Kí lòfin yẹn sọ?
Same thing. Same thing tí Bible sọ náà ni pé kó pa.
No, ẹ sọ, àwọn èèyàn fẹ́ gbọ́ ni. Ẹ ní sùúrù, kí lòfin yẹn sọ?
Pé kó pa, bọ̀ nǹkan tẹ̀yin wò ni pé ṣẹ́rí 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 ṣẹ́rí
So ẹ máa gbọ́ mi ẹ̀hún, Mr. God is not man, nǹkan tá ẹ ní sùúrù, ẹ jọ náà má dákẹ́ fún yín. Nǹkan tá àwa ń béèrè lọ́wọ́ yín ni pé ṣẹ́yìn wá, ẹ máa gbọ́, ṣẹ́yìn wá fẹ́ nǹkan bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá?
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ má bínú.
Kò síbẹ̀ ṣe lè jẹ́ Muslim tó ọmọ ìyá lèmi àti yín, kí àbúrò yín kan wá lóhun òṣè Islam mọ̀, kí wá gbọ́ pé wọ́n fẹ́ lọ pa lọ́la, ṣẹ́kọ̀ọ́ bí àánú àwa máa dùn ni? Àwọn nǹkan ìlànà wa sọ pé àwo ò fẹ́ nǹkan burúkú yẹn nílẹ̀ wa. Báwo ni Muhammadu àti Allah ṣe máa gbófin orí burúkú láti Saudi, wọ́n fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá?
Ṣẹ́rí ṣẹ́rí
Ah ah.
Problem nǹkan tẹ̀yin nǹkan tẹ̀yin rí ni pé
Àrífín burúkú ni o. Àrífín ńlá gidi.
nǹkan tẹ̀yin wò kò ń ṣàrífín. Nǹkan tẹ̀yin wò ni pé ká ní ilẹ̀ tó ti ń govern, tó ti ń govern, ṣẹ́rí, ká ní à ń lo ṣẹ̀ríà to the full extent ní Yorùbá land.
Àrífín gidi ni sẹ́. Ẹ wo ẹ̀hún, Mr. God is not man, ẹ jẹ́ ká gba ẹ fi ibẹ̀ yẹn lẹ̀, ẹ ti ní kò ṣe ẹ̀ lọ́fẹ́ gbé wá sílẹ̀ wá sọ̀rọ̀.
No, Olówó Èkó.
Ẹ̀hún, Mr. Lawal, ẹ ní sùúrù náà.
Ṣé ẹ mọ̀ No,
Ẹ ní sùúrù, Mr.
Mo fẹ́ dá yín lóhùn ni, mo fẹ́ dá yín
Olówó Èkó, Olówó
Lawal, ẹ ní sùúrù.
lóhùn ni.
Èkó, ẹ ní sùúrù.
So God is not man, mò ń bọ̀, Mr.
Ṣé rí ṣé rí ẹ̀yin ẹni nǹkan kan.
Lawal. Mò ń Mr. Lawal, mò ń bọ̀, màá wá bá yín padà sí i. So God is not man, ẹ wá sọ nípa Ramadan náà fún wa.
Mo ń gbọ́ yín sà.
Ta ló kọ́kọ́ gba àwẹ̀ Ramadan?
Àsìkò ànábì ni àwẹ̀ Ramadan bẹ̀rẹ̀.
Ti ṣẹ̀ríà yẹn, ìyẹn ò lè ṣeé ṣe.
Ẹ tẹ̀ jẹ́ kí n dáhùn nípa ṣẹ̀ríà tẹ̀sọ́. Mo ní àsìkò ànábì sallallahu alaihi wasallam.
No, ẹ ti sọ pé Àsìkò ànábìlẹ̀ ló bẹ̀rẹ̀.
Àti pé Ramadan bẹ́ẹ̀ mọ̀ ṣáà, Ramadan òun ni Ọlọ́run sọ Alukuran kalẹ̀. Ṣòye so ara nǹkan tí a fi ń gbàwẹ̀ nu oṣù yẹn náà nìyẹn. Kí ànábì tó dé, àwọn èèyàn ti ń gbàwẹ̀. Ṣòye bọ̀ a ní àwẹ̀ Dawood, ànábì David ń sìn, òun máa ń gbàwẹ̀ ọjọ́ kan, ó máa fọjọ́ kan lẹ̀, ó máa ń gbàwẹ̀ ọjọ́ kan. But Ramadan is specifically for the Ummah of Muhammad. Ó create fún Ummah ànábì ni sallallahu alaihi wasallam. So Ọlọ́run á ǹgbẹ́ wá fẹ́ gbọ́ béèrè any question tó tún wá yàtọ̀ sí yẹn ni.
So Mr. Lawal, ẹ lè sọ̀rọ̀ náà, màá dá yín lóhùn sí God is not man. Mr. Lawal, ẹ gbóhùn sókè.
Ok, ẹ olówó Èkó, ohun tèmi kàn fẹ́ jẹ́ kó yé yín ni pé ọ̀rọ̀ yìí tí tẹ̀ ń bá lọ kò lè níyànjú, àbí ohun tẹ́ ẹ fẹ́ ní kó yé àwọn èèyàn kò ní lè yé àwọn èèyàn tẹ́ ẹ bá máa fi àwọn ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ lẹ̀ kẹ́ ẹ fi wọ́n láyè gẹ́gẹ́ bí.
Lawal, wọ́n ti fi yín lẹ̀, ẹ sọ̀rọ̀ lọ, ẹ fi ẹjọ́ lẹ̀, ẹ mọ̀ pé wọ́n ti fún yín máìkì sìn.
No, èmi èmi mú kíní wá ni.
No, Mr.
God God is
Lawal, ẹ ní sùúrù. Tó bá ti fún yín máìkì, ẹ fi àròyé lẹ̀, ẹ ní sùúrù.
Kì í ṣe àròyé.
Ẹ máa gbọ́, tẹ bá ti ṣí máìkì yín sìn, ẹ má advice, ẹ sọ̀rọ̀ tẹ fẹ́ sọ. Wọ́n ti fún yín ní máìkì, ṣẹ gbọ́? Ah, ní táìmù fàròyé, ẹ lè ṣí máìkì yín kẹ́ sọ̀rọ̀.
Ok, lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà tẹ sọ, ṣe rí ṣẹ̀ríà ò wá pé kóun wá ba ilé ayé jẹ́ tàbí kóun wá ní ọmọ ènìyàn la, kò wá pé kóun wá ní ọmọ ènìyàn la, ṣó yé yín? But àwa gẹ́gẹ́ bí ọmọ ènìyàn tó jẹ́ tọ́lọ́run ọba dá, a ní àwọn ìwà tó jẹ́ wípé kìí ṣe ìwà tí wọ́n gbọ́dọ̀ bá lọ́wọ́ ènìyàn. Ìgbà tá à ń sọ wípé ọmọ eléyìí, ṣe bí ọmọ eléyìí ó ṣe ẹ̀ṣẹ̀ kan ni wọ́n fi dá ẹjọ́ tí.
Lawan, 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 Lawan.
Naam.
Bàbá àbá, ẹ má bínú, ẹ má sọ pé ẹ mọ Mr. Lawal bí akẹ ẹ tẹ bá jọ ní kọ̀rọ̀ ara yín, ẹ lè sọ̀rọ̀ lẹ́yìn sìn ẹ jọ.
No, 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 mo mo tún àti sọ̀rọ̀ tẹ́ pé ń gbọ́ mi sọ lẹ́yìn.
So Mr. Lawal, a ti gbọ́ advice yẹn, a fẹ́ máa bá ètò wa lọ, ṣẹ gbọ́, Mr. Lawal? So a fẹ́ máa bá ètò lọ.
No, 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 ṣẹlẹ̀ yẹ ṣẹlẹ̀ kan.
A fẹ́ ka Quran táwa fẹ́ kà lọ.
Ẹ hold on, hold on, hold on, hold on, hold on.
So
Làwọn àbọ̀ yẹn ń sọ̀rọ̀ bí àti kó lọ́pọlọ ni. Wọn náà lọ́pọlọ ẹ̀ gbé Kúránù wèrè ilẹ̀. Tó bá kó òun kárí kó òun rò ní irú kíní Kúránù tó ń sọ wèrè tó ń sọ ń para Kúránì. Tẹ́ ẹ̀ máa ń ṣe Kúránì kò ní kó ibi tó wà, òṣì àtòfo ló máa bá wọn àtàdánù. Wọ́n mọ̀ Yorùbá ni ẹ́ òun gbé tó gbogbo ẹ̀ ó mo ṣe ń lọ náà. Tó bá dùn ni ò ní gbé Tógò lé ní. Tó bá pé ó dùn pé Nàìjíríà dá pé ó dá àwọn òbí ẹ̀ ní ọ̀rọ̀ tó wà lé ní. Ẹ ló làákàyè yìí. Ṣe bó ìmọ̀ ìyàwó ẹ̀ náà ẹ ò ṣe máa rò wò. Tálà bá ń ṣe é ni ibi tó wà ò ní síbẹ̀ lé ní. Sọ pé fún ẹ aláàtọ̀ ń sọ ìfẹ́ẹ̀kì ni mò ń sọ. Òṣì àtàdánù ni ọpọlọ náà ń lò, ọpọlọ ẹ̀ náà lò ń lò fi dí wà tó wà lẹ́yìn lẹ́yìn tó bá rántí mi nà. Tó máa ń tàn ẹ̀ kó máa tàn yàn. Tí n bá ṣe mí ni mo fẹ́ kọ́ ọmọ mi ṣe jù bẹ́ẹ̀ lọ ni. Tó máa ń sọ̀rọ̀ wèrè wọ́n ní kó máa gbàwẹ̀ lẹ́yìn ọmọ mi òkú, ìyàwó òkú, àwọn àbúrò mi òkú wọn mi lórí ẹni kí n máa gbàwẹ̀. Mi ò dẹ̀ pààyàn. Tó bá jẹ́ olórí burúkú èèyàn àtolòṣì wọn ló ń gbé ṣe Ramadan. Tó bá tàn ẹ̀ wọ́n tó ń tàn rẹ̀ ni. Ṣùgbọ́n àwọn ẹ̀yà àfẹ́ ti ilé ayé ẹ̀ bó ṣe wà yìí. Olùbá káàkiri làwọn nǹkan tó ṣe ẹ́ náà nìyẹn. Òṣì tó kó láti Nàìjíríà tó kó ọ̀bí tó ti bí ẹ wọn náà lọ tún gbé káàkiri. Jákú o. Ń sọ jù bẹ́ẹ̀ lọ o. O mọ nọ́mbà mi.
ẹ máa tẹ̀síwájú. So man is not God. Man is not God.
Ẹ kálẹ́.
So nǹkan tá à ń sọ sí pé àwọn David ló kọ́kọ́ gbàwẹ̀, àwọn Dáúdà, àbí?
Rárá.
Kò yé mi.
Ó yà bẹ́ẹ̀ ni ìlọ́wọ́ gọ́gùn ni.
Ẹnu wọn mọ̀ pé bọ́n ṣe kúrò àgbọn wọn mọ́. Bọ̀ǹkan tèmi ṣáà mọ̀ pé
Mo fẹ́ ṣe mo fẹ́ ṣe transfer sí ọ̀ ni.
Ok, so ẹni tó bá lóun fẹ́ ṣèríà lọ Ok, ẹ lè mú tùǹgbà yẹn.
Mo ń ra nǹkan lọ́wọ́ ni.
Ẹni tó bá lóun fẹ́ ṣèríà lọ, kò gbẹ dandan kọ́ mu wá sílẹ̀ Yorùbá.
Ẹni yẹn lè kọ́kọ́ lọ síbi tí Sharia law ti wà kó lọ máa gbé bẹ̀. Ẹni yẹn lè lọ sí Kano, ó lè lọ Zamfara, ó lè lọ Taraba, ó lè lọ Maiduguri kó lọ máa gbé bẹ̀. Bọ̀ ìyẹn kan ò lè wá máa fẹnu wú gate pé òun fẹ́ Sharia law kó gbé wálẹ̀ wá. No, ìwọ kọ́ lọ pàdé Sharia law, kó kọ́ àwọn mọ̀lẹ́bí ẹ̀ kẹ́ lọ gbé nílé Haúsá àbí Niger àbí Chad. Tí ó bá wá fine tá a rí ẹ lẹ́yìn ọdún 10, a máa kọ lẹ́tà sẹ́ni yẹn táwọn ọmọ ìbá lè máa ṣe gbogbo nǹkan tó lẹ́yìn ọdún 10 yẹn. Àwa ò yá ṣéyàn wa tó gbé bẹ́ẹ̀, báwo ló ṣe rí, ṣé nǹkan àwa wá kí wa, àwa béèrè báwo, àwa ṣàlàyé fún wa bóun ṣe rí ṣẹ̀ríà yẹn.
Bàbá mi olówó Bàbá mi olówó ẹni sùúrù. Ìwọ tó ń sọ̀rọ̀ lẹ́ni èsórí làwọn tó ń sọ̀rọ̀ yìí, ṣẹ̀ríà lọ yẹn, òun ló kó báyìí níbi tó wà lẹ́ni.
Ẹni àwa ṣàlàyé ṣẹ̀ríà lọ yẹn fún wa, àwa ò ẹ̀
No, ṣẹ̀rí ìmọ̀ ẹ hold on, bàbá mi.
àwa ní kẹ́ni yẹn máa gbé bẹ́ẹ̀, àwa tẹ̀lé máa bẹ́tò lọ.
Kí ló kó bá mi nínú ẹ̀ o bàbá?
Èmi ò sọ̀rọ̀ lórí Mr.
Bàbá,
Kí ló wí?
Lawal mọ́.
Kí ló kó bá mi nínú ẹ̀ o? Ẹ láyé mi kí n gbọ́.
Bàbá ẹ jẹ́ ká close ká lè ká lè máa sọ̀rọ̀ lọ.
No, olówó Èkó, ẹ jọ ẹ jọ ẹ jẹ́
Ẹ̀yìn àti wọn kàn jọ sọ̀rọ̀ ní ẹ lè máa jọ sọ̀rọ̀ later.
Ok.
So Muslim tó bá wà, ẹ lè send the eye kẹ wá sókè so.
No, olówó Èkó. Olówó Èkó, tí Muslim bá wá tá a bá fẹ́ bẹ́tò lọ, bàbá máa dákẹ́.
Wọn
Èmi fẹ́ mọ ohun tó kó bá mi. Bàbá, ṣé ọgbà ẹ̀wọ̀n ni mo wà ní?
No, ẹ̀yin àti wọn máa jọ sọ̀rọ̀ náà, ẹ gbàgbé Mr.
No.
Lawal, ẹ̀yin àti wọn máa jọ sọ̀rọ̀.
Mr. Lawal, ẹ má worry, ibi náà lẹ máa wà. Èèyàn God is not man yìí, ó máa prove ẹ̀ fún wa báwo.
No, mi ò kọ̀.
A lè ṣàlàyé fún no Ms kò sẹ́ni tó fẹ́ prove nǹkan fún wọn.
Olówó Èkó.
Wọ́n rí Quran yẹn fúnra wọn.
Olówó Èkó.
Àbí
Olówó Èkó.
Wọ́n dẹ̀ tún fẹ́ defend ẹ̀, ṣé wọ́n rí
kí
Olówó Èkó, mi ò
ni?
ló kan kí ló kan kí ló kan Yorùbá?
defend kankan. As ọmọ as ọmọ Yorùbá as ọmọ Yorùbá ẹ ìgbà tí bàbá máa dé nísìnyí, ṣé mọ̀ pé nígbà tí bàbá ń sọ̀rọ̀, mo fún bàbá ní àpọ́nlé as
Wọ́n bẹ́ẹ̀ ni wọ́n ní kọ́ pa ẹni tó bá fi Islam lẹ̀, kéèyàn dẹ̀ tún máa support irú yẹn. Ah, no. Ẹ wọ́n bú yẹn, ẹ̀yin àti wọ́n máa jọ sọ̀rọ̀. Mr. Lawal, ẹ má bínú, ẹ wọ̀ ẹ́ ká àbẹ́tò lọ, ẹ̀yin àti wọ́n máa jẹ ẹlẹ́mọ́ra náà so ẹ ká welcome ẹlòmíì tó dé.
God is not man yóò ti tán.
So no, ẹlòmíì ti wọlé.
Ẹ má jà pàtàkì ló jábọ́lẹ̀.
Bàbá àbá, jẹ́ kí wọ́n máa lọ kọ́ ẹ̀yìn àti wọ́n máa exchange ọ̀rọ̀, ẹ ká máa bẹ́tò lọ.
No, mo ẹ sọ̀rọ̀ mọ́ ẹ má gbìyànjú kí jábọ́lẹ̀.
Ẹ̀hún ẹlòmíì ti wọlé, máa bẹ́ ẹlòmíì sọ̀rọ̀ lọ ms.
Ẹ kálẹ́.
No, God is not man. Mr. Kuti.
Ẹ kálẹ́, ẹ kálẹ́, káàárọ̀.
Ẹ kalẹ́ o.
Yes.
Ṣebí Muslim ní yín sà?
Lágbára Ọlọ́run.
Alright. Ṣé ẹ ti wà, ẹ ti ń gbọ́ wá ń sàlẹ̀ tẹ́lẹ̀ àbí?
Mo ń gbọ́ yín sàlẹ̀, mo ń gbọ́ yín sàlẹ̀.
Ok, ẹ kí mi béèrè báyìí kó má dàbẹ̀ ní pé because ọ̀tọ̀ nìkan tó ń bi ẹni yìí. Ṣé àwa ń sọ wípé wèrè ló ń ṣe Islam because Islam, it is not, kò kí ń ṣe fún àwa adúláwọ̀, kò kí ń ṣe fún àwa ọmọ Yorùbá.
Mo ń gbọ́ yín.
Wọn ò rán Muhammadu sí wa ní ilẹ̀ Yorùbá. Àwọn Àràbù ni wọ́n rán sí. Ìran Àràbù, àṣà Àràbù ní Islam. A dẹ̀ ń prove, a dẹ̀ ń kà fáwọn èèyàn bí. So bóyá ẹ̀yin lè ṣàlàyé fún wa pé nǹkan tá a sọ yẹn, ṣé bẹ́ẹ̀? Tó bá yẹ pé bẹ́ẹ̀, tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí, ẹ ṣe sùúrù.
Ah, number one,
Tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí, definitely wèrè ló ń ṣe Islam.
mo ń gbọ́ yín.
Tí ó bá wá rí bẹ́ẹ̀, tí ó bá rí bẹ́ẹ̀, má worry, tí ó bá rí bẹ́ẹ̀, a máa kó ọ̀rọ̀ yìí, a máa kó jẹ, a dẹ̀ máa apologize.
Ṣé mọ̀ pé Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀?
Ẹ jẹ́ bá a power tap, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ tèmi àkọ́kọ́ sọ ni pé ọ̀rọ̀ tèmi á sọ ni pé nígbà tẹ́ bá wọ pé wèrè ló ṣe Islam, ẹ̀yin náà ṣáà ṣe Islam rí before kí kẹ́tọ́ sọ pé divert kúrò nínú Islam.
Ẹ àbá ti kúrò bẹ́ẹ̀, orí wa ti pé.
First thing. Ẹhẹ́n, ẹ mọ̀ pé ẹ̀yin, èmi ò ní topic tẹ ní kíní written yìí. Number one, tẹ bá fẹ́ pèèyàn sí tẹ bá fẹ́ try láti liberate, tẹ bá fẹ́ try láti liberate yàn, ṣe ń gbọ́n mi sà?
Ẹ bá wa gbé wèrè ló ń ṣe Islam yẹn sí padà.
Èmi ò wá láti wá correct yín o, torí oníkálukú náà ló kò síyàn tó pé tán. Ṣó ti yé yín báyìí? Tẹ bá fẹ́ try láti Ọlọ́run ni ẹ̀yìn, ó ní wọ́n ní wèrè wèrè ẹ ní Ọlọ́run ẹ ní ẹ a lè ta ni ta ló lè jà fọ́lọ́run?
Allah Allah.
Kò síyàn tó lè jà fọ́lọ́run náà. Ọlọ́run ló máa ṣe kí ni.
Ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé Ọlọ́run ò kì í ṣàlá.
Ẹ ní sùúrù sà.
Allah ní kẹ́ bá jà fún.
Ọlọ́run kò síyàn tó lè jà fọ́lọ́run. Ṣó ti yé yín? Bọ̀ nísìnyí gbà tẹ́ ọ pé wèrè ló ń ṣe Islam, so far tẹ́ pé ẹ̀yin fúnra yín náà ẹ̀yin ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kò dẹ̀ possible ẹ ṣe wáyé kó má sí nínú àwọn family yín tó ti ń ṣe Islam, tó dẹ̀ ti ń ṣe Christianity.
Wèrè ni wọ́n, wèrè ni wọ́n.
Ẹ ẹ bọ́
Jọ́lẹ̀ wèrè ló ń ṣe Islam, ayé dúró sórí ọ̀rọ̀ yẹn, ẹ continue.
Nǹkan tá a bí yín ni pé ẹ prove ẹ̀ fún wa pé Islam, it is meant for us. Ṣé bí ẹni mùsùlùmí ni yín? Ẹ jẹ́ ká mọ̀ náà. Fún wa reference.
Islam ẹ máa ẹ máa gbọ́ tí Islam ò bá meant for us níṣẹ́ ń gbọ́ mi. Mo ń gbọ́ ọ̀rọ̀ yín gbà kan tẹ́ ọ pé ṣé ṣẹ̀ríà dé, kò yẹ pé ṣé ẹ̀ pé kò yẹ kí ṣẹ̀ríà wá sí kinní kan kìnìún. Èmi ò number one, mi ò Ẹ máa gbọ́, èmi number one, èmi ò faramọ́ ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá, bọ́ ibi tó máa ti gbé Islam sórí tí ṣẹ̀ríà bá wà ń bẹ̀, ọ̀n bá máa pa wọ́n nílẹ̀ Haúsá.
Ṣé ṣẹ̀ríà lè fẹ́ dá sí?
So far tí ò bá ti affect wa nílẹ̀ Yorùbá, ṣebí àwọn àfáà kan wà nílẹ̀ Yorùbá yìí tẹ́ pé wọ́n goes against ṣẹ̀ríà yẹn. And then ẹ̀rọ tẹ́ẹ̀dẹ̀ ń sọ pé bí wèrè ní Islam, pé wèrè lẹ́yìn tó ń ṣe Islam yìí báyìí, àwọn tó ń ṣe Islam ó pè wọ́n ni, torí tóun bá gbàdúrà fọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ lèèyàn tó ń ṣe Islam tó ń gbàdúrà fọlọ́run, tọ́lọ́run dẹ̀ ṣe kí n tọ́lọ́run dẹ̀ ń gbàdúrà wọn.
Mr. Mi ṣé Kútì lórúkọ yín? Ṣé Kútì lórúkọ yín, Mr.
Tọ́lọ́run gbàdúrà.
Ẹni sùn, kílẹ̀ tẹ́ sọ pé ẹ fẹ́ ṣèríà?
Ẹni
Kílẹ̀ tẹ́ sọ pé ẹ fẹ́ ṣèríà lọ?
Ṣé mọ̀ pé ẹ lè máa fi mentality wa wé mentality àwọn Haúsá náà? Ok.
No.
Ibi ilẹ̀ Arab tí ẹ máa gbọ́ Ilẹ̀ Arab tí sẹ̀ríà ti jáde gan, ibi tó yẹ kẹ́yìn fúnra yín ti wò, ilẹ̀ Arab tí gbogbo ilẹ̀ Arab tí sẹ̀ríà ti jáde gan, mi rò pọ́n fi bẹ́ẹ̀ practice sẹ̀ríà mọ́ bíi tẹ́lẹ̀
Ẹ̀yin ẹ ṣàlàyé kílẹ̀ tẹ́ sọ pé ẹ fẹ́ ṣèríà lọ.
Kí ló dé tẹ́ fi sọ pé ẹ̀yin ò fẹ́ Sharia law?
bí àwọn ilé sẹ̀ríà lọ.
That is the question.
Kí ló dé ta sọ pé àfẹ́ sẹ̀ríà lọ?
Ẹ̀yin personally, ṣebí Muslim ní and òfin Allah ni.
Ẹ Muslim ni, Muslim ni, Muslim ni. Tó ibi tí mo wà yìí hàn mí, ibi tí mo Dubai tí mo wà yìí, mi rò pọ́n practice sẹ̀ríà lọ torí mi ò rí rí ìtòbá ṣáà ti kọjá yìí ẹ má kọjá yìí ẹ má kọjá.
Nǹkan tá a wá ń sọ fáwọn Mr. Kuti, nǹkan tá à ń jẹ́ ká Mr. Kuti, nǹkan tá à ń jẹ́ káwọn èèyàn wá mọ̀ nílé gangan náà nìyẹn pé Sharia law, Islam kò ṣe fún ìran Yorùbá.
Mo ń gbọ́ yín.
Sharia law kò kí ń ṣe òfin Ọlọ́run, òfin Sátánì ni. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè tiwa. Gbogbo àwọn nǹkan tá à ń jẹ́ káwọn èèyàn mọ̀ nìyẹn pé àwọn èèyàn ò mọ̀.
Ẹ lọ́dọ̀ ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ lọ́dọ̀ tí ẹ máa gbọ́ lọ́dọ̀ tí yín, ẹ̀yin lè sọ pé ẹ jẹ́ kí no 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 no, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nǹkan, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín.
Ọ̀dọ̀ tiwa kọ́ pé fact là ń sọ fún yín.
Ok, ẹ jẹ́ kí n sọ báyìí. Ok, ẹ wo ẹ ìlú ọ̀dọ̀ tí yín, ẹ̀yin lè sọ pé ok o, Allah nǹkan báyìí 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 ni, bọ́ lọ́dọ̀ tí wa, ẹ lè máa sọ pé Allah nǹkan báyìí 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 ni.
Ọ̀dọ̀
Oníkálukú ló mọ nǹkan tó ń sìn.
Nǹkan tó jẹ́ làwa pè, àwa ò parọ́ fún yín, a máa fún yín lẹ́rìí, Mr. Kuti. Ó ṣeé ṣe kẹ́ ẹ má rí rí.
Kò sí ẹ̀rí, ẹ̀gbọ́n, kò sí ẹ̀rí kankan tẹ máa gbé jáde. Gbogbo eléyìí tẹ́ ń gbé jáde yìí, gbogbo gbogbo eléyìí tẹ́ ń gbé gbogbo ẹ̀sà gbogbo eléyìí tẹ́
Torí ẹ̀ la fi torí ẹ̀ la fi sọ pé wèrè ló ń ṣe. Torí ẹ ṣe sùúrù, Mr. Kuti. Mr. Kuti, torí ẹ̀ la fi sọ pé wèrè ló ń ṣe, torí tí ò bá kí ń ṣe wèrè, á fún ẹlẹ́rìí pé kínní.
Wọ́n máa fún ẹlẹ́rìí, wàá tún máa bẹ́ẹ̀rì yẹn jà.
Ẹ tún bẹ́ẹ̀ rí yẹn jà.
Àkànbí, ẹgbẹ́ wèrè ló ń ṣe Islam yẹn síbẹ̀.
Ṣe rí pé wèrè ló ń ṣe?
Àkànbí, ẹgbẹ́ wèrè ló ń ṣe Islam síbẹ̀. Ó tọ́ lọ̀rọ̀ yẹn náà.
Ṣẹ́yìn fún ara yín ti rí pé wèrè ló ń ṣe?
Wọ́n máa fún yín lẹ́rìí, ẹ tún máa bẹ́ẹ̀rì jà.
Ẹ tún bẹ́ẹ̀ rí jà.
Ó ga.
Nǹkan tá à ń sọ fún yín gangan yẹn pé wèrè, torí ẹ̀ láyé sọ fún yín pé wèrè ẹ̀sìn yẹn ti yí yín lórí, wèrè ló ń ṣe ẹ̀sìn yẹn. À ń sọ bẹ́ẹ̀ lẹ́rìí, à ń fún yín lẹ́rìí, ẹ̀yin sọ pé ẹ̀rí yẹn ẹ̀ bá fún mi lẹ́rìí mi ò ní gbà. À ń sọ fún yín pé ikú ni kinní, ẹ̀ ń rí pé ikú ni, ẹ̀ sọ pé à irọ́, mi ò ní gbà sẹ́, ẹ̀ kò ń ṣe kú sẹ́. Torí ẹ̀ la fi sọ pé wèrè ló ń ṣe, torí tí brain yín bá ń ṣiṣẹ́ normally, tẹ̀dẹ̀ rí kinní tẹ̀dẹ̀, ah, Allah ní kẹ́ pààyàn, no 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 no, Allah yóò lè jọ Ọlọ́run láéláé, Ọlọ́run lè ní kẹ́ pààyàn, brain yín máa ṣiṣẹ́. But èèyàn tó bá jẹ́ wèrè, brain yẹn ò lè ṣiṣẹ́ tó bá ń jẹ nǹkan tí ò da.
Bí ẹ bá wa gbé sí i, Àkànbí, wèrè ló ń ṣe Islam. Ẹ máa bọ́rọ̀ yín lọ, ms.
Target tó bá ń jẹ nǹkan tí ò da, kò ní mọ̀ pé nǹkan tí ò da lòun ń jẹ, torí pé wèrè ni. Ẹni tó rí ẹ̀ bá pé kọ́ ló máa ṣe Islam. Ṣẹ́yìn náà sì rí pé ti prove ẹ̀ fún wa bí ìsìn. Ẹ̀yin èèyàn bá power tap, ẹ̀yin fúnra yín ẹ prove ẹ̀ ń bì.
Ẹni tó yẹ bá pé ló máa ṣe Islam.
Àkànbí ọlọ́ba gbogbo lé ní sùúrù ẹjọ́. Ṣẹ́rí ẹ tí mo bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tẹ́ ń wo yẹn, ṣẹ́ ń gbọ́? Islam ló kó balẹ̀ ayé ẹ̀, that's all.
So Mr. Kuti, nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé iṣẹ́ mọ̀ nǹkan tẹ́ sọ, ẹ̀yin lẹ sọ fúnra yín pé ẹ fẹ́ ṣèríà lọ nílẹ̀ Yorùbá, ẹ̀yin dẹ̀ yín ṣe Islam. Ẹ wá jẹ́ ká sọ nǹkan fún yín. Ṣé mọ̀ pé ẹni tó bá ti ń ṣe Islam, tó bá ti gba àṣà àti ṣe Saudi yẹn, ó wá ní manual tó tẹ̀ tó gáìdì ìwé Kùránì yẹn, òun ni òfin ṣèríà. Òun la fi sọ fún yín pé wèrè ló ń ṣe Islam. Báyìí sìn wọ́n lẹ́ni tí ó bá fi Islam lẹ̀ kí wọ́n pa, ẹni tó bá jalè kí wọ́n gé ọwọ́ ẹ̀, nínú manual tí wọ́n gbé fún yín.
Mo wá fẹ́ béèrè question, mo wá fẹ́ béèrè question kan lọ́wọ́ yẹn ní sùúrù ẹ̀jọ̀.
Nǹkan tá a wá ń sọ.
Ibo lẹ ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ń kà sílẹ̀, ibo lẹ ti rí lọ́n sọ pé ẹni tó bá fi Islam sílẹ̀ kan pa?
Ok. Ok. So nǹkan tí wọ́n fẹ́ béèrè pé ṣé mọ kéwú, ṣé mọ kéwú, ṣé mọ kéwú, ṣé lè ka kéwú tá a bá gbé síta?
Ibo lẹ ti rí ní náà ní ìsinmi? Ibo lẹ ti rí? Mo èmi mọ pé ẹ máa gbọ́, èmi mọ pé gbogbo eléyìí tẹ́ ń sọ, èmi náà ti bá pàdé bọ́. Ibo lẹ ti rí nísìn?
No, ṣé mọ kéwú?
Ibo lẹ ti rí, ibo lẹ ti rí nísìn?
Ẹ jẹ́ ká fẹ́ jọ́lẹ̀ ms ó yẹ gbé síta fún wọn kí wọ́n kà.
Ibo lẹ ti rí nísìn kan ní pé òkè ọ̀kan?
Ẹ jẹ́ kó gbé síta fún yín kẹka. So ms ẹ kọ́ fún wọn ní Sunan Nisa yẹn, wọ́n lọ́wọ́n lè kà. So ẹ fún wọn Sunan Nisa 4059.
Bro, gbogbo ilé ẹ̀gbọ́n ẹ mọ̀ ọ́n ṣẹlẹ̀ eléyìí tẹ́ ń gbé wá ẹ̀ a ti bá pàdé so many times láti bá pàdé.
No, ẹ kọ́kọ́ kà á ná tẹ tó ṣàlàyé. Ẹ kọ́kọ́ kà á ná, àwọn mùsùlùmí míì wà ńlẹ̀ àráyè ẹjọ́.
Kò nídìí kí n kà á, ẹ máa gbọ́ mi, kò nídìí kí n kà á, ṣé ń gbọ́?
Ẹ kọ́kọ́ kà á ná.
Kò nídìí kí n kà á.
Ẹ kà á ná, ẹ kà á ná. Ẹ wò, ẹlòmíì wà ńlẹ̀, ẹ̀yin lẹ béèrè ẹ̀rí, a dẹ̀ ti fún yín lẹ́rìí.
Kò ẹ kò nídìí kí n
Ẹ kà no, ẹ kà á síta. No, nǹkan tẹ́ béèrè.
Ibo lẹ ti rí tó practice ẹ pé ẹni tó bá kúrò nínú Islam kan pa?
Ẹ kọ́kọ́ kà á ná, ẹ kà á ná, ẹ kà á ná.
Ibo lẹ ti rí? Òkè Saudi tẹ̀yìn fúnra yín sọ yìí, Saudi tẹ̀yìn fúnra yín sọ tẹ̀yìn
Ẹ kálẹ́ sà.
Ẹ mú tùnà.
sọ̀rọ̀ pé mẹ́ẹ̀ẹ́dì Saudi tẹ̀yìn sọ yìí ó ṣe àwọn people yẹn Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù, ẹ sà, ẹ ní sùúrù sà.
Mr Samson, ẹ mú ẹ kà á ní kẹ́ ka kínní náà, ẹ kà á.
Nǹkan tèmi nǹkan tèmi ń láti fẹ́ sọ ni pé
Ẹ kà á, máa pa máìkì fún yín. Ẹ ka kínní, ẹ kà á, yín lẹ́ béèrè ẹ rí, a dẹ̀ ti fún yín, ẹ ka kínní.
ẹ sà, kò nídìí kí n kà á, nǹkan tí mo ti kà ní several times mo máa ń kà.
No, ẹ máa kà á, ẹ̀yin lẹ́ béèrè, a dẹ̀ ti fún yín lẹ́rìí, ẹ kà á.
Nǹkan tèmi fẹ́ try láti ṣàlàyé nínú ọ̀rọ̀ yìí ni pé nínú ọ̀rọ̀ nǹkan tèmi fẹ́ try ẹ ní sùúrù, nǹkan tèmi fẹ́ try láti ṣàlàyé nínú ọ̀rọ̀ yìí ni pé tèmi fẹ́ ṣàlàyé nínú ọ̀rọ̀ yìí ni pé
Ẹ kọ́kọ́ kà á ná, ẹ kà á, ẹ kà á. Wèrè ló ń ṣe Islam lóòótọ́, kínní yìí kò rújú.
Ẹ̀gbọ́n, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tèmi fẹ́ try láti ṣàlàyé nínú ọ̀rọ̀ yìí ni pé ibi tí ibi tí ẹ̀sìn gan ti wá, ibi tí ẹ̀sìn ti wá, ẹ lè máa sọ pé mentality wa ní Nàìjíríà, mentality àwọn àfáà ní Nàìjíríà òun lórí bá ibi tí ẹ̀sìn ti wá àwọn fúnra wọn gan tó ní tó bá kírun tán, ó ti ní nǹkan táwọn fúnra wọn.
Ẹ kọ́kọ́ ka kínní iná, yín lẹ́ béèrè ẹ̀rí, a dẹ̀ ti fún yín lẹ́rìí. Ọ̀gá o. Wèrè ló ń ṣe Islam lóòótọ́ o. So ẹ mú tún Mr Samsidin, ẹ lè ṣí máìkì yín. So ọjọ́ mi, ẹ má béèrè ẹ̀rí tẹ bá mọ̀ pé ẹ lè kà á. So Mr Samsidin, ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sà.
Ya, ẹ kálẹ́. A sọ pé wèrè ló ń ṣe Islam.
Hello, ẹ káalẹ́ sà. Yes sir.
Ya, ẹ kálẹ́. A sọ pé wèrè ló ń ṣe Islam, pé Islam ò dẹ̀ sí fúnlẹ̀ wa, kí lẹ rí sí i?
Ṣe rí ọ̀rọ̀ ẹ̀sìn Islam, ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó ní agbára ni. So tí èèyàn bá ní pé kí ẹ máa fọ̀rọ̀ ẹ̀sìn Islam, tí èèyàn bá ní kí ẹ máa fọ̀rọ̀ ẹ̀sìn Islam, yóò ní kúrò níbẹ̀. Ṣé ọ̀rọ̀ Alukurani ó ní ìfọ́síwẹ́wẹ́, ó sì ní ọ̀rọ̀ tẹ̀fsíìrì. So bí oníkálukú bó bá ṣe gbọ́ yé, tábà ní ká ṣàlàyé nípa tẹ̀fsíìrì, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn afá gbà wá, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. So ohun tẹ̀yìn kà tí ẹ tú, so bó ṣe wà yẹn, ohun tẹ̀ tú yẹn, ó kẹnu, ohun tó kẹnu ni. Tọ́ba ń kọ́ máa tú ní àtúndélẹ̀.
Mr Samsidin, bẹ́ẹ̀ ṣe sọ pé Mr Samsidin, ṣe lè ka kéwú kẹ́yìn bá wa kàkẹ́ wá tú tí yín?
Ibi tẹ́yìn tú sí kọ́ ni yóò padà já sí. Mi ò lè ká dáadáa, kò gbégbé, mi ò lè ká dáadáa. Ó gbé èmi ò parí kéwú tèmi tó kọ Nàìjíríà.
Ẹ no, ẹ kàn ẹ lè ṣe lè ka díẹ̀ bẹ́ẹ̀, ẹ gbìyànjú kẹ́ ka díẹ̀ ńgbà yẹn, ṣe lè ka díẹ̀.
Mi ò parí kéwú tó kọ Nàìjíríà. Mi ò rí clearly, mi ò lè ká dáadáa, mi ò lè ká dáadáa.
Ẹ mọ̀ pé ó kẹnu gan, bẹ́ẹ̀ sọ pé ó kẹnu, ṣe lè ka díẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣe rí kíkẹ́nu tèmi sọ.
Ó yẹ ẹ̀wọ̀n, ẹ jẹ́ n pa mic, ó yẹ Mr Samsidin.
Ṣe rí yẹn, àwọn àgbà àfáà ló máa yanjú ẹ̀.
No, Mr Samsidin, ẹ kà á, ẹ jẹ́ kí n pa mic fún yín.
Àwọn àgbà àfáà ló máa yanjú ẹ̀.
Ẹ ṣáyìn ò lè kà rárá ni.
Kò nídìí, ẹ má worry, ẹ má kíkà lókè.
Ok, ẹ ó yẹ ní sùúrù, ó yẹ ká Gẹ̀ẹ́sì Ẹni sùúrù, ẹ ká Gẹ̀ẹ́sì, Gẹ̀ẹ́sì wà ńbẹ̀.
Mi ò wà perfect nínú kíkà ẹ̀. Mi ò wà perfect. Ó ní pé the message of Allah said, whoever change his religion, kill him. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ṣe ọ̀rọ̀ ìsìn ọ̀nà mo sọ fún mi pé ọ̀rọ̀ tí ẹ̀yin kà jáde yìí, ọ̀rọ̀ tí ẹ̀yin kà jáde tó ẹ̀yin kà jáde pé ẹ̀yin kóòtù gẹ́gẹ́ ni. Ó ní àwọn fọ̀dá tó ó láwọn ọ̀rọ̀ ìfọ́síwẹ́wẹ́, ó láwọn ọ̀rọ̀ ìfọ́síwẹ́wẹ́ tó pé ẹ ṣàlàyé ọ̀rọ̀ yẹn kó yanjú.
Ẹ bá wa fọ́ sí wẹ́wẹ́, sẹ́yìn ò lè bá wa fọ́ ni?
Ẹ̀yin kọ́ kíkà ká ẹ tú síta direct.
Ṣé lè bá wa fọ́ sí wẹ́wẹ́? Ṣé lè bá wa fọ́? Ṣé lè bá wa fọ́ sí wẹ́wẹ́, Mr Samsidin? Ṣé lè bá wa fọ́ sí wẹ́wẹ́?
Mo sọ pé mi ṣe rí ìyẹn, ẹ filẹ̀ fáwọn ẹ filẹ̀.
Ṣé lè bá wa fọ́ sí wẹ́wẹ́?
Mr Samsudeen, ọmọ Yorùbá lẹ́yìn náà, ìgbà tẹ gbọ́ nǹkan l'Arabic, tẹ wá ní kó fọ́ sí wẹ́wẹ́. Ìfọ́síwẹ́wẹ́ wò lẹ tún fẹ́ fọ́ sí? Ẹ́ ṣé gbogbo àwọn tó ń pààyàn yẹn, ṣé àwọn yẹn ń fọ́ sí wẹ́wẹ́ ni? À ń bí yín sì yẹn sọ pé kó fọ́ nǹkan sí wẹ́wẹ́.
Rárá sà. Rárá sà.
Presido ti wọlé. Presido, ẹ lè gbóhùn sókè. Presido, ẹ lè ṣí máìkì yín, ẹ kalẹ̀. Mr Samsidin ti ní ọ̀rọ̀ Islam kẹnu gan pé àwọn ò lè fọ́ sí wẹ́wẹ́. Ẹ man is not God.
So tá a bá
Ẹ ní sùúrù. Presido, ẹ ṣí máìkì yín.
Ẹ kálẹ́ sà.
Presido, ẹ lè ṣí máìkì yín.
Ẹ kálẹ́ sà.
Rárá sà.
Ìyá, ẹ kalẹ̀.
Yes sir.
A ní wèrè ló ń ṣe Islam. Kí lẹ rí sí?
Mo gbọ́
Torí a máa fẹ̀rí ràn wọ́n báyìí, wọ́n á dẹ̀ tún máa jà, wọ́n á máa bẹ́ẹ̀rí yẹn jà, wọ́n á ló kẹnu, wọ́n á ní ká fọ́ sí wẹ́wẹ́ páwọn ò lè fọ́.
Lórí ọ̀rọ̀
Kí lẹ rí sí i?
Ní tó ṣẹlẹ̀ rí pé ní tó ṣẹlẹ̀ lélẹ́yìí sá, ọ̀rọ̀ ó yé mi, Muslim ni èmi. Nípa ọ̀rọ̀ wèrè ló ṣe Islam yìí, ṣe mọ̀ pé irú ẹ̀rí eléyìí báyìí tán ní the messenger of Allah said whoever changes religion.
It's okay, ẹ má pè
Inú Quran náà ni wọ́n ti mú eléyìí jáde. So ní ìbẹ̀rẹ̀ verse Quran, olóyè èmi náà ka Quran kan, so ó ní pé ẹni tí kò bá ṣe ẹ̀sìn tí ẹ fi sílẹ̀. Another one tún lélẹ̀ báyìí, ó ní pé kan pa. So òun lélẹ̀ nípa ọ̀rọ̀ Islam, kò sẹ́ni tó yé, like àjòjì ẹ̀sìn náà ni. Even tá a bá sọ wípé okay, ẹ̀sìn wo ló dájú, ìyẹn ò lè point, torí kálukú ń wá láti kó ìjọjọ náà ni. So ìyẹn kálukú náà máa ma, kò sẹ́ni tí ò ní fẹ́ roko sídìí ara títí ẹ̀. Bẹ́ẹ̀ yóò bá sọ̀rọ̀ lọ, ìyẹn á roko sọ́dọ̀ ara ẹ̀ ni. So kò sí pé ọ̀rọ̀ tí màá bá béèrè béèrè kan sà, kí ni orúkọ Ọlọ́run?
Ọlọ́run Olódùmarè.
Ṣé ẹ mọ̀ pé
Ah, ẹ ti yọ bọ̀bọ́ òkè yẹn ni ó sì fẹ́ sọ̀rọ̀.
ok, ẹ sọ pé Elédùmarè.
Ms ẹ má yẹ kó tún máa ẹ jẹ́ kó tiẹ̀ yanjú nǹkan tó ń yanjú. Èyí kan ní àwọ̀ ò lè fọ́ sí wẹ́wẹ́. Àwọn náà ní ọ̀rọ̀ Islam ẹ̀sìn àjòjì ni pé kò yí wọn, Muslim dẹ̀ ni wọ́n. Ṣe rí ìdí tàbí sọ pé wèrè ló ṣe Islam nìyẹn?
Wọ́n ní
Àwọn ẹ̀yin Muslim tẹ́ ń ṣe gan kò yé yín ẹ̀ mọ̀. So ó túmọ̀ sí pé wèrè ló ń ṣe Islam lóòótọ́. So sẹ́yìn náà wá rí pé irú nǹkan ìpè ká fẹ́ kù nílẹ̀ wa.
bẹ́ẹ̀ ó yé mi onírè èèyàn wọ́n ní pé.
Lágbọ́yé nípa ẹ̀sìn Islam ẹ̀, èmi lágbọ́yé tó ké tí mo bá lágbọ́yé tó ké inú lọ bí èmi sí, so ó dẹ̀ yé mi. Ẹ̀ kò yẹ kí kò yé mi, ó yé mi.
Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ilẹ̀ sọ pé wọ́n tún máa fọ́ sí wẹ́wẹ́ tó bá ó yé yín, ẹ fọ́ sí wẹ́wẹ́.
So ó tẹ́mi kàn sọ ni wípé tí ẹ bá ti fẹ́ ṣàlàyé
Mr. Shamsidin,
nípa ẹ̀sìn
Mr. Shamsidin, tẹ́ ń gbọ́ mi?
Islam,
Shamsidin.
àwọn kan tún wà tó yẹ pé wọ́n tún nímọ̀ jù wá lọ, wọ́n nímọ̀ jù wá lọ. Ẹ̀hẹ́, so òun gangan
Àwa Mr.
àwọn gangan lẹ́yìn kí wọ́n nípa ẹ̀sìn Islam.
Mr. Shamsidin, àwa Mr. Shamsidin.
Olówó Èkó,
Pé ọmọ ayé ike kò sí pé kíní bẹ́ẹ̀, so kò sí kékeré níbẹ̀.
àwọn tó nímọ̀ ni àwọn alápatà Abdulrahman tó ń fọ́ sí wẹ́wẹ́.
Ọ̀rọ̀ ẹ̀sìn Islam ó yé mi nínú ọkàn tèmi. Ẹ̀hẹ́, kò sí pé kò yé mi, ó yé mi.
Mr. Mr.
Èmi dẹ̀ mọ̀ tèmi ṣe ń ṣe tèmi ṣe ń ṣe ẹ̀sìn Islam tèmi.
Shamsidin, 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 ṣe ń gbọ́? Network yẹn ò dáa rárá. Ah, ariwo yẹn gan pọ̀. Tẹ̀ bọ́ tẹ́ bá ń gbọ́ mi, àwa tẹ́ a wà ń bì náà, a ná àgbọ́yé ẹ̀ dáadáa la ṣe wà ń bì. So a dẹ̀ ń sọ fún yín pé wèrè ló ń ṣe Islam, ẹ dẹ̀ ń prove ẹ̀ fún wa. Wèrè gidi ni o, tó bugi jẹ́ gidi ló ń ṣe ẹ̀sìn yìí. Torí ẹni torí ẹ̀ bá pé kan, a máa rí ẹ̀rí báyìí, a tún máa jà.
Ẹ kàlẹ́ sà.
Ẹ káàbọ̀ jàre.
Ẹ kàlẹ́ sà.
God is not man. Ó dà pé ẹ̀yin àti olówó kò sọ̀rọ̀ lọ́lẹ́kan.
Ẹ sà. Mo ti padà. Bẹ́ẹ̀ni. Mo ní ṣé nítorí pé wọ́n ní pé kọ́ pa ẹni tó bá fi ẹ̀sìn lẹ̀ lẹ́yìn ní pé wèrè lẹ́ni tó ń ṣe?
Mr God is not man, ṣé kò tó bẹ́ẹ̀ láì kí n ṣẹgbẹ́ òkùnkùn lórí pé mo fẹ́ mo ń ṣẹ̀sìn mi ṣe mọ́, wọ́n dẹ̀ ní kó pa ẹni yẹn.
Ok, tí
Ah, ah.
Tí n bá wá fi hàn yín nínú Báíbù, tí n bá wá fi hàn yín nínú Báíbù, ṣé ẹ máa sọ same thing fún Báíbù?
Ok, pé Bible náà sọ bẹ́ẹ̀, àwọn ò mọ̀ ń pa ẹ̀.
A sọ̀rọ̀
Ẹ lọ sí péjì àwọn ẹ lọ sí péjì àwọn Christian kẹ lọ sọ fún wọn.
Èmi fẹ́ fi hàn yín báyìí, èmi fẹ́ fi hàn yín báyìí ni.
A sọ̀rọ̀ Bíbélì bí ẹ ká sì mójútó ọ̀rọ̀
Ẹ lọ sí péjì àwọn Christian kẹ lọ sọ fún wọn. So ok, Bible náà ní ẹni tó bá fi Christian lẹ́ẹ̀kọ́ pa.
Kò tiẹ̀ ní pé kọ́ sílẹ̀.
Ẹni sùúrù, so ó túmọ̀ sí pé Muhammadu jí Bible wò nìyẹn o látòkè délẹ̀.
Ó ní pé Kò sọ ṣẹ́rí Báíbù ò sọ pé kó filẹ̀. Ó ní ẹni tó bá sọ fún yín pé ẹja lọ sin Ọlọ́run mi, ẹ lù lókò pa.
Ah,
Nǹkan tí Báíbù sọ nìyẹn.
Ẹ lẹ̀ ló kò pa.
Ló kò pa the same thing àwọn méjèèjì.
Ok, Ẹ̀wọ̀n MSc, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tẹ bá ti dé péjì wọn, ẹ̀wọ̀n Mr God is normal ẹ máa gbẹ ní sùúrù, àwọn òun ṣe Christian.
Tẹ wá fẹ́ kí mú tẹ wá fẹ́ kí mẹ́rin wá, màá mú wá fún yín sà. Sá.
Ẹ lè lọ sí péjì wọn kẹ lọ bá wọn sọ. So ẹ yẹ ká dálejò mí lóhùn. Mr Abdulrahman, ah.
Ah,
Ọ̀rọ̀ yẹn mo dákẹ́ ni o, mo ní fẹ́ sọ pé ah, ọmọ tẹ ah, mo ya gbé, mo gbé, mo gbé jẹ, mo gbé jẹ, mo gbé jẹ.
Mr.
Mi lówó ẹjọ́ ńlé.
Abdulrahman,
Mr Abdulrahman, ẹ lè ṣí máìkì yín.
ó yẹ kẹ́ lọ change orúkọ yín o.
Mr Abdulrahman, ẹ lè ṣí máìkì yín. Mo ní fẹ́ ní ọmọ tẹ, mo ya, mo dákẹ́ ni o.
Ọmọ tẹ́ ẹ, mo dákẹ́ bẹ́ẹ̀ ni èmi. Ẹ lè ṣí máìkì yín, Mr Abdulrahman.
Mr Abdulrahman, ẹ tap ojú kí yẹn kẹ wá tap mic.
Ọmọ tẹ́ ẹ, mo ya dákẹ́, èmi kẹ̀ mi lówó ẹjọ́ ọmọ tẹ́ ẹ. So Ọlọ́run jẹ̀dá lọ́wọ́ àlòkè tí Mr Abdulrahman, ó dà pé nẹ́tíwọ̀kì wọn ò dáa so.
In fact, àwọn èèyàn tẹ̀yìn tẹ̀yìn ẹjọ́ ẹ máa bá wa pa tap, ẹ̀yin náà rí báyìí pé gbogbo nǹkan tá à ń sọ pẹ̀lú pé kò sí rọ́ńbẹ̀. À ń fi ẹ̀rí wọ́n báyìí pé wèrè ló máa gba kínní yìí. Wọ́n dẹ̀ tún sì ń sọ pé ah, òótọ́ ni, wèrè ni lóòótọ́. Wọ́n dẹ̀ mọ̀ pé wèrè gan làwọn. Ṣe rí pé no be small. Wọ́n dẹ̀ mọ̀ pé wèrè gan làwọn.
Ẹ kálẹ́ o.
Ṣe rí pé no be small. Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ̀.
Ṣe èmi náà kàn fẹ́ back up àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ ni pé according to ẹ̀sìn Islam tí everybody kan wà ń pariwo yìí náà, yàrá pé Fúlàní ló mú wọlé, kí jẹ́ kí la fẹ́ benefit lára Fúlàní fara wa gan. Gbogbo everybody kan ń sọ̀kan tó ń sọ̀kan tó ń àwọn Saudi fara wọn gan, everybody gan ti move on. Àwọn fara gan kó gbogbo òṣì sórí kan, àwọn fara wọn gan ọmọ báwọn gan ṣe Muslim wọn, wọn ń kírun, wọn ṣẹ́ ní tiẹ̀ yín kàn ń gbẹ̀sìn wèrè sẹ́yìn sórí bíbá. Àwọn fara gan ka Kùránì mọ́, gbogbo tó ti kà sórí lọ́dọ̀ ẹ̀ka. Everybody ti move on pẹ̀lú ayé ẹ̀. Gbogbo yín kàn parọ́ ẹ̀ parọ́ ẹ̀ parọ́ ẹ̀ parọ́ ẹ̀ parọ́ ẹ̀ parọ́ ẹ̀ parọ́. Táfà bá sọ̀rọ̀ kan tó bá tájánásì bá máa tú báyìí, ìyẹn máa fàágùn lọ ni. Tó bá dẹ̀ já ajánásì náà ló fẹ́ sọ, táfà fẹ́ sọ, máa fàágùn lọ ni. Ó rí pé wọ́n lọ pa rí, ó rí pé wọ́n lọ pa. Ẹ ṣe máa bẹ́ tó bọ̀jà rẹ̀.
Mr Ọlọ́run jẹ̀dá lọ, Abdulrahman, ẹ lè gbóhùn sókè.
Mr Abdulrahman síbẹ̀ kí Ọláìdé yẹn bá òkè wọ́n ti tan mic. Mr Abdulrahman, ẹ káàbọ̀.
Ẹ káalẹ́, kú ètò.
Ẹ káàbọ̀.
O.
Ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́ o, ẹ kú ètò.
Ẹ jẹ́ kí Mr.
Ẹ kú ètò sà o.
Abdulrahman sọ̀rọ̀. I am who I am. Ẹ ṣì hold on. Mr Abdulrahman ni wọ́n sọ̀rọ̀ lọ́wọ́. À ń gbọ́ yín sà, Mr Abdulrahman.
Náà èmi náà kọjá lọ, mo rí kíní wọn ní ká bá yín dá sí díẹ̀ bóyá yóò gba dídá sí.
Ó gba yí dá sí o, Mr Abdulrahman.
Tó òun náà mo ní ìbẹ̀rẹ̀.
Ẹ ṣe torí nǹkan tá
Ẹ má bínú, sọ́mọ Ọlọ́rin ní?
Kí n ṣe ọmọ Ìlọrin o, Ayétòrò ni mí o.
Mo fẹ́ ní ṣọ́ ti fi yín lẹ̀ ni. Ẹ lè tẹ̀síwájú, ms.
Ah, èmi bó o.
Ẹ pẹ̀lú fìlà torúkọ yẹn ni ó fẹ́ jọ ọmọ tó
Ẹ dákun, ẹ dákun o, èmi kọ́ o.
Alright. Nǹkan tí à ń try láti sọ ń bì ni pé ẹni nǹkan tá à ń sọ ń bì ni pé ẹni tó rí ẹ̀ bá pé kan kò ní ṣe Islam, pé wèrè ló ń ṣe Islam.
Now.
So àwa mú àwọn ẹ̀rí kan jáde pé lákọ̀ọ́kọ́, Islam ò kì í ṣe fún wa, àwa kọ́ la ní. So ẹni tó rí ẹ̀ bá pé kan tó bá rí i pé àṣà Lárúbáwá láṣà yìí, àwa kọ́ la ní kinní yìí, wọ́n mú kinní yìí wá fún wa ni, tó dẹ̀ tún sì ń ṣe mọ̀ pé wèrè ló ń ṣe nìyẹn. So àwọn àáfàá kan wá ń wá sọ pé irọ́ ọbẹ̀ kan ló ṣe rí o, pé Islam òfin gbogbo ayé ni o. Àwọn kan tẹ̀ sọ pé sẹ̀ríà gan, pé òfin Islam òfin tó dáa ni, tó dáa fáwọn ọmọ Yorùbá. So torí ẹ̀ nǹkan tá à ń sọ bí nìyẹn, bóyá ẹ lè bá wa dá sí i. Ṣé ẹ gbọ́ mi, Mr Abdulrahman? Ṣé nẹ́tíwọ̀kì Mr Abdulrahman ni àbí wọ́n ti ganu sí nǹkan kan bẹ́ẹ̀? Ó dáa.
Nẹ́tíwọ̀kì dọ̀ yìí fò ní o.
Mr Laide, nẹ́tíwọ̀kì wọn ò gbé red wa.
Ẹ káalẹ́ sà o.
Akọrúbọ yọ ọmọdé làwà àbó tó bá wọn fọgbà yẹn gan ni wèrè ló ń ṣe Islam.
Ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́, àyàmú àyàm.
Ẹ ó ní nǹkan tẹ́mi fẹ́ dá sí ní ọ̀rọ̀ tẹ́ ń sọ ni. Because gbogbo nǹkan tá à ń sọ pé Christian, Muslim, Arab level àti European level ni, ẹ má yẹ ká parọ́ tanra wa. Level wọn ni. Wọ́n mọ nǹkan tó ṣe fún Africa, òun náà yẹ mú ẹ̀sìn méjì. Tẹ́ bá wò ó sí pé ẹ̀sìn méjì yẹn ó contradict ara wọn. Level wọn ni. Ṣé ń get point mi?
All right.
Bí wọ́n yẹ kó Africa lẹ́rú, so wọ́n wò pé àwa la ní nǹkan jù ní Africa, ní gbogbo continent, wọ́n kó wa lẹ́rú. So wọ́n á wò pé opportunity wo làwọn tún lè lò táwọn people fi lè wà lábẹ́ wọn. Òun náà yẹ gbé ẹ̀sìn méjì wá sí Africa. Tẹ́ bá wo ẹ̀sìn méjì yẹn, ẹ máa rí pé ẹ̀sìn méjì yẹn wọ́n wà at peace pẹ̀lú ra wọn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá mọ iye tí African tó ń kó lọ sí Arab every year, fún Israel náà every year, tẹ́ bá wo iye yẹn, ó tó kí Africa máa lò sí country wọn kó máa fi ṣoríire. Àwọn people yẹn, ẹ̀sìn méjèèjì yẹn, wọ́n ti kó African sọ́wọ́. Ìgbà tó fi kó wọn sọ́wọ́ ni pé ẹ̀sìn yẹn máa takora wọn, kò ní lè sí ìfẹ́ láàrin ara wa. Tó bá jẹ́ pé wọn ò mú ẹ̀sìn yẹn wá, Africa ò lè rí bí Africa ṣe rí lénìí. Everybody ìfẹ́ máa wà láàrin everybody, but ẹ̀sìn méjèèjì àwọn òyìnbó fẹ́ fi máa control wa. Òun náà yẹ gbé wá sí Africa tó jẹ́ pé kò sí ìfẹ́ láàrin anybody mọ́. Tó bá jẹ́ pé àbáláyé wa la wà pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀, especially ní Nàìjíríà, kò ní sírù yẹn. Gbogbo Christian àti Muslim tó sọ, Arab level àtàwọn European level ni, kò sí nǹkan bẹ́ẹ̀. Nǹkan tèmi rí sọ̀rọ̀ yìí nìyẹn sir.
All right, ẹ ṣé gan sir, thank you very much. I be sweet Aisha. Máa bọ̀ lókè now. I be sweet Aisha. Mo mọ babe yẹn. Mo ti send request yẹn, máa bọ̀. So Mr. Alade Zakaria. Alade Zakaria. Ẹlẹ́ẹ̀kẹjọ tó máa wá sókè lélẹ̀, tó bá ti gùnkè ò ní sọ̀rọ̀.
Hello.
Pẹ̀lú ẹ̀ka alẹ́.
Ẹ kalẹ́ o.
Ẹ̀ka alẹ́, káàbọ̀.
Ẹ kalẹ́.
Ẹ̀ka alẹ́, káàbọ̀.
Naam, nípa àyà tí tẹ́ gbé wá yẹn ni mo fẹ́ bá yín tú.
Áyà ìwé sà.
Èyí tẹ́ gbé kó ń sìn yìí àbí àdìsí Àdìsí yẹn.
Ẹ pé tó. Ok, ó yá, ẹ bá wa tù.
Naam. Ó ní àdìsí yẹn wá látọ̀dọ̀ Ibn Abbas. Ó ní qala Rasulullah sallam, òjíṣẹ́ Ọlọ́run sọ kọ́lọ́n bá ṣe kí àtọ́là fún ó ní man baddala dinahu, ẹni ó bá change ẹ̀sìn rẹ̀ tó lóun ò ṣe mọ́, faqtuluhu, ẹ bàjá.
Ah. Kí ẹ bá wa tún kíní yẹn tú sà. Mi ò gbọ́ dáadáa sà. Ibo tẹ́ ẹ wà yẹn, ariwo kan wà níbẹ̀.
Man baddala
Ibo lẹ wà?
Man baddala dinahu, ẹni ó bá change ẹ̀sìn rẹ̀ tó lóun ò ṣe mọ́, faqtuluhu, ẹ bàjá.
Ok, ká bàjà. Kí ló dé tí ó fi ní kán bàjà? Ṣé ọ̀ranyàn ni kó ṣẹ̀sìn? Ṣé ọ̀ranyàn ni? Ṣe fẹ́ sọ pé wà làkúm dínú kún ni?
Bẹ́ẹ̀ ni o.
Ẹ bá ló tún wá tó tún wá jẹ́ pé kẹ́ tún bàjà.
Ọlọ́run ní àbí Bẹ́ẹ̀ ni, kéèyàn gbà níyànjú kéèyàn bàjà tí ó fi kéèyàn gbà níyànjú láti fi padà síbi ẹ̀sìn yẹn, iná ni hadith yẹn ń try láti sọ.
Ìyàtọ̀ wà nù kéèyàn gbà níyànjú àti kéèyàn bàjà náà. Ẹgbọ́n nǹkan tẹ́ ẹ̀ sọ náà. Gbà níyànjú pé kẹ́ ẹ bá discuss, kẹjọ sọ̀rọ̀ àwọn nǹkan tó ń ṣe yìí kò make sense. Ẹjọ́ wá sọ pé àti kéèyàn bàjà
Tẹ́ bá gbọ́ tí ń sọ, tẹ́ bá gbọ́ yé dáadáa, ó ti yé, tẹ́ bá gbọ́ yé dáadáa bó ṣe lọ ni kéèyàn bàjà, kéèyàn gbà níyànjú, ó ti yé. Ara ìgbà níyànjú iná ni kéèyàn báyàn jà náà wà.
But Mr. Alade, ṣe kí n parí because nǹkan àti tẹ tún bí irọ́ lẹ pa àṣà o, ẹ má bínú o.
Ok, bó wà ní.
Bàjà kọ́, ẹ bàjà kọ́ ló wà ń bẹ, ẹ pa ló wà ń bẹ o.
Ẹ pa ọ̀dà tá a bá fẹ́ sọ lárúbáwá ẹ bàjà, bó láṣẹ wí?
Báwo ni tẹ bá fẹ́ sọ lárúbáwá ẹ bàjà àti lárúbáwá ẹ pa Ẹ sọ fún ara yín.
Ẹ bàjà, bó láṣẹ wí? No, tá a bá fẹ́ sọ lárúbáwá ẹ bàjà, ẹ bá wí lẹ́yìn o, lárúbáwá ẹ bàjà.
Ẹ ní Ẹ bàjà, fáktù ló fáktù ló.
Naam. Ẹ̀hẹ́ ẹ̀hẹ́.
Ẹ kí wá ló wà níbí?
Iná lẹ bàjá. Kí ni mo wá pè fún yín?
Ṣé fáktù ló ẹ ti bàjà ló wà níbí ni àbí fáktù ló hùm ẹ pa?
Ẹ má dọ̀. Mo ní lágbára ìgbà tá ẹ ní kèsè bẹ́ẹ̀, mo wá ní ẹ bá ń sọ lágbáwá ẹ bàjá. Ẹ fún mi ní lágbára rẹ̀.
Mr.
Naam.
Alade, ṣe bẹ́ẹ̀ kí ni tó bá sọ pé kán báyọ̀ jà, ṣe bẹ́ẹ̀ mọ̀?
Ń gbọ́ yín.
Ẹ má wọrí, mo ṣe mi ṣe gbọ́ yín. Tó bá báyọ̀ jà, ṣe bẹ́ẹ̀ mọ̀?
Àà. Ẹ̀yin lẹ ní ó correct, ẹni tí mo tú correct.
Kò correct.
Mo wá ní ẹ bá ń sọ lágbáwá ẹ bàjá.
Ẹ pa ló wà níbẹ̀ sàmì correct.
Ọyẹ ẹ sọ, ẹ sọ.
Ẹ pa ló wà níbẹ̀, kò correct.
Ẹ sọ Lárúbáwá, ẹ bàjá.
Ooo, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, Mr. Alade. Èmi ti gbà sí yín lẹ́nu pé kán bá
Ẹ̀yin lẹ ní ọ̀kọ̀rẹ́tì, ó yẹ prove ara yín.
Mo ti gbà sí yín lẹ́nu pé ẹ bá a jà.
Èmi ò ní pírọ́blẹ́mù báyìí, ó ti yé. Ẹ sọ Lárúbáwá tiyín, Lárúbáwá pé ẹ bàjá. Ẹ sọ.
Mr. Alade, ẹ yé dúdú rẹ̀.
À ń gbọ́ yín.
Mo ní mo ti gbọ́ yín pé ẹ bá àjà ló wà níbẹ̀. Mo wá ń bi yín pé èèyàn tó ní òun ò ṣẹ̀sìn Islam mọ́, kí ló dé tẹ́ fi ń bá a jà?
Tá a fi ń bàjá. A fi gbà níyànjú ni èèyàn gbọ́dọ̀ fi ìjà ẹ̀yìn nínú téèyàn fi ń gbàyàn níyànjú ni láti ṣẹ́rí padà síbi ẹ̀sìn rẹ̀.
Ẹ nà Tó tí èèyàn bá ń bá yàn jà, ó ń gba ẹni ní. Tí èèyàn bá ń bá yàn jà, ó ń gba ẹni níyànjú. Nítorí wọ́n lè for the first time ní o.
Ìbọn ọmọ Yorùbá ní tí mo sọ yẹ kẹ́ ẹ ti gbọ́ yé, ó ti yé. Kò fa kinní rárá, nítorí yẹ kẹ́ ẹ ti gbọ́ yé ni bó ti lọ nìyẹn.
Anyway, Mr. Alade, irọ́ lẹ̀ pa fáwa ń bì.
Irọ́ lẹ́yìn náà ń pa gbogbo tẹ̀sán yẹn.
Irọ́ gidi, onírọ́ ayé òun ni yín. Onírọ́ gidi. Ariwo dẹ̀ tún wà níbi tẹ́ wà yẹn, gbogbo àwọn èèyàn, gbogbo àgbáyé dẹ̀ ti screen record yín. Wọ́n á gbé fọ́tò yín sí i pé ẹ̀yin ni onírọ́ àgbáyé. Wọ́n ní kán pa wọ́n, ẹ̀yin sọ pé wọ́n ní kán bá wọn jà. Onírọ́ ni yín, ẹ yé parọ́. Ilẹ̀ ti mọ́ bá yín. Champion, ẹ káàbọ̀.
Rárá o bàbá, àbọ̀rọ̀ àbọ̀yè.
Gbogbo àtọ́sà o. Ẹ bá wa ka kíní, wọ́n sọ pé kán bá àjà ló wà ń bẹ̀ sá o.
Rárá, kan pa á ni òun mo lè fẹ́ example ẹ̀mí hàn yín pẹ̀lú. Ó ní wàlámà barasu lajalu tawajjunudihi. Qalu rabbana afrigh alayna sabra wa sabbit aqdamana fansurna alal qawmil kafirin. Fasamuhum bismillahi wa qatala Dawuda Jaluta. Qatala kọ́ pa á nìtumọ̀ ẹ̀.
Mr. Alade.
Àbọ̀sálọ.
Mr. Alade. Ó ti kò ẹ ṣí máìkì yín, ó ti lọ. Chai. Ó ti sá lọ. Mission, èèyàn kan wà lókè yẹn, mission. Champion sábẹ́ ceiling fan lẹ́wà ni.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n kúrò lábẹ́.
Bí a standing fan yẹn ni. Mr. Mission. Mr. Abdulrahman ìmọ̀ ìbáraẹni sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Mr. Alade ti jápa o. Mọ̀ pé irọ́ lòún pa ni.
Mr. Abdulrahman.
Fóònù mi kú lẹ́ẹ̀kan ni mo sáré lọ mú power bank Ẹ má bínú.
Mr. Alright. Okay. Ibo la wá bá dé báyìí mi àti yín? A ti sọ fún yín.
Ẹ̀yin náà lè ń béèrè pé ẹ ṣáà ń sọ pé ẹni tí ń ṣe Islam wèrè ni àbí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ pé wèrè ló ń ṣe Islam. Bẹ́ẹ̀ ni, wèrè ló ń ṣe Islam torí kò sí fún wa.
Náà.
Àwọn Lárúbáwá, àṣà Lárúbáwá ni. Wọn ò rán Muhammadu sí wa. Àwọn Lárúbáwá ló rán sí.
Okay. Èwo lẹ wá fẹ́ kí mi sọ báyìí?
Ah, tẹ́yin náà bá ti mọ̀ pé nǹkan tá a sọ yẹn ó right, kò sí lọ́bẹ̀.
Ṣé ẹ fẹ́ kí n dìbéèrè? Ẹ́
Tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí nǹkan tá a sọ yẹn, tó ráwà mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, definitely ẹ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe Islam, wèrè ló ń ṣe Islam. But tí ó bá wá rí bẹ́ẹ̀, lè ṣàlàyé fún wa pé àìrọ́ o, kò rí bẹ́ẹ̀ o.
Kò ráìtì lọ́dọ̀ tèmi o.
Kò right, ẹ lè fún wa lẹ́rìí sà. Then kí ni bóyá fún yín bóyá kẹ́ fi sí silence bóyá ń ṣe túnran túnran yẹn. You get? So ẹ fún wa lẹ́rìí ká lè mọ̀ pé.
Àkọ́kọ́ náà, bóyá nẹ́tíwọ́ọ̀kì yẹn tó kò pàtó fún òkú.
Mò ń gbọ́ yín, à ń gbọ́, go ahead.
Ẹ̀hẹ́n. Àkọ́kọ́, kí ni nǹkan tẹ́yin gbà lérò pẹ̀lú Kí lẹ gbà lérò pẹ̀lú Islam àkọ́kọ́? Bóyá nǹkan tẹ́ ẹ gbà lérò pẹ̀lú Islam lèmi náà gbà lérò.
Nǹkan tá a gbà lérò pẹ̀lú Islam ni pé àṣà
Kí ni Islam tẹ́ fi sọ pé àwọn tó ń ṣe wèrè ni?
Ẹ mo ti sọ fún yín náà, mo ní kò kí ń ṣe fún wa báyìí, àṣà Lárúbáwá ni, àṣà Lárúbáwá ni, kò kàn wá náà.
Ẹ́
Wọ́n mú wá torí wọ́n fẹ́ fi gbalẹ̀ wa ni.
Àṣà máa kọ́kọ́ èèyàn ó kọ́kọ́ mọ nǹkan tó ń pè ní Islam náà.
Ah, kí náà ń pè ní Islam? Ìjuwọ́jusẹ̀ fún Allah, submission to the will of Allah.
Ṣé rí Islam?
Allah, ẹ ṣe sùúrù sà. Islam is submission to the will of Allah. Allah ò dẹ̀ kí ń ṣọlọ́run. Wọ́n ní ká submit fún Allah, Allah tí ò kí ń ṣọlọ́run. Olórí burúkú làlá náà, ṣìgìdì ni.
Olówó Èkó, ẹ rọra sá o. Bàbá bàbá bàbá, Àkànbí ọlọ́ba, gbogbo ilé. Mo ní ìbéèrè tí mo fẹ́ bi bàbá yìí ní àáfàá wa yìí.
Ẹ ẹ kàn tiẹ̀ sì sọ̀rọ̀ wọn tiẹ̀ sì dá mi náà, ẹ má rush wọn jù.
Ok.
Ṣé ẹ ń gbọ́ mi, Mr. Abdulrahman? Mr. Abdulrahman, ṣe wà ń bẹ̀? Ó ti lọ. Wèrè ló ń ṣe Islam lóòótọ́, no doubt. Ẹ lè béèrè question yín lọ́wọ́ Mr. Zakaria yìí, àfáà mi ti débẹ̀, champion.
Ṣé Mr. Zakaria ti ready?
Hello.
Hello sir.
Hello. Now, nípa ìtẹ́ ń sọ yẹn ní pé wèrè ní í ṣe Islam, ṣẹ́gbọ́.
Hello, ẹ káalẹ́.
Mo ní láti dá a padà fún yín, àmọ́ rabbika bil hikmati wal
Pẹ̀lú nǹkan tẹ́ ẹ kà yín sí, ẹ̀yin gbá ti mọ̀ pé wèrè ló ń ṣe Islam. À ń sọ Yorùbá, ẹ̀ ń ka wọlé wàlẹ̀ hásírì. Ṣáwa ṣé ọmọ Lárúbáwá ni wá? Ẹ gbé kínní sí làkà, iṣẹ́ ọpọlọ yín di pẹ̀tà ní, ṣé ẹ lè ronú ni? Ṣé ìwé ló ń ronú fún yín ni?
bisọ́.
Ẹ Zakaria, ẹ tiẹ̀ kọ́kọ́ jókòó kẹ́ ẹ tiẹ̀ kọ́kọ́ ronú pé tó bá bí ń ṣe, must you recite Arabic? Ṣáàbí kẹ́ ẹ sọ Arabic ẹ tó lè sọ̀rọ̀ ni? Ṣé ẹ ò lè dá ronú ni? Ṣọpọlọ yín ti jò ni? Ẹ máa ronú. Ìdí tá a fi sọ pé wèrè ló ń ṣẹ̀sìn yìí
Ọpọlọ wọn ti lọ.
Ah ah.
Má ṣépè, má ṣépè mọ́, èpè rẹ ti pọ̀, sọgbọ́, farabalẹ̀.
Mi ò mi ò ṣépè fún yín, mo ní kẹ́ ẹ dá ronú. You must.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kán sọ̀rọ̀ tọ́nà ìwọlé kálẹ̀ kálẹ̀ tẹ̀yìn sọ lẹ́kẹ̀ẹ́, kí ló dé? Ìwọlé kálẹ̀ wèrè, ẹ jẹ́ kán sọ̀rọ̀ tán jẹ́rìí, mò ń gbọ́dún yín.
Ẹ kò tẹ̀ sọ̀rọ̀.
Sáwọn òye tó máa ń ṣe kínní òkè wọn sí lábẹ́ náà jọ yẹn.
Ìyáláyé làwọn wèrè tó ń ṣe kínní, àwọn tó bí ìyá ẹ̀ ní wèrè.
Ud'u ila sabili rabbika bil hikma wal maw'izatil hasana.
Bẹ́ẹ̀ni tó kò jẹ́ sọ̀rọ̀ gidi jàre, ta lédè kéde tó ń pè lẹ́nu bí èdè wèrè. Islam business abida làkìmọ̀ ayé làkìmọ̀ máa bàjẹ́ ni.
Wèrè burúkú ti jájà.
Ìjà wọn ò sínwín.
Ẹ̀ aṣọ tí ò ní ìtumọ̀ bí tábà máa gbọ́ ìtumọ̀ ẹni tó lè jẹ́ gbẹ́.
Àwọn olórí púpọ̀ èdè wo ló ń pè lẹ́nu? Wọn sọ Yorùbá bí wọn sọ̀rọ̀ bí olórí burúkú. Táwọn tó bí ẹ hold on, àwọn tó bí ẹ wọn ṣe fi hàn. Tó kọ́ jẹ́ sílé kí ó jókòó, àwọn òbí ẹ kí olórí burúkú wá wá wọ́n fẹ́ kó bá wa ni.
Ọpọlọ yóò tí ì
Ṣé rò bí ìwé ògùn lọ́wọ́ àyà yìí ni?
Lóòṣì wo lè làkìmọ̀ bá wo?
Tíra là fi ń pè.
Ó máa ṣòfò dànù, àwọn tó bí ẹ náà máa ṣòfò ẹni. Òfò lómi ẹ̀fọ́ ṣe òfò ní tiẹ̀.
Ọmọ ìjẹ́ ìrẹ́yìn ọkọ̀ ò ní jèrè.
Ó ní jèrè, ó ní jèrè, ó ní jèrè ọ̀run. Gbogbo yẹ àwọn olórí máa ń jẹ máa ń gbé wọlé ìgbà wọn lórí burúkú olùsítọ́ ọpọlọ ti ṣiṣẹ́ báyìí. Àdàrà làkìmọ̀ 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 tí ìyá ẹ ṣe tí ò fi ṣorí. Ìwọ gan wà nù dọ̀tí ó lòṣì. Ìyá ẹ tí ò jẹ ìyá ẹ ò jẹ mẹ́ta ló yáyé rí. Ìwọ gan ò ní jèrè, ò ní jẹ mẹ́ta láyé ẹ. Ó tún bẹ̀rẹ̀ àwẹ̀. Ọ̀sà ló máa padà láyà ẹ̀ iṣẹ́ rè. Tó bá jẹ́ oyè wèrè òun ni wàá ṣe Islam. Mo ń gbọ́ prince à princess náà ń pè prince, mo ń gbọ́ sí yín.
Ẹ kálẹ̀.
Ẹ kálẹ̀ bàbá mi.
Yes.
Ṣé mo lè gbóhùn sókè gbogbo ilé?
Ah,
No, ẹ hold on, prince sọ̀rọ̀ lọ́wọ́.
Ara ẹ hold on ma.
ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ báyìí?
A ti ń gbọ́ yín bàbá mi.
Ok. Àkọ́kọ́, èmi tí mo wà níbàyí Muslim ni and a dẹ̀ kéwú díẹ̀ bí ò tiẹ̀ lọ fà. So, Àwọn nǹkan tá à ń sọ ní àti àárọ̀, òun ni mò ń gbọ́ wípé bóyá Allah wèrè ni, astaghfirullah, torí ẹnu tèmi ò gbà. Wọ́n ń sọ ń sìn. Like èèyàn kan tún mú evidence kan wá wípé bóyá Bible àbí something like that, ẹ takò wípé ní kán má mú nǹkan kan wá ní Bible, pé kò sí nǹkan kan tí ó kàn yín pẹ̀lú Bible. Nǹkan tí mo wá fẹ́ bẹ̀rẹ̀ ni pé ní why tó ṣe jẹ́ pé Muslim nìkan lẹ fèsì bíbá tó jẹ́ pé ẹ takò?
Ó ṣe ó ní dààmú sórí níbí àwọn tó àbí tó kọ àta gbogbo náà lè kí tó ń ṣe sàádà nígbà táwọn nígbà tán kà ní wọ́n rí pé máa gbọ́, wọ́n rí pé fún àtàdánù ló wà nù bẹ̀, ó náà fi gbé díẹ̀ kalẹ̀ wá ní mi kò tún béèrè. Òṣì àti ránù àtorí burúkú ni lẹ́yìn kan forí kan lẹ̀ kan forí kan máa forí dọ́lẹ̀ bí ọ̀bọ, kò sí nǹkan tó wà ń bẹ̀ mọ́. Tó bá ṣiṣẹ́ ni wọ́n ní ẹ̀yin máa wórí ológun 16. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ó mú gbójẹ mọ́ lọ. Ìmáàmù Ọ̀fà olórí burúkú ẹ̀dá ni kíní kan bí ẹmọ́ yẹn náà ẹ sọ wọ́n. Kò sí ẹni tó ṣe Islam tó gbé lórí ire, olórí burúkú gbogbo wọn, ìdí ẹ̀ nìyẹn.
So nǹkan tí mo fẹ́ sọ pẹ̀lú orí tẹ́ sọ pé wọ́n ń gé, àwọn àbínú nípa pé bóyá wọ́n ń gé orí àbí wọ́n ò gé orí. A rí pásítọ̀ tó náà ń lóyún, ṣe mọ̀?
Ó dà pé ṣé kó rẹ̀ nítorí pásítọ̀ tó bá rẹ̀ lọ sọ ń bẹ̀ yẹn.
Babaláwo náà dẹ̀ lóyún.
ìṣèbí Àbúrò nísìnyí, ẹ̀gbọ́n àbábúrò ẹ̀ tó géèyàn tó tọrí síbàdàn, Abdulrahman ló ṣe tààyàn sìn lọ sọ yẹn fún wọn, sọ fáwọn kíní yín ìmáàmù Ọ̀fà kíní kan dáńkú bí ẹmọ́ ilé yẹn, kíní kan bí ẹmọ́ yẹn ló fẹ́ bá mi sọ.
Àkótá orí síbàdàn, Ìlọrin náà ní gbogbo ẹ̀ wà.
Ẹ àní èmi nǹkan tó sọ̀rọ̀ à ń sọ fún kó lè mọ̀ Abdulrahman ṣẹlẹ̀ tó sọ̀rọ̀ yìí, family Abdulrahman ni mo ti wojú ẹ̀, wọ́n jọra wọn.
Àjọra normal. So pẹ̀lú èdè tẹ́ sọ pé wọ́n ń sọ nísìnyí, ìgbà tẹ́yìn náà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ English náà, ṣé dè ilẹ̀ wa ní English ni?
Mr Prince, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ẹ ká bọ́ sí ètò tá à ń ṣe. So ẹ káàbọ̀.
Okay.
Nǹkan tá à ń ṣe ni pé aníwèrè ló ń ṣe Islam, a dẹ̀ mọ́wọn ẹ̀rí wá pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀, báwo ni Allah àti Muhammad ṣe máa ṣe òfin pé ẹni tó bá fẹ́ fi Islam lẹ̀ kí wọ́n pa ní àkọ́kọ́, ẹni tó bá jalè oníkọ́ gé ọwọ́ ẹ̀? Àwẹ̀ Ramadan tẹ̀ ń gbà, ìjẹ́ ṣó ní ìwúlò? Kí ni ìtumọ̀ Ramadan? Ta ló kọ́kọ́ gbà tí Muhammadu tó ń gbà? Kí ni Ramadan máa ṣe láyé yín? Ṣé Allah máa ń yí ìpín padà? Ìyẹn nǹkan tó bá ti kọ, ṣé Allah máa ń yí padà? Tẹ bá lẹ́rìí fún pé Allah máa ń yí padà, ẹ jẹ́ ká mọ̀. Àmọ́ tá Allah ò bá ń yí padà, kí wá ní ìtumọ̀ àwẹ̀ tẹ́ ń gbà? So ètò wa nìyẹn. Mo rò bí wọ́n ti dá yín lóhùn nípa bẹ́ ṣe béèrè pé kí ló dé tó jẹ́ pé ètò Islam là ń ṣe. Gbogbo àtàwọn bí Muslim ni wá, so àmọ́ pa Bible, a dẹ̀ lè máa sọ nǹkan tá a bá mọ̀ nípa ẹ̀. So ẹ lè tẹ̀síwájú ìjọba fẹ́ sọ.
Ẹ má bínú, ṣe lè bá mú question yẹn wá ní ẹyọ kọ̀ọ̀kan?
So ṣe lè sọ fún wa, ṣé Allah máa ń yí ìpín padà? Ìpín tí wọ́n máa ẹ̀yin máa ń pè ní kádàrà ní èdè Lárúbáwá, ní ilẹ̀ Yorùbá ìpín àbí àyànmọ́, ṣé Allah máa ń yí padà? Tó bá jẹ́ pé ó lè yí, ẹ lè sọ fún wa, á túmọ̀ sí pé bí àdúrà lẹ fi ń yí. Tá Allah ò bá dẹ̀ lè yí, ó túmọ̀ sí pé àdúrà àti Ramadan tẹ̀ ń gbà kò nítumọ̀. So ẹ ṣé.
Now, ní ìwòye tèmi, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ wa, wọ́n sọ pé àwọn kádàrá kan wà tó ṣe pé wọ́n ti mọ̀ pa. Àwọn kádàrá kan dẹ̀ wà tó ṣe pé ó ṣe yí. But kádàrá tán ti mọ̀ pa yẹn náà, téèyàn bá sì bẹ Ọlọ́run wípé kọ́lọ́run jọ̀ọ́ kó bá wọn yí, Ọlọ́run á yí. And nǹkan táwa ń gbà lérò pẹ̀lú ṣé ẹ fà jọ, nǹkan táwa ń gbà lérò pẹ̀lú Allah tí à ń pè, a mọ̀ pé Ọlọ́run ọba òun là ń pè. But ìgbà táyìn ti sọ pé òòṣà ni ní ọ̀dọ̀ tiyín, so mi rí báyìí.
Wọn kì í ṣe òòṣà gidi ṣígidi ní Allah, a máa fún yín lẹ́rìí. So ẹ ní pé àdúrà máa ń yí ìpín padà, ṣe lè fún wa lẹ́rìí?
Àdúrà máa ń yí ìpín padà téèyàn bá gbàdúrà sí
Ẹ ṣe lè fún wa ẹni sùn, ṣe lè fún wa lẹ́rìí pé àdúrà máa ń yí ìpín àti àwẹ̀ Ramadan ṣé ó ń yí nǹkan kan padà? Ẹ fún wa lẹ́rìí, ẹ ṣé.
Ah, ok, àwẹ̀ Ramadan ta ní ká gbà, Kì í ṣe pé bóyá a fẹ́ fi yí nǹkan kan ọdún àwẹ̀ Ramadan Téèyàn bá gbà á pẹ̀lú inú mímọ́ àti ọkàn tó dáa, téèyàn bá fi béèrè nǹkan wájú Ọlọ́run, Ọlọ́run á ṣe fún yàn. Ṣé ń bá mi lọ? And kò sí pé bóyá èèyàn gbà á.
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on. Sori hold on, hold on ná.
Ànábì Muhammad sallallahu alaihi wasallam nínú àdìsí ẹ̀ kan, Ànábì sọ pé innamala
Hold on, kókó àti ìṣìwèrè kúrò ń bí jàre. Sori hold on o, tí wọ́n bá bẹ̀ sọ̀rọ̀ tó máa mú èyí ló máa mú rẹ̀ ṣeré. Àwọn tó bí ẹ kò yí wọn padà, wọn dàbí ọlá. Òṣì tó mọ́ tó kọ́ ìdàgbà lè kí ó kò mí kele kí ó ná gbọ́dọ̀ gbọ́ gbọ́dọ̀ láti lọ. Nǹkan kò yí padà nú ẹbí yín rí.
Bàbá bàbá.
Ṣó yí padà nú ẹbí yín ni?
Jọ ẹni tí fẹ́ fún wa lẹ́rìí, ẹ jọ̀ọ́ bàbá wa.
Bàbá bàbá. Ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀?
Prince, ẹ má bínú. Prince, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ má bínú. Ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀?
Ẹ má bínú Prince, ẹ jẹ́ àtẹ̀síwájú, ẹ má bínú Prince.
Náà àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan.
Ẹ má bínú. So ṣe lè fún wa lẹ́rìí, ẹ má bínú Prince. So ẹ gbogbo ilé ẹjọ́ ẹ jẹ́ kó bí tó bá jẹ́ mẹ̀sì ló fẹ́ bá wọn sọ̀rọ̀, kéèyàn kan bá wọn sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ olówó Èkó, olówó Èkó, ẹ jọ̀ọ́ fọlọ́run bẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ kan.
Ẹ má bínú Prince, ẹ má bínú. So ṣe ẹ ti fẹ́ sọ pé nínú àdìsí, ẹ pa àdìsí yẹn kí bá yín gbé síta.
Ah, ṣé mọ nǹkan rẹ̀?
Tó jẹ́ ká mọ̀ pé ẹ̀wọ̀n ẹ̀rí tẹ́ sọ pé ẹbẹ́ ẹni sọ ẹni pé ẹ̀wọ̀n Allah lè yí ìpín padà yẹn, kádàrá tẹ̀yìn Lárúbáwá máa ń pè.
Nǹkan tí ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Olówó Èkó.
So ẹ fún wa ládìsí yẹn, àbí àwẹ̀ máa ń yí nǹkan padà.
Ah, àdìsí tí mo fẹ́ sọ ó ní pé Ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ pé innamal a'malu binniyat.
Ẹ ok, kí lorúkọ ẹ̀? Ẹnu ẹ sọ orúkọ ẹ̀ ká bá yín gbé síta ní afẹ́ bá yín gbé síta.
Ah, tí àyẹn ṣe àdìsí inú àdìsí Nawawi ló wà.
Wá wí ẹ kí ẹ dárúkọ ẹ ká lè gbé síta fún
Ó dà pé ó dà pé òun gan ni first àdìsí inú ibẹ̀.
ẹ. Ẹ mọ bẹ ṣe lè sọ ká lè bá yín gbé síta ni.
Ó ní innamal a'malu binniyati fa innama likulli imri'in ma nawa.
Náà kò ń ṣe pé kẹka kẹ sọ nọ́mbà àti volume page ká lè bá yín gbé síta.
Náà Ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ ó sọ wípé gbogbo iṣẹ́ pátápátá.
Prince, Prince, Prince.
Náà.
Ẹ ó dàbí kò yẹ jẹ́ ń ṣe nǹkan fún yín, ó máa yé yín sìn. So ms ẹ bá mi gbé Sahih Muslim jáde, 2662C. Ṣe rí pé èmi ti ṣàlàyé nǹkan tí mo fẹ́ kọ́ gbé jáde. So èyí tẹ́yìn bá fẹ́ lò, ẹ máa sọ orúkọ àdìsí yẹn àti nọ́mbà.
Àdìsí tí wọ́n sọ yìí, àdìsí Nawawi.
So ẹ wò wọ́n máa bẹ́ẹ̀ mi gbé èyí tèmi sọ jáde ńsìn.
Àdìsí Nawawi.
Ẹ gẹ́ẹ̀tì báyìí máa ń ṣe mí by Prince. Tẹ bá kàn sọ̀rọ̀, tẹ bá sọ orúkọ àdìsí àti nọ́mbà, péjì, volume, gbogbo ẹ̀, àmọ́ bá yín gbé síta, àjọ máa kà.
Ẹ page 1 ló wà ńbẹ̀.
Ẹ wà pẹrẹ, ẹ wo èyí tèmi sọ́nsìn, wọ́n ti gbé síta, ẹ wò bẹ́ẹ̀ ńsìn.
Page 1 ló wà ńbẹ̀. Ó ní first page, ó ní Ghana first àdìsí.
So ms yìí tẹ gbé sí yẹn, ok, ẹ fẹ́ bá wọn wá àdìsí wọn àbí? Mi mọ̀ bí wọ́n ti gẹ́ẹ̀tì yìí tẹ̀ ń sọ. Pẹ̀mí ti fún yín lápẹẹrẹ ẹyọ kan.
Bọ̀ olówó Èkó, ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀ ní ìbàyìí? Ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra wa. Mo nígbàgbọ́ pé
No, Mr. Prince, mo mọ̀, ẹ má bínú. Ẹ mo sọ fún pé èmi ni màá bá yín sọ̀rọ̀, ẹ má bínú Prince. Ẹ má bínú, ṣẹ́gbọ́n. Ẹ má bínú. So Prince, ok, ẹ rádìsì tí ms gbé síta yẹn, mi ìbá ní kẹ kà kẹwò nǹkan tí ànábì sọ ń bẹ̀. Prince, ṣe máa ka àdìsí yẹn?
Èwo ni? Àdìsí wo?
Ms ti bá yín gbé kan síta. Gbé Arabic ẹ̀ sí àbí ẹ máa ka Gẹ̀ẹ́sì, èwo lẹ́fẹ́?
Èwo ṣé lè tán kọ sísì sí àbí báwo?
Ẹ eléyìí ṣé kọ́ gbé Arabic ẹ̀ sí àbí English ẹ̀ dà, èwo lẹ́fẹ́?
Ẹ lè yára ń gbé English ẹ̀sìn pọ̀ àwọn àgbẹ̀ tàbá tàrábìkì rà.
Ok. Ok, ó yá.
Báàbù máa ṣe ẹ̀rí bó ṣe kọ́ síbẹ̀ ní Lárúbáwá ni? Ẹ bá wa kà.
Ah, nǹkan tó ṣẹlẹ̀, mi ì tí ì lọ fáwọn lẹ́kí ó.
Ó yẹ ka English.
Mo lè kà á, bọ̀ tútù yẹn kò tí ì.
Alright, ẹ ka English, ẹ ka English.
Ó ní bàbá máa ń kú
Ẹ ka English.
Now, ó ní Allah's messenger, sallallahu, there is happiness for this child who is a bird from the birds of paradise, for it committed no sin, nor has he reached the age when one can commit sin. He said, Aisha, Peradventure it may be otherwise, because God created for paradise those who are fit for it, they were yet in their father's loins, and created for hell those who are to go to hell. He created them for hell while they were yet in their father's loins. Loins àbí kí leléyìí? So
Àwọn bàbá yóò tí ì Jiná dénú, ẹ tí ì jiná dénú dáadáa, ẹ lè tí ì defend Islam.
now mo ń gbọ́ yín.
Ẹ̀hún Prince, ṣé ẹ lè tún nǹkan tẹ kà yẹn sà?
Ah, nǹkan tí mo rí.
Gbogbo ilé ẹjọ́, ẹ jẹ́ ká fún wọn láàyè kí wọ́n lè tú kọ́mọdé pọ́nmọ́ ní àwọn bu àwọn. So ẹ lè tú nǹkan tẹ kà yẹn ṣe.
Okay. Ah, nǹkan tí mo rí dìmú ńbẹ̀ òun ni pé Ànábì ó sọ wípé ní Ọlọ́run ti dá àwọn kan wípé bóyá wọ́n á wọ àlìjánà, àwọn dẹ̀ ti dá àwọn kan tó ṣe pé iná ni wọ́n á kan lọ wọ̀. Kó tó di pé ní like kó tó di pé wọ́n dé bàràdì bàbá wọn. So àbí báwo, ẹ̀wọ̀n kójú tá a fi ń wo nǹkan ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ ń so ok, ojú ò lẹ́yìn wá fi wo nǹkan tẹ kà ń sìn, ẹ kẹ́lẹ̀ ṣàlàyé fún wa.
Ah, ojú tí mo fi wò ó, ó ní pé Ọlọ́run ó ti mọ nǹkan tó ṣe pé á ṣẹlẹ̀ síwájú kó tó ṣe é. Nǹkan tó yóò ṣẹlẹ̀ lọ́wọ́ àti tá ṣẹlẹ̀ àti tá tún padà ṣẹlẹ̀, Ọlọ́run ti ṣe kíni, ó ti nímọ̀ nípa ẹ̀. Àní iná tó dá kò dá lásán. Ok, ẹ jẹ́ n béèrè nǹkan lọ́wọ́ yín, ẹ jẹ́ n béèrè nǹkan lọ́wọ́ yín. Ṣé
Ẹ máa gbọ́, ẹ gbọ́dọ̀ tú bíbá yìí fún wa kó yé gbogbo wa.
ẹ jẹ́ n béèrè nǹkan. Ṣé iná
Náà máa dákẹ́ ń sìn. Ó túmọ̀, ẹ máa gbọ́, ó túmọ̀ sí pé ẹni.